Up.
Ọmọ Yorùbá, kí la fẹ́ o? Yorùbá nation la fẹ́. Ọmọ Yorùbá, kí la fẹ́ o? Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà. Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà. Yorùbá nation la fẹ́. Bẹ́ẹ̀ kì í tọ́ mi sẹ́yìn o. Yorùbá nation la fẹ́. Èyí tẹ́ pa wá jẹ́ òtítọ́. Yorùbá nation la fẹ́. Ìyà yìí máa pọ̀ lápọ̀jù. Yorùbá nation la fẹ́. Ẹ̀yọ́ wa jẹ́ tún pa wá. Yorùbá nation la fẹ́. Ebi ń pa wá, ìyà ń jẹ wá. Yorùbá nation la fẹ́. Haúsá bòròró ti pa wá tán. Yorùbá nation la fẹ́. Ẹ̀jẹ̀ wa ń ṣe wọ́n Nàìjíríà. Yorùbá nation la fẹ́. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Yorùbá nation la fẹ́. Nísìnyí o, Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́. Ẹ pariwo, ẹ gbóhùn sókè. Yorùbá nation la fẹ́. Ẹ jẹ́ kó dààmú, ẹ jẹ́ kó rí gbọ́. Yorùbá nation la fẹ́. Ẹ sọ̀rọ̀ sókè nísìnyí o. Yorùbá nation la fẹ́. Ọmọdé ìlú máa ń pariwo. Yorùbá nation la fẹ́. Àgbààgbà ìlú ti gbóhùn sókè. Yorùbá nation la fẹ́. Obìnrin ìlú dẹ̀ ń faraya. Yorùbá nation la fẹ́. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o. Yorùbá nation la fẹ́. Èyí tí àjẹ́ wa ó ti tó. Yorùbá nation la fẹ́. Òṣì yìí máa pọ̀ lápọ̀jù. Yorùbá nation la fẹ́. Ẹ̀yàn àjẹ́ tún pa wá. Yorùbá nation la fẹ́. Ebi ń pa wá, ìyà ń jẹ wá. Yorùbá nation la fẹ́. Haúsá bòròró ti pa wá tán. Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà. Yorùbá nation la fẹ́. No retreat, no surrender. Yorùbá nation la fẹ́. Ìlànà Ọmọ Oòduà ń pariwo. No more one Nigeria. Yorùbá World Congress ń faraya. Break it on nísìnyí o. Yorùbá World Voice dẹ̀ ń pariwo. Yorùbá nation nísìnyí o. Àgbẹ̀kọ̀yà máa ń faraya. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o. OPC Vigilante. Ẹgbẹ́ Yorùbá lápapọ̀. Gbogbo wọn ti gbóhùn sókè. Yorùbá nation nísìnyí o. Akíntóyè bàbá ń pariwo. Good night to Nigeria. Yèyé Òṣàtọ́lá ń pariwo. Bye bye to Nigeria. Bàbá rọ́pò Ẹ̀kínbógún. Bàbá kọ́kọ́ ti gbóhùn sókè. Bye bye to Nigeria. Dára Top Show ń faraya. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o. AYTTC ń pariwo. Yorùbá nation ní sẹ́yìn o. Ọláyọmí Kókìkí Media. Àwọn kọ́kọ́ ti gbóhùn sókè. Good night to Nigeria. Bàbá Èkìtì ń polongo. Yorùbá nation ní sẹ́yìn o. Máyégún General ń faraya. No more one Nigeria. Ọmọọba Adéjọkẹ́. Màmá kọ́kọ́ ti gbóhùn sókè. Yorùbá nation nísìnyí o. Ààrẹ Faruku ń pariwo. Good night to Nigeria. Olúọmọ Sunday Ìgbòho. Akọgun gbogbo Yorùbá o. Ọwọ́ mi lókè fọ́mọdé mọ̀. Bàbá kọ́kọ́ dẹ̀ ń faraya. A ò ṣerú Fúlàní mọ́ o. Èyí tí àjẹ́ wa ó ti tó. Ó tó gẹ́. Bẹ́yìn dẹ̀ fẹ́, bẹ́yìn dẹ̀ kọ̀ o. A ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Bẹ́yìn dẹ̀ fẹ́, bẹ́yìn dẹ̀ kọ̀ o. A ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Ará ilé kó sọ fara oko. A ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Ará ìlú kó sọ fara ọjà. A ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Ẹ̀yin òṣèlú wa tó ṣèlú. A ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́.
Yorùbá nation ní sẹ́yìn o. Yorùbá nation la fẹ́. Forward ever, backward never. Yorùbá nation la fẹ́. Mo gbà fún ẹ Sunday Igboho. Yorùbá nation la fẹ́. Ojúlówó ọmọ Yorùbá o. Yorùbá nation la fẹ́. Ọwọ́ mi lókè fọwọ́dé ẹ̀ mọ́. Yorùbá nation la fẹ́. Alákìsà máa báṣẹ lọ. Yorùbá nation la fẹ́. Ọmọdé ẹ̀ mọ́ máa ṣe wòrán wọn. Yorùbá nation la fẹ́. Ọlọ́run ọ̀run bẹ̀lẹ̀ yìí rẹ̀. Yorùbá nation la fẹ́. Àwọn alálẹ̀ àgbẹ̀ ọ́nìjà o. Yorùbá nation la fẹ́. Ọmọ Yorùbá aṣojú rẹ̀. Yorùbá nation la fẹ́. Nígbà tó bá dùn tó bá ń dán, ọmọdé yẹn mọ orúkọ rẹ̀ ò ní parun. Nílẹ̀ Yorùbá, nígbà tó bá dùn tó bá ń dán, ọmọdé yẹn mọ orúkọ rẹ̀ ò ní parun. Mo rí títí no surrender, Yorùbá nation la fẹ́.
For that island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. Wọ́n got you are confused. The life is too much. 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 Jagamo. Jagamo. Let's go. For that island are black. Navy blue check. Jagamo. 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 Just see go. Just see go. Igbo. Wọ́n got you are confused. The life is too much. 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 Jagamo. Jagamo. Let's go. For that island are black. Navy blue check. Jagamo. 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 Jagamo.
Ẹ wọ́n fẹ́ mú mic yẹn ní irọ́ lọ́pàá. Wọ́n fẹ́ mú mic wá. I hope our mic is back now. Mo kí gbogbo wa, ẹ lọ fọkàn balẹ̀. Ẹni tó bá ti fẹ́ ní heart attack látànà, ẹni kó fọkàn balẹ̀.
Ẹ ní láti ní heart attack. Gbogbo ẹni tó bá fẹ́ ní heart attack látàná, ẹ ní láti ní heart attack. It is what we have been waiting for. So if you are one of those after tí the only man tí mo sọ pé ó máa fi ohùn sílẹ̀ tí àṣẹ dé ẹ̀gún, ẹni tí inú ọ̀bá ìtí mọ́ sí ìrìn àjò yìí, ẹni kan jókòó sẹ́gbẹ́ kan, àwa ń tì lọ báyìí. Ẹni tó bá sì ń ṣe iyèméjì lórí ìrìn àjò yìí, ẹni kan park sẹ́gbẹ́ kan àti wọnú ọgbà agbami ètò lọ báyìí. Àwọn kan ti lọ create àwọn àkáǹtì kan nísìn pé n tí Kóìkì bá fẹ́ sọ làwọn fẹ́ gbọ́. Ẹ ti gbọ́ látàná, 17th kò change. Ó wá kù síwọ́ lọ́wọ́ tó sọ pé ọmọ Yorùbá nìyẹn, ipa wo ló fẹ́ kó nísìn? Awuyewuye kankan sí mọ́ báyìí. Eléyìí ò ń ṣe pé ọ̀rọ̀ a sì ń dúró dèèyàn kankan mọ́, awuyewuye kankan sí mọ́. Wọ́n ti fi àṣẹ sí pé ká jáde ní 17. Ipa wo ni wọ́n fẹ́ kó? Òun ni kó kọ́kọ́ máa ronú sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nísìnyí kò tí pé 24 hours tí a sọ pé a máa jáde tí a ti ń retí. Àyà wọn ń já. Kí ló ń já yín láyà? Kí ló ń já yín láyà? Òun ní béèrè tí mò ń béèrè. Why are you scared? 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 Is the question. Kí ló ń bà yín lẹ́rù? Ṣé ẹ fẹ́ yẹ ká ṣe rálì ni? Làyà yín ṣe ń já pé èyí tí àgbáyé máa fi gbọ́ pé Yorùbá fẹ́ lọ, òun gangan ló ṣẹ̀ fi bẹ̀rẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tẹ́jọ́ ọmọ Yorùbá, èyí tí àgbáyé fi lè dá sí ọ̀rọ̀ Yorùbá nation, òun gangan ló ṣẹ̀ fi bẹ̀rẹ̀ yìí. And if we miss that opportunity, forget it. Gbogbo àwọn tó ń sọ pé Kóìkì ní 2023 ni à ń kó yín lọ, kò ní da fún gbogbo yín pátápátá ni mo sọ. Látòkèdélẹ̀ ẹ̀ ní soríire. Àwọn olóko yín lọ 2023, ẹ̀yin wèrè. A ní dárúkọ yẹn kankan bọ̀, gbogbo ń tẹ́ ń sọ là ń gbọ́, ẹ fọkàn balẹ̀. Àyà tí yín ń já ní, kí ló ń já yín láyà? Ìgbòho ti sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó tún máa yí mọ́. Ìgbòho ti sọ̀rọ̀, ó ní 17th àríyá bẹ̀rẹ̀ látògùn State. Wọ́n ní ṣèbí wọ́n ní gbogbo state ló ti máa bẹ̀rẹ̀. Ṣé ẹ̀yin ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì àbí DSS ní ẹ̀yin wèrè? Ṣé DSS lẹ́ ń bá ṣiṣẹ́? Ẹ̀yin wèrè. Wọ́n ní ṣèbọn ní gbogbo state ló ti máa bẹ̀rẹ̀. Ṣé DSS lẹ́yìn? Ogun State a máa gbéra lágbára Elédùmarè. Ogun State, ẹ máa múra sílẹ̀. 17th Saturday ó kù sẹ́yìn lọ́wọ́ nísìn. Ẹ náà ń dúró de Ìgbòho kó fi ohùn sílẹ̀. Ó ti fohùn sílẹ̀, ó ti fàṣẹ sí. Àtàtàkì máa pa ẹlòmíì nu yín.
Ká tó dé 17 yẹn. Wọ́n ní wọ́n ń kọ́ àwọn ọmọ warrior, wọ́n fẹ́ lọ kó wọn sínú oko ẹrú. Àwọn wèrè, àwọn èèyàn játijàti. À ń sọ pé yà ń jẹ wá tí àgbáyé máa fi gbọ́, òun ni rally. Tá a bá dákẹ́, a dákẹ́ nítorí pé à ń fi ọ̀wọ̀ gẹ́gẹ́ bí media ethics, kò ń ṣe pé a lè sọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá, mo sọ fún yín pé ní gbogbo wa, Ìgbòho nìkan lóhùn ẹ̀ dún ṣámṣám. In tó bá dẹ̀ ti sọ là ń tẹ̀lé. Ọmọ tó bá tún wá ń sọ pé òun ò lè tẹ̀lé Ìgbòho, òun tán rẹ, òun tán rẹ ni mo sọ fún ẹ, nítorí pé ẹni tí Ọlọ́run Olódùmarè tó gbé àṣẹ lé lọ́wọ́, òun ni Ìgbòho. Òun gangan ni, òun gangan ni Elédùmarè gbéṣẹ́ yẹn lé lọ́wọ́, kò gbé lẹ́wọ́n ìbọ̀dì lọ́wọ́. Talẹ̀ talẹ̀ tani talẹ̀ talẹ̀ ń sọ pé ó gbélé lọ́wọ́ Ìgbòho gangan. Ẹ má bá kí àwọn kan má sọ nǹkan kan, ẹ jẹ́ kí àṣẹ ti fẹ́ jáde bí ṣe fẹ́ sọ. Ká wà focus, ah, focus látijọ́ ìtẹ́lẹ̀ ni a focus. Ìgbòho ti sọ̀rọ̀ pé a máa jáde, ẹni tó bá tẹ́ lọ́rùn kó lọ jábọ́ sínú omi. Ẹ kú dànù, ẹ̀yin wèrè tálẹ̀ yín. Mo tútù bá Ìgbòho sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo ní instinct ẹnìkan ni kó tẹ̀lé, kò gbọ́dọ̀ tẹ̀lé anybody. Anything tẹ́ bá ń sọ, instinct ẹ̀, èmi gan instinct bá sọ fún, kò gbọ́dọ̀ tẹ̀lé. Instinct tẹ́lẹ̀dùmarè bá fún nìkan ni kó tẹ̀lé. Àwọn kan ní wọ̀ wá sọ fáwọn kan tó declare. Tálẹ̀ yín tá máa wá sọ fún? Tálẹ̀ yín tá máa wá sọ fún pé wọ́n ṣẹ̀ fẹ́ declare Yorùbá nation, pé à ń jáde lọ fún super rally? Tálẹ̀ yín tá máa ṣẹ̀ wá sọ fún? Ẹ ń ṣí èrè ni mo sọ, ẹ ti ń ṣí èrè. Tálẹ̀ yín? Mad people all over the place. Ìgbòho ń sọ̀rọ̀, ẹ tún sọ pé ẹ̀kan tún sọ̀rọ̀. Tálẹ̀ tó ń sọ̀rọ̀? Tálẹ̀ àwa náà tá à ń sọ̀rọ̀? Tí Ìgbòho bá ti sọ̀rọ̀, tálẹ̀ yín? Ẹ lọ jókòó sí Benin Republic ńgbà yẹn. Ta ló mọ ìkòló gbogbo wa? Ta ló mọ ìkòló gbogbo wa ni mò ń béèrè. Ta ló mọ ìkòló gbogbo wa? Ta ló mọ ìkòló gbogbo yín? Ó rẹ̀ ti sọ̀rọ̀ pé super rally bẹ̀rẹ̀, àríyá bẹ̀rẹ̀ nìyẹn. Ipa tí wọ́n bá lè kó níbẹ̀, òun ni kó lọ́ọ́ máa kó. Tó bá dẹ̀ mọ́ nípa tó fẹ́ kókó kó jágbajàgba lọ, kẹ́ máa ṣọ́díò, ẹ máa ṣọ́díò wèrè nínú gúrùpù jágbajàgba tẹ kóra yín sí. Àwọn èèyàn wà ní Benin Republic tí wọ́n dúró, tí wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀, táwọn èèyàn lọ ń bá tá à ń rí physically. Ẹ wá rò pé ìrìn àjò yìí máa dúró? Ṣé ẹ mọ̀ pé rally máa wáyé ni? Mo sọ fún yín pé rally ń bọ̀. Wọ́n tún béèrè nísìnyí pé báwo la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo ló fẹ́ gbà? A sọ pé rally ń bọ̀, rally tí àgbáyé máa fi dá sí ọ̀rọ̀ Yorùbá nation gangan, òun ló ṣẹ̀ fi bẹ̀rẹ̀ yìí. Rally tí wọ́n ṣẹ̀ máa fẹ́ gbọ́ pé a ṣẹ̀ fẹ́ jáde o nínú Nàìjíríà, òun la fẹ́ tọ̀ yìí. Ó wá kù sí wọ lọ́wọ́, ó kù sí mi lọ́wọ́. Èmi tí ń play role tèmi, ìwọ náà lọ play role tọ̀dọ̀ tiẹ̀. Because everybody has a role to play. Mo sọ fún yín pé Koiki Media, the only person tí instruction rẹ̀ máa jáde tá a máa tẹ̀lé, òun ni Ìgbòho àtàwọn tó wà ní Benin Republic pẹ̀lú wọn. Àwọn kan ní wọ́n ní wọ́n carry àwọn kan along. Ṣé a ṣẹ̀ ń gbọ́ pé rally ń bọ̀ ni? Wọ́n ti ń sọ rally tá a parí ní Lagos State, a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ báyìí padà. Rally tá a ṣe tán ní last year, a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀. A sọ pé à ń kógun bọ, a sọ pé a fẹ́ pààyàn, ẹ̀tọ́ wa la fẹ́ gbà lọ́wọ́ ìjọba àgbáyé. Ìtọ́ kó papọ̀ Òun la fẹ́ gbà. We are not going to be part of Nigeria, and the journey have just started. One people, one language, one culture. So why are you scared? Kí ló ń bà yín lẹ́rù? Òun ni ká kọ́kọ́ máa bira wa. Ṣé ẹ fẹ́ kí date jáde ni? Ṣé rò pé date máa há ni? Mo sọ fún yín pé date máa jáde. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Kábíyèsí Ọba Ògbóni Àgbáláyé. Mo kí Comrade Olúṣọlá Ọlálérè, alága ọdẹ. Mo kí bàbá wa Abdulaziz Ọmọọba Lókolódò. Mo kí General Trostina. Mo kí bàbá wa Àwòrò Ìgbòho. Mo kí Jẹ́jẹ́ Action. Mo lọ bẹ́ẹ̀, mo kí Fatosin, mo kí bàbá wa Ṣẹ́gun Ìdòwú. Àwọn tí mo dárúkọ yẹn, àwọn ni coordinator for the state approved by Sunday Igboho. Gbogbo àwọn coordinator tó kù, akin pátápátá. All instructions will come from them. So all these questions tó ń dẹ́rù bà yín, àìtí sọ̀n kankan, a kò sọ pé a mú date. A ti ní àbọ̀mọ Yorùbá kankan jà, Fúlàní gangan là ń bá jà. Bọ̀tà bá dákẹ́, tá a bá sọ̀rọ̀, ó nídìí tá a ṣe dákẹ́ ni, a dẹ̀ ṣe dákẹ́. So gbogbo àwọn tó ní Kóìkì ní 2023 lọ́n kó yín lọ mọ́ ní kò ní dá fún gbogbo yín pátápátá. Gbogbo ẹni tó bá release audio bẹ́ẹ̀, kò ní dá fún yín ni mo sọ. Àwọn tó ń kó yín lọ síbì kan, ṣé ọ ti kó yín débi kankan ni? Ibo ló ti kó yín dé? Àwọn tó ń kó yín lọ, ibo ló ti kó yín dé? Ibo lẹ ti dé? Tá a bá dákẹ́, adákẹ́ ni. Èmi ò kí ń ṣọmọ àlè. Rally is one of the most important aspects tó máa ń lò ní gbogbo àgbáyé. Wọ́n ń gbá football gan ní France lánàá, ìjà wà láàrin ọmọ France àti Morocco. Football lásán nìyẹn. Football lásán tó gbá lánàá ní Qatar, ó díjà lẹ̀ ní France. Kẹ́ lè mọ the power of the voice of the people. Ṣé ẹ fẹ́ ká kàn jókòó ká máa sọ̀rọ̀ lórí social media nìkan for the next how many years? Ká wá máa wá ká máa sọ̀rọ̀, kẹ́ máa pè wọlé, ìyẹn nìkan lẹ fẹ́? Àbí ká send the signal sí UN? You can't get a Yoruba nation without the world also looking into reason why. Àná àgbáyé ló máa fún wa ní Yorùbá nation, but we must pass a message to them. A gbọ́dọ̀ pass message sí wọn. So kí ló wá di pé àyà yín já, ẹ wá fẹ́ ní heart attack just under 24 hours? Ọkàn yóò balẹ̀. Àwọn tó wà ní Benin Republic ò ní mo sọ fún pé wọ́n ní any hidden agenda. Agenda wọn clean, because àwọn èèyàn ló ń bá wọn, wọ́n rí wọn bá sọ̀rọ̀, wọ́n rí wọn bá ṣèpàdé. Látìgbà tí Ìgbòho ti jáde, Ọlọ́run ló mọ iye èèyàn tí ó ti láǹfààní àti rí, àti bàbá wa Kítóyè àti bàbá wa Déníran. Because wọ́n fira wọn sílẹ̀. Mo kí gbogbo wa, akúpalẹ̀mọ́. Ẹni tó bá dẹ̀ fi palẹ̀mọ́, ó kù sí lọ́wọ́. Àti sọta fi sọ níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, kò síyàn kankan tó ń díyàn kankan lọ́wọ́ mọ́ nísìn pé ẹ ṣe dúró pé èèyàn kan máa dín in lọ́wọ́. Nobody ò dí anybody lọ́wọ́. Àwa ló kù sí lọ́wọ́ nísìn. Bàbá Akíntóyè is in his 80s and he has played his own part. It is now up to you to stand firm. Ìwọ ló gbọ́dọ̀ dúró tán nísìn. Gbogbo ohun tí a fẹ́ sọ, àti sọ for 3 years, and it is entirely up to every one of us now to do the needful. To do the needful. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let us all come out in our millions. That will shut down the system.
But tá a bá ṣe dúró pé à ń dúró dèèyàn kan, let me say this: nobody is coming to help anybody. Nobody is coming to help anybody. The world is busy. Ọmọ Yorùbá ló máa gba rẹ̀ sílẹ̀. Ọmọ Yorùbá ló máa gba rẹ̀ sílẹ̀ nínú ewu tá a wà nínú ẹ̀. Interchange lágbára Elédùmarè láti aago 10. Interchange ní Ogun State, the 17th day of December 2022. A ti sọ tẹ́lẹ̀ pé super rally ń bọ̀, and the time is now. If we miss this opportunity, that is going to be the end of it. Nobody comes to help anybody láti wá bá yín gba ìlú. Kò síyàn kankan tó ń wá báyàn gba ìlú, èèyàn ló máa gbà fún rẹ̀. We are not going out to attack the security personnel. We are not going out to attack the security personnel. But we will be so stupid and dumb nígbà tí wọ́n bá attack yín tí ẹ̀ bá mọ̀ tẹ́ fẹ́ ṣe. Because our right to self-determination protect us láti wà níta as long as we want. Ẹ̀tọ́ wa ó guarantee pé ká wà níta as long as we want. Ìta tá bá wà, àgbáyé máa gbọ́. And that's why we have been very peaceful for the last 3 years. Kò ń ṣe pé àwọn èèyàn wa ọmọ tí wọ́n lè ṣe, but n tí bàbá wa Akíntóyè sọ ni pé there will be no violence. Everything tí a bá máa ṣe will go in accordance with the international law. But ọmọ àlè ló ṣẹ̀ máa ní kó tún ṣẹ̀ máa ṣàlàyé fóun pé tí o bá dé pé wọ́n attack ẹ, òmò tó fi ṣe ẹ̀túnṣe ń dúró pé ká tó wá sọ yẹn fún yín lórí social media. You will be so stupid of yourself. We are going out in all our own different outfits, drums, banners, music. And that will be the first step tí America máa fi mọ̀ pa serious, tí gbogbo àwọn tí wọ́n jẹ́ ìlú káàkiri àgbáyé máa fi lè rí ẹ̀rí pé lótìtọ́ lódodo àwa náà ready. It is the responsibility of the Nigerian security to be there to make sure that there is nobody from the politicians to attack us. That is the job of the security personnel. Their job is not to move us out of the location. The job of the security personnel kò ń ṣe pé kọ́ ní ẹ kúrò lójú títì, ẹ kúrò níbí báyìí. No, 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 no. Iṣẹ́ tí wọ́n kọ́ nìyẹn. Their job is to be there to safeguard us. And tó bá dẹ̀ sọ pé àwọn ò fi safeguard wa, that means they are going against the international rules of engagement.
Wọ́n ń pe kinní kan ní the rules of engagement. Kódà nínú ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní Ukraine àti Russia, there is still what they call rules of engagement. Kò dẹ̀ síbì kankan tí a ti ní ogun là ń kó bọ̀. We are coming out for a rally, and that rally will hold. We must now be very, very upright with ourselves. This is not the time for people to try and knock anything down. If you're doing so, you are bloody wasting your energy. Whoever you are, níbikíbi tẹ́ bá jókòó sí, because ẹ lè ṣe 1% in tí Ìgbòho tó ti ṣe. So if anybody is trying to castigate, knock off this super rally, and tí anybody bá gbọ́ otherwise, let me say this: kò sí nǹkan. Mo sọ fún yín pé gbogbo tó máa ń sọ pé àwọn oníkankan yẹn is all lies. They have nothing against him àti Bàbá Akíntóyè. Àtàwa àtàmọ̀ ní gbogbo tó ń sọ yẹn. Kò dẹ̀ ń ṣe Yorùbá sí Yorùbá là ń bára wa jà, ẹ̀tọ́ Yorùbá la fẹ́ gbà. But it is so sad that people that cannot even make their way to Benin Republic, ẹni tó ò lè dé Benin Republic, ó ń pariwo pé castigation against Igboho on this super rally already. Ẹni tó ò lè kúrò nínú pálọ̀ tiẹ̀ láti lọ sí Benin Republic pé kóun tẹ̀ lọ yọjú sí Ìgbòho tó ń sọ yẹn, tá a bá tẹ̀ lè rí àwọn leaders wa tó kù, because kò sẹ́ni tó ti rí ìyá wa Modúpẹ́ Onítìrí. Nobody has have opportunity to meet her one on one that I'm aware of, àfi tó bá ṣe sọ fún mi lénìí. In the last 6 months, nobody has had opportunity to meet her on one on one. That would be nice to at least àwọn nǹkan míì wà tá a fi sọ lórí phone, tá a fi sọ lórí Zoom, because gbogbo àwọn platforms yẹn náà, wọ́n lè máa dọ́gbọ́n kó gbé àṣírí wa fún ẹlòmíì. Ìyẹn làwọn èèyàn ṣe ń lọ sí Benin Republic láti lọ sọ̀rọ̀ sí bàbá Akíntóyè létí àti Ìgbòho. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ mèṣọ́nu ẹnu yín. Ẹ ṣe kí ni? Ẹ mèṣọ́nu ẹnu yín. Ìgbòho ń ṣẹni tí ẹ lè máa tarùn sí. Tí kò bá sọ̀rọ̀, èmi á bá sọ̀rọ̀ on his behalf. Tóun bá dákẹ́, àwọn ò ní dákẹ́. Kò mo sọ fún yín pé the only person to sacrifice láàrin gbogbo wa nínú movement yìí, òun ni Sunday Igboho, doctor. Ó dẹ̀ ti wá sọ̀rọ̀ nísìnyí fún gbogbo ọmọ Yorùbá, ó wá kù sáwa lọ́wọ́. He cannot do more than what he has already said. Ẹ lọ máa bi BBC bí Ìgbòho ń bọ̀, kẹ lọ máa bi CNN. Stupid questions. Ṣé Ìgbòho ń bọ̀? Ẹ bá lọ bí Channels Television àbí Arise TV bí Ìgbòho nìyà ń jẹ ni àbáwá nìyà ń jẹ. Ṣé Ìgbòho làwọn ọmọ ẹ̀yà ń jẹ àbí àwa? Ìgbòho has given us the go ahead, and the go ahead is the 17th day. Ẹ báwo ló ṣe fẹ́ lọ? Ẹ àwọn tó ń gbẹ́ pọ́nà máa ṣe lọ́yọ̀ọ́. Ogun State is where it will start. And all other states will kickstart. Ah, ṣèbọn ní gbogbo state ló ti máa ṣẹlẹ̀. Ẹ kí ló wà fishy níbẹ̀? Ṣé gbogbo nǹkan lamẹ́ríkà ń sọ fún yín, ẹ̀yin ọ̀dẹ̀? Ṣé gbogbo ohun tó ń lọ nínú Amẹ́ríkà tó fi ń ṣe operation òun ló ń sọ fún yín tẹ̀ ń rí? Ṣé gbogbo ohun tó ń lọ nínú UK ní operation ló ń sọ fún everybody? Stupid people all over the place. Follow the instruction la sọ fún yín. Just follow the instruction. Instruction is what we follow. Nígbà tó ní kí gbogbo wa jókòó sínú ilé nínú COVID, ṣé àwọn ọmọ àlè yín ò jókòó sínú ilé? Ẹ̀yin ò ṣe jáde kẹ́ sọ pé ẹ fẹ́ travel? Ẹ̀yin ò ṣe jáde kẹ́ máa káàkiri? Àwọn èèyàn láǹfààní Láti rí àwọn leaders wa méjì àti láǹfààní láti rí ìyá wa Modúpẹ́ Onítìrí, and we hope we will be able to see her in person so that we can appreciate the work that she's doing. But àwọn nǹkan míì wà tí a fẹ́ sọ fún wọn directly, not over the phone anymore, and we hope that opportunity will still be given for rules of this engagement tá à ń bá lọ yìí. But àwọn tó ń gbéra, tó ń lọ in and out, risk ló ń take. Àwọn tó dẹ̀ lọ ń bá, ó ní nǹkan tó ń ṣe tó fi ń gbà wọ́n lálejò. A sọ pé a ní leaders mẹ́ta, àbí bẹ́ẹ̀ kọ́? Tabatẹ̀ tún mú bàbá wa Ìbà Gani Adams, ó di mẹ́rin. Ó ṣe kò ṣe, àwọn èèyàn ló ń bá wọn tó ń rí wọn. So why is it difficult for us not to at least meet with one of our leaders as well, Mrs. Modupe Onitiri? Why is it difficult? Níbikíbi tó bá wà ní gbogbo àgbáyé, we can meet her so that people can talk to her, people can engage her, just as we are doing with all the other leaders, and appreciate and say thank you. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa níbikíbi tí a bá ti jáde tí a ti ń gbọ́ wa. Mo mọ̀ pé mi lẹ́ ń dúró dè kí wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ lè tán lẹ́nu tèmi láyé ni mo sọ. I called Igboho this morning and I told him, your instinct is only thing you listen to from now. Don't let anybody stress or bother you with anything. In tí ẹ̀mí Ọlọ́run bá ti ní pé kẹ́ ẹ ṣe, òun ni kẹ́ ẹ ṣe nígbà tó kù báyìí nísìn. So I keep telling you, stop wasting your energy and calling them. A ti sọ fáwọn èèyàn wa pé kó máa bọ̀ nílé tẹ́lẹ̀. A ti sọ fún yín pé kẹ́ máa bọ̀ nílé látijọ́ wo la ti ń pariwo. Everybody knows that this month is gonna be the rally. Wọ́n kàn fún wa lọ́jọ́ ni, and they've given us enough time. So ẹni tó bá sì wà lókè ọya, ẹra ẹra ẹ send owó mọ́tò sí wọn kó máa padà bọ̀ nílé so that they can't get stuck wherever they are. Kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. We've been announcing that this rally is coming. Rally ń bọ̀, rally ń bọ̀. Ojoojúmọ́ làwọn ń pariwo ẹ̀ lórí platform wa. Everybody dẹ̀ wà aware. It's because we don't want anybody to get stuck. Once again, a very good evening and welcome. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. If you're still outside Southwest, make your way back, because whatever is going to start, nothing can stop it anymore. But ó kù sẹ́yìn tẹ́ wà nílé lọ́wọ́. Ó kù sí yín lọ́wọ́. Kò sí lọ́wọ́ Ìgbòho lọ, kò sí lọ́wọ́ ìyá Onítìrí mọ́, kò sí lọ́wọ́ bàbá Akíntóyè. Ó kù sí ẹ̀yin lọ́wọ́. Àwọn ọmọ Yorùbá. Has nothing to do with our leaders anymore now. It is about us now. Ó kù sí àwa lọ́wọ́. Mo dẹ̀ lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ẹgbẹ́ pátá tó wà nírìn àjò yìí látòkè délẹ̀, láì yọ ẹnì kankan sílẹ̀, even those that are still part of the APC and PDP followers. Ọ̀rọ̀ yé wọn ni lọ́ ṣe ń rò pé ọ̀nà yẹn ló máa lọ, ló máa tẹ́ wa lọ́rùn. The only option that we have is to exit Nigeria. That's all. And a rally is part, and it plays a big part. Rally ní ipa tó máa kó, but tí ẹ bá ti fi ìbẹ̀rù sí and nothing happen on the Saturday, then you will blame yourself for that. You will not blame none of the leaders, and you will not hold anybody responsible, because if people are listening to two different fraction of information, You think that will solve this problem? Problem tó wà nílẹ̀ nísìnyí ni pé kí àwa fúnra wa jáde síta, ká prove both all the leaders wrong as well. Let's prove them wrong. Let's prove them wrong by coming out from Saturday and listen to instruction. But ẹ bá ń gbọ́ pé ẹ àwọn politician máa wá dabẹ̀rú, àwọn politician máa ṣe kinní kan, àwọn politician máa ṣe kinní kan, I don't believe that any ọmọ Yorùbá kankan á wá dàbí kankan rú. It is only the Fulanis that might do such. Ọmọ àlè Yorùbá kan gbọ́dọ̀ jáde ní nǹkan tó ń tà ń pariwo pé òun ló máa tẹ́ wa lọ́rùn, kó wá náà fi wá da nǹkan rú. Kí lẹ ṣe fẹ́ wá dàrú fún? I attack ọmọ Yorùbá kankan. We are not going out to attack each other. A bára wa jà, but a kàn sọ fún àwọn tí wọ́n ń try láti sọ pé ọ̀rọ̀ super rally yìí òun kọ́ ló tún kàn mọ́ nísìn. Kí lẹ mean by that? What is your understanding by that? Kí lẹ mean tẹ bá sọ pé super rally yìí kò make any sense, ẹ kò ṣe kinní kan, tẹ wá bẹ̀rẹ̀ sí í ṣe ringtone káàkiri? Ẹ̀yin tẹ wà nílé, if you fail to accept that the super rally is one of the big parts that will be played, then you have missed that opportunity. There's rules of engagement. Let me say this. Rules of engagement what? And what is the rules of engagement? The Nigerian knows the rules of engagement. And we will continue to remind them. Dead or alive, Buhari was in America and I saw him watching football with Joe Biden, and they were also at least in a roundtable discussion. So whatever tó bá ṣẹlẹ̀ ní Southwest láti Saturday, America will be aware, and likewise the international community. But it is entirely up to every one of us now to understand that nobody is coming to rescue us. And there is no one template láti fi gbàlú. Kò sí template kan. Olúkálukú kan máa put out different templates síta ni. A ní template kankan ta lè sọ pé wà confirm. So don't let anybody tell us otherwise pé template kan wà. We are all trying different templates, and one of those templates as well is that part of what we are doing now that will lead to the super rally on Saturday. Nobody, I repeat, cares about us. It is entirely up to us to care about ourselves. Ṣé Ìgbòho ń bọ̀? Ìyẹn kọ́ ni question. We has given us a date. We need to now mobilize ourselves as quickly as possible in our millions and come out. How kí la máa jẹ? It is entirely up to every one of us to be able to do that, to support anything you can do. So if you are still thinking that pé ẹ wọ́n ti sọ fún ìyá Onítìrí, it's got nothing to do with that. She has said it so many times that the super rally will be announced, and the person that will announce it is CSI. And CSI has announced it. It is entirely up to you now to accept it. If you don't want to accept it, it's not going to do anything sí Ìyá Onítìrí, and it's not going to do anything sí Baba Akintoye, and it's not going to do anything to any one of them. But it's going to have a lot on us, because in tẹ́ ẹ máa ṣe ni pé ẹ̀ tún máa jáde, àtún máa gbọ́ Yorùbá Nation now lórí social media, and that is going to be the continuity forever. So don't let anybody tell you that wọ́n kó yín lọ sí 2023. Èyí tí wọ́n ń kó bọ̀ náà, tí wọ́n ti ń ṣe bọ̀, ṣé ẹ tí jáde kúrò nínú 2022 tó máa fún yín ní achievement yẹn ní 2022 ni? For those of you that are trying to divide the whole movement, tẹ́ ń sọ pé ẹ section kan lẹ́yìn fẹ́ tẹ̀lé, ṣé section tẹ́ fẹ́ tẹ̀lé yẹn fúnra rẹ̀, ṣé ó ti fún yín ní the final result tẹ́ ń fẹ́? Let's be honest with ourselves. It's still a process.
Gbogbo tá a ṣe ń ṣe process ni. So káwọn máa ń fún yín ní impression pé wọ́n ń push yín lọ sí 2023. Ok, ṣé declaration yẹn náà nísìn, ṣé ó ti fún wa ní final result tá à ń fẹ́ ni? Kò fún wa ní final result. Ṣé reclaiming tẹ̀ sọ yẹn náà, ṣé ó ti fún yín ní final result? The super rally is gonna give us part of that. So don't let us fool ourselves. I am not stupid. Tẹ́yìn bá wà stupid, èmi ò stupid. I have lived here with the white people for more than 20 years. Gbogbo nǹkan ló ní process. Kẹwàá máa sọ pé ẹ ti declare, a ti declare Yorùbá nation, a fẹ́ reclaim. Ṣé a máa gba gbogbo Yorùbá nation yẹn nínú 2022 yìí ni? Ṣé nínú days tó kù yìí náà la fẹ́ fi gba Yorùbá nation? Tẹ máa take over government property, tẹ máa take over custom. Let's be honest with ourselves. Èmi ò stupid. Tẹ́yìn bá stupid, èmi ò stupid. Òyìnbó lèmi bá gbé. Mo ò dẹ̀ gbé ní Arab country, mo ò dẹ̀ gbé ní European country tó sọ English. English country ni mo gbé for the last 24 years. Process ni. Àwọn tó declare gan sẹ̀, wọ́n mọ̀ pé process ni. Kò ń ṣe pé níta máa kọ̀ lọ ṣèbí yẹn làwọn ṣe sọ pé police station Nàìjíríà ṣì ń ṣiṣẹ́, custom ṣì ń ṣiṣẹ́. Ẹni tó bá travel láàárọ̀ yìí nísìnyí, tó bá dé Nàìjíríà, passport Nàìjíríà ló máa nà sí wọn ní airport. So process ni. So kò sẹ́ni tó wà against ìyá Onítìrí, but the impression tẹ́ wọ́n máa sọ fún wa nísìnyí pé, oh, ẹ fẹ́ accept the super rally. The super rally is the big bulk of this movement, and we have said so for very, very long time, not even before Ìyá Onítìrí came on board. Ṣèbí last year tá a fẹ́ lọ ṣe Lagos State, ṣé Ìgbòho sọ pé òun ní lọ sí Lagos State ní last year ni, kó tó di pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ lọ pa sínú ilé tọ́ọ̀rí pa? So let us be very, very patient. Kẹwàá máa sọ pé àwọn bàbá Akíntóyè ló fẹ́ kọ́ ẹ̀yìn wọ 2023. Ṣé ìyá Onítìrí fún ara wọn gan, ṣé àwọn tí kó wa jáde kúrò nínú 2022 tá fi sọ pé àgbàlú tá bá gba declaration? Ṣé declaration yẹn fún wa ní access pé tí bá fẹ́ travel lọ Nàìjíríà nísìn, ṣé passport Nàìjíríà kan ní máa lò fáwọn tá à ní passport ìlú mi? Gbogbo nǹkan ló ní process. So super rally gan fúnra rẹ̀, ó ní process. So tá bá dákẹ́, are stupid. Gbogbo nǹkan ló ní process. So tá bá ń to process yẹn, kò matter, wọ́n lè máa to process yẹn lọ, but as long as the pyramid join lókè, tí pyramid yẹn ò bá ti join, we are not going anywhere. And that means ó wá kù sáwa àwa aráàlú la máa sọ fún gbogbo àwọn leaders yẹn pé kó ṣe kí ni, kì í má lo that word jáde gẹ́gẹ́ bí ọmọlúàbí. So ìjáde tá a bá jáde nísìn ló máa fi jẹ́ káwọn gan reset brain wọn pé àgbà mọ́. Bọ̀kẹ́ wá ṣe máa fún wa ní this impression pé the movement is not divided. À ń sọ̀rọ̀ pé rally tó ṣe kókó, tó wà important, ẹ̀ ń jáde, ẹ̀ ń ṣe audio sọnù, ẹ̀ ń ṣe fídíò ìsọnù káàkiri pé wọ́n fẹ́ kó àwọn warrior kan. Àwọn ẹ̀yin mọ àwọn warrior tẹ́lẹ̀ rí ni? Ẹ̀yin mọ gbogbo àwọn warrior tó ń sọ yín ni? Ta lẹ́yìn tẹ́ jókòó sínú yàrá yín? Warrior wo lẹ bọ̀ tẹ́lẹ̀? Ìgbòho nìkan ni warrior. Àwa Ìgbòho 1 million lẹ̀ tẹ̀lé lẹ́yìn. Ta ni warrior náà tó lè jáde? Ẹni kí warrior náà jáde kó lọ sẹ́kọ̀ọ́ nísìn tí wọ́n bá ní gbé, tó bá ní gbé. I was stupid now. Nílùú òyìnbó tẹ̀mí gbé fún 24 years. Ṣèbí kó bá dá alákọ̀ọ́ṣe rárá sọ pé òkè, ẹ jẹ́ ká sì máa ṣe sùúrù sùúrù. Àwa à ń sọ̀rọ̀ super rally nísìn, ẹ̀ ń ṣe audio sọnù jáde, ẹ̀ ń ṣe fídíò sọnù jáde, ẹ̀ ń sọ pé àwọn warrior. Ta làwọn warrior yìí náà tí kò bá sí Ìgbòho lẹ́yìn wọn? Ta ni warrior náà? Ẹ sọ ẹgbẹ́ àwọn warrior náà jáde. Ta làwọn warrior náà? Wọ́n fẹ́ pa bàbá yẹn sínú ilé, Lady K ń pariwo kí gbogbo yín máa bọ̀, kẹ́ máa bọ̀, ká máa bọ̀. Èèyàn mélòó ló dọ́dọ̀ Ìgbòho? Gbogbo àwọn warrior mélòó ló dọ́dọ̀ Ìgbòho? Èyí tó dọ́dọ̀ Ìgbòho náà kọ́ láàrin fídíò ẹ̀rí sìn tó ti lọ ṣe poster tó lọ́ọ́ fẹ́ ṣe politician bí ìjẹ́ olówó àbí kílẹ̀ ń pè. Tèmi tún jáde sí níjọ́ yẹn tó ń sọ̀rọ̀ bí ọmọlúàbí. Àbí gbogbo yóò rí fídíò mi àti bíjọ ọmọ olówó ni? Àbẹ́ẹ̀rí gbogbo àwọn èèyàn tó wà lẹ́yìn ẹ̀, níbo ni gbogbo wọn wà lẹ́ni nísìn? Tá bá dákẹ́ torí pé a kàn wà very, very sentimental ni around the issues. À ń sọ̀rọ̀ pé rally wa, ó wà very, very important, ó wà concrete.
So let me say this to those of you at home. If you miss this opportunity, that is going to be the end. It's not the end for the life, but it will have big impact on every one of us. Rally ní gbogbo àgbáyé, ó wà very very important. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń ṣe ìpalẹ̀mọ́ lọ́tún lọ́sì, nítorí pé kò kí ń ṣe èní. Last year, mo sọ fún yín nínú world media lánàá, tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ gbọ́ lẹ́ni, even up to July 3rd ẹjọ́ yẹn gangan, Chief Sunday Igboho sì sọ fún wa pé ká sì máa lọ sí Èkó. Àwọn la ní no, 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 kò necessary. That was last year July. Even in the midst of pé wọ́n attack ilé ẹ̀ ní July 1st, ó sì ní pé ká sì nìṣó, pé ká máa lọ sí Èkó. Àwa la sọ pé kò need. So kí lè àṣẹ wa ń sọ? Ṣé àwa wí ẹ̀ pé rally ò ti complete ni? Ṣé momentum rally tá à ń gbé lọ ní last year yẹn, ẹ fi pé tá a bá gbé momentum yẹn dẹ́kọ̀ọ́, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Tá a dẹ̀ kúrò lẹ́kọ̀ọ́, tá a jókòó sẹ́kọ̀ọ́ pa, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? So ó ṣe wá jẹ́ nísìnyí, less than one year after that, ẹ ṣẹ̀ wá ń sọ nísìnyí pé rally yẹn ò wà important mọ́ o, rally yẹn ò ṣe kókó mọ́ o. Who is fooling who? Gbogbo àwọn tó dẹ̀ jáde, ìmìíràn mélòó la fẹ́? Ṣé gbogbo àwọn tó jáde lẹ́kìtì la fún lóúnjẹ ni? Even though pa mọ̀ pé it is not a whole day ìnà pé a sùn sí Èkìtì mọ́jú àbí Oǹdó, gbogbo tí wọ́n ti gbé rally lọ, but at least it will give us a very good conversation. And no international bodies is going to fight on your behalf because Nigeria is a sovereign nation. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́ yẹn, sovereign nation ìyẹn lamẹ́ríkà ló sì ń jókòó pẹ̀lú Buhari ní Amẹ́ríkà. Àbẹ́ mọ̀ pé Buhari wà lamẹ́ríkà? So Amẹ́ríkà ló fi wá gbèjà wa táwa fúnra wa gan ọ̀bá jáde? Amẹ́ríkà ò lè wá gbèjà yìí because America is not coming anywhere to defend anything, àfi tí wọ́n bá rí i pé lóòtítọ́ lódodo àá à ń béèrè fún nǹkan kan, nǹkan yẹn kẹ̀rẹ́ ẹ̀tọ́ wa ni, which is our right. Kò sẹ́ni tó ń dispute pẹ́tọ́ wa kọ́, which is the good thing. But n tí àwọn èèyàn agree sí ni pé ọ̀nà tí a ní a fẹ́ fi gbà á, pé báwo la ṣe fẹ́ gbà á, kò dẹ̀ ń ṣàwọn lánàá fẹ́ jà àjà àná, à ń béèrè ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ wa là ń béèrè. Ẹni tó bá dẹ̀ ń béèrè ẹ̀tọ́ ẹ̀, ó ti di dandan pé kó fi ẹ̀nu ẹ̀wọ̀n nú ẹ̀ kó fi hàn. Òun la ṣe ń ṣe program, la ṣe ń ṣe analysis, tá à ń sọ̀rọ̀, táwọn kan tún sọ, táwọn bá sọ A, wàá yọ A kúrò ńbẹ̀, wàá fi Z sí lábẹ́. Ẹ̀tọ́ wa là ń béèrè. Ẹ̀tọ́ wa là ń béèrè. Let me say this clearly once again. Nigeria as it is right now, because we are still in Nigeria. A ṣì wà nínú Nigeria. If you don't know, we are still in Nigeria because the Nigerian government is still operating. Last week, the vice president was in Taiwan. A ṣì wà nínú Nigeria. So gbogbo pé a sí nínú Nigeria yẹn, ẹ tutù ẹ̀ dànù. We are still in Nigeria. Pé a sí nínú Nigeria yẹn, irọ́ là ń pa fúnra wa. We are still in Nigeria. Because tá a bá sí nínú Nàìjíríà ni, bí Buhari ṣe lọ sí Amẹ́ríkà yẹn nísìn, wàá máa sọ nǹkan míì fún. A ṣì wà nínú Nàìjíríà. And that is why the American government still welcomes the Nigerian government. That is why the British ambassador is still moving around. Àbẹ́ mọ̀ pé Catriona Laing ó sì move around bígbà tó yẹ pé ó tí o òun gangan ni president wa. But tí Catriona Laing bá ti gbọ́ pé ní Ogun State o, níjọ́ Saturday o, 1 million people wà lójú títì, á máa bẹ̀rẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Wàá dẹ̀ máa sọ fún pé ó dà ń pa àwọn kan náà wọ́n fẹ́ self determination, and lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa send memo wá sí UK pé ó dà pé àwọn lẹ́tà tí ẹ náà ń gbà yẹn, ó ti ń ṣẹlẹ̀ ní Ogun State o, kí la máa ṣe o? They will start preparing for contingency plan, whether to remain in Nigeria or to exit. Bó ṣe máa rí nìyẹn.
Kò ń ṣe pé à ń gbé ìjà lọ síta náà. Kò síbi kankan tá a ti sọ pé a fẹ́ jà. Ìyá Onítìrí ò sọ pé a fẹ́ jà, bàbá Akíntóyè ò sọ pé a fẹ́ jà, ẹ bàbá wa Ìgbòho ò sọ pé a fẹ́ jà. Èmi sọ pé a máa jà because mo believe pé a máa jà ni. Èmi lèmi sọ yẹn, èmi lèmi sọ yẹn. Bọ́ọ̀rẹ́ ni pé ká má sọ yẹn mọ́, pé a máa defend ara wa ni. So kíyàn kan máa sọ fún yín pé a sí nínú, a wà nínú Nàìjíríà, confam nìyẹn, because Buhari wà ní Amẹ́ríkà as we speak right now. Kò dẹ̀ ní padà sílé because meeting yẹn sì wà up to today. A sì wà nínú Nàìjíríà and Nigeria is a sovereign nation. Kò sílùú kankan tó máa wá kó nǹkan ogun fún wa nísìnyí pé ẹ lọ máa bá ìjọba jà, tí àwọn náà dẹ̀ máa kó sójà wọn wá. But ìlú lè kó sójà wọn dé tó bá rí pé Nàìjíríà ń pa wá. That's ìlú tí a bá ti bá sọ̀rọ̀ tó nífẹ̀ẹ́ wa ni mò ń sọ o. Kò ń ṣe ìlú tí kò nífẹ̀ẹ́ wa, because èmi rò pé Britain máa kó àwọn èèyàn wá láti wá support wa. So ẹ jẹ́ ká gbé tí ọ̀rọ̀ ká máa sọ pé lórí social media pé àsí nínú Nàìjíríà mọ́. Kí la mí pé àsí nínú Nàìjíríà mọ́ lórí social media? We are still in Nigeria because Nigeria itself is a sovereign nation. So gbogbo process tí à ń sọ yìí, tẹ́yìn sọ pé ẹ àwọn kan fẹ́ kó wa lọ sí 2023, ṣé àwọn tí wọ́n ń ṣe process 2022, ṣé wọ́n ti kó wa jáde tán ni? Ṣèbáwọn náà 2022 yẹn máa link wọ 2023 ni. Àwọn ọ̀ṣẹ́ máa sọ nísìnyí pé wọ́n kó àwa náà lọ sí 2023. So why are we using that phrase pé wọ́n kó yín lọ sí 2023? Ìgbà wo là ní dé 2023? Because ìyẹn lẹ máa mú, ìyẹn lẹ máa mú. Kóìkì sọ pé ẹ 2023, 2020, ṣé process tí declaration stroke reclaiming, ṣé ó máa kó wa jáde finally tí a máa reclaim gbogbo ìlú yẹn tó máa wà lọ́wọ́ wa nínú ọdún yìí ni mò ń sọ o. Let's be honest with ourselves now. Ṣé ó máa kó wa jáde ní inú ọdún yìí tí a máa rí ẹ̀rí ẹ̀, àbí process yẹn ó máa wọnú 2023? Because ọ̀nà ọdún yìí tá a sọ nísìn, we are just about 15 days left. So okay, àti declare, agree ní 2022 November 21 or 20, as everybody has agreed. But ṣé process yẹn ṣá máa parí ẹ̀ tí a máa gba gbogbo nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa nínú Nàìjíríà nínú ọdún yìí, àbí ó sì máa lọ sínú 2023 náà díẹ̀? So tá a bá wá sọ pé gradual system ni a ṣe, wọ́n sọ pé àwa bàbá Akíntóyè wọ́n kọ́ yín lọ sí 2023. So why are we using that same phrase? So ibi tẹ́mi ń try láti mú láàrin ẹ̀ nìyẹn, because if we keep using that phrase pé ẹ wọ́n kó yín lọ sí 2023, ṣé process ti ìyí tá à ń bá lọ nísìn náà tí a fi declare, ṣé ó máa finish nínú ọdún yìí ni, àbí process yẹn, which is a gradual process? Because a sì máa jókòó round table láàrin gbogbo wa. Tẹ́ ẹ̀ bá mọ̀, within Nigerian government and international community, round table ṣì máa wà. Kí ni mo mean by that? Tó bá di gbàsgbòs gan, tó dẹ̀ di gbàsgbòs pẹ̀lú declaration kò declaration, wọ́n sì máa pè wá sórí ìjókòó pé òkè, nítorí àwọn ò fẹ́ ogun, àwọn ò fẹ́ humanitarian crisis, ó yá, kí ni Nàìjíríà ní lọ́dọ̀ tiyín? Ó yá, they will start àmàmáyọ́ síra wọn. Bó ṣe máa work nìyẹn. Kò ń ṣe pé process pé ẹ a fẹ́ dúró sínú Nàìjíríà, because tá a bá ti sọ̀rọ̀, ẹ kì í gbọ́ ọ̀rọ̀ lágbọ́yé. I know there will be a process. Up to today tí UK ti kúrò ní EU, there's still a process. Àwọn nǹkan kan wà tó ti entangle for 35 years tí wọ́n ti wà nínú ẹ̀. So kó tó bẹ̀rẹ̀ sí yọ process yẹn, ó máa take a while. But ẹ má máa lo language pé àwọn bàbá Akíntóyè kó yín lọ sí 2023. Kí lẹ mean by that? Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ tẹ́ ń gbọ́ wa. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo kí gbogbo. So kò sẹ́ni tó ń sọ pé kò ní sí process. Even if Baba Akintoye bá náà wọ́n disagree pẹ̀lú kí ló ń pè the declaration, but the process of their declaration is not going to be achieved fully in 2022. So let's remember that. So that means pé wọ́n sì ń gbé wa lọ sí 2023 náà nìyẹn. So why then do we not just embrace this whole of super rally together, and then that way it will then activate and work with every other thing tolúkálukú wọn bá ń ṣe, if that's what they want to do? Tó bá yẹ kó olúkálukú fẹ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. I don't know how that is going to work.
Èmi ò mọ bí yẹn ṣe fẹ́ work. So this word pé 2023 tẹ máa ń sọ yẹn pé wọ́n kó yín lọ sí 2023, ìgbà wo ni èyí tá wà nínú ẹ̀ náà tẹ́ ní tó ní wọ 2023? Because you cannot finish the process of Nigeria this year. Kò possible. Àfẹn tó bá ń parọ́ fún wa pé ẹ máa finish the process pé a fẹ́ kúrò nínú. Kódà bẹ́ẹ̀ wọn bàbá Akíntóyè náà bá declare léèní nísìn, tó bá declare léèní, wọ́n ò lè parí process yẹn. Process yẹn sì máa lọ sínú 2023 ni. Bó ṣe máa rí nìyẹn. So kíyàn kan máa wá sọ fún wa pé ẹ àti gba Yorùbá nation and Buhari dẹ̀ sí lọ sí Amẹ́ríkà tí Joe Biden welcome ẹ̀. Tẹ́mi bá fẹ́ lọlé nísìn, mo láti lo Nigerian passport. Tabatẹ̀ náà fẹ́ ṣe passport wa, kò tí ready. So gradual process ní gbogbo kínní. So sometimes bí ẹ rò pé I don't know, bí ẹ̀mí dẹ̀ ni mo dẹ̀ ń ronú bẹ́ẹ̀ ni, bí àwa tajọ́ ń gbo táwọn sọ pé Yorùbá Nation movement, bí ẹ gbogbo ọ̀rọ̀ ronú bẹ́ẹ̀ yẹn, bí ẹ̀mí lèmi kàn ń rò bẹ́ẹ̀. Okay, I disagree with any of our leaders, but pé kọ́ wá máa sọ pé àwọn kan kó yín lọ sí 2023, ṣé the second person yẹn náà, ṣé 2022 ìlà máa parí gbogbo iṣẹ́ yẹn ṣá? Ìbéèrè ni mò ń béèrè, because èmi ò mọ̀. Nobody disagree. Yes, àwọn bàbá lè disagree. My views might not be out in the public domain, but I'm just asking a general question now. Ṣé gbogbo ẹ máa ṣe a máa parí gbogbo process declaration wa yẹn náà, so that tẹ́ bá fẹ́ lọ́lé nísìn, because mo fẹ́ lọ ṣe Christmas, mo dẹ̀ fẹ́ ra ticket, airline dẹ̀ máa béèrè passport document mi tí mo bá ní British passport. Mo ń béèrè ni o, because a ti declare Yorùbá nation, fine, a ti gbàlúwa, I'm happy. Ṣèbí nǹkan tí mo ti fẹ́ sọ pé mo fẹ́ náà nìyẹn. Àbẹ̀rẹ̀ pé mo ní nǹkan mi tí mo fẹ́ ni? Ṣe rò pé mo fẹ́ máa pariwo Yorùbá nation nìkan ni? Èmi náà ní nǹkan tí mo fẹ́ ṣe. Mo ní family náà tí mo láti tọ́jú. Ṣe mo máa sọ̀rọ̀ social media, máa tọrọ owó ni? Èmi náà fẹ́ move around, mo fẹ́ free. Àbẹ́ mọ̀ pé n tá a ṣe nísìn a ti wà restricted. Ṣe rò pé mi wà lára àwọn media tá a máa jókòó kọ́ máa pariwo Yorùbá nation títí títí ni? Mo fẹ́ ká declare definitely, mo fẹ́ ká ṣe super rally. So ẹni tó wá sọ pé inú òun ò dùn sí super rally torí pé àwa kan support declaration, then the question à ń béèrè nísìn ni pé ṣé declaration yẹn náà nísìn, ṣé gbogbo agenda a máa gba Yorùbá nation yẹn, ṣé inú ọdún yìí ló máa parí ni, àbí a sì máa wọnú 2023 láàrin méjì ẹ̀? Ọlọ́pọlọ ni àwa tá à ń bá sọ táwa sọ̀rọ̀ yìí, tá a bá dákẹ́ níbi tẹ́mi gbé pẹ̀lú àwọn òyìnbó for 20 years. Britain tó kúrò nínú EU, bí ṣe bá ń sọ̀rọ̀, wọ́n sì ní àwọn tó jẹ́ pé wọ́n ń jókòó sínú tea coffee tó máa mu tea ẹ̀hẹ́n. Àwọn farmers yìí, a máa ń fún wọn ní 20 billion EU. Àbẹ́ mọ̀ pé EU ń sanwó fáwọn farmers ní UK ní bíbá, ó lè tán fún wọn. Ok, àní lè sanwó yẹn fún yín mọ́, ẹ mọ̀ pé àsí lára EU mọ́, but officially wọ́n ti change pé àsí lára EU mọ́. Wọ́n vote fún referendum. Mo tẹ̀ tún ráwọn kan tó tún sọ pé referendum, a máa ṣe referendum. Àwọn another group kan tún sọ pé a máa ṣe referendum. Ẹ lè ṣe referendum tó bá sí wàhálà, tó bá sí solution, tó bá sí crisis ní Nàìjíríà. UN ò lè wá fún yín ní referendum. Ṣé ẹgbẹ́ referendum sẹ́gbẹ́ kan? Mo tún ráwọn kan tún ṣe flyer ẹ referendum làwọn ẹ má jẹ́ kí àwọn yẹn tẹ̀ tún knock bàbá Akíntóyè àti ìyá Onítìrí, àwọn yẹn tún knock àwọn méjèèjì pé àwọn leaders yẹn ń parọ́ fún yín ni o. Inú group kan ló ti ń discuss yẹn o, pé àwọn leaders méjèèjì ṣẹ́rí bẹ́yìn ṣe ń sọ pé bàbá Akíntóyè àti ìyá Onítìrí, àwọn kan tún knock àwọn méjèèjì pé referendum ní ká lọ ṣe. Ẹmọ tó ń pè ní referendum ni. Ṣé Buhari ló máa fún yín ní referendum? Ṣé Nigerian government ló máa fún wa ní referendum? Tó o bá sí crisis, UN ò ní wá fún yín ní referendum. Crisis yẹn dẹ̀ gbọ́dọ̀ gbóná gan. Àwọn ò gbàdúrà crisis, but a máa jáde, a máa jáde ní dáadáa. So ẹ jẹ́ ká fi làákàyè. So pé a ní template kan tá a fẹ́ fi jáde. Template wo lẹ fẹ́ lò? Referendum. Ṣé gbogbo ibi tó ti ń ṣe referendum, ṣé ẹ̀yin ò mọ̀ pé gbàásgbòs ti ṣẹlẹ̀ níbẹ̀ ni? Gbàásgbòs gidi. Mo sọ fún yín pé East Timor ní 1975, nígbà tí wọ́n declare, Indonesia government supported by the American government, America tí Buhari lọ nísìn, ta ló sọ fún yín pé láàrin méjì ẹ̀ nínú kọ̀rọ̀ wọn, nínú memo tí a lè rí nísìn tó máa wà declassify later, but ó wà classify nísìn, pé Nigerian government ò ní ní pé kó wá pa wá? I mean, sorry, US government.
Because the US government approved the military in Indonesia ní 1975. So a máa fojú di pé America ò lè support the Nigerian government láti wá pa wá. Wọ́n ṣe the same thing ní 1975, they can still do the same thing today. Kò sí nǹkan tó possible. But kò sí bí Amẹ́ríkà ṣe lè wá máa ṣe àárí ìlú míì náà tó máa sọ pé àwọn ò gbà. Ṣèbí yẹn la ṣe ń sọ pé war power wà. Àwọn kan tí ń polongo referendum bá ṣe ń sọ̀rọ̀ báyìí pé referendum la máa ṣe. So what we need now is for everybody, even if there are still this lingering dispute, but at least ká fún backing ọ̀rọ̀ super rally yẹn kó lè jáde tán. Ẹ̀tún sọ ẹ̀yin tẹ́ wà ń lé, tẹ́ ẹ̀ bá ti push super rally yẹn, ká push ẹ̀ jáde, then it is a failure for every one of us. Kò ń ṣe failure fún Ìgbòho mọ́, kò ń ṣe failure fún Màmá Onítìrí, kò ń ṣe failure fún Bàbá Akíntóyè, failure fún gbogbo wa ni. It's a failure for every one of us, including myself. But àwa kọ́ máa sọ̀rọ̀ ni. Kò síbì kankan tí wọ́n máa fúnyàn ní freedom lọ́fẹ̀ẹ́. If not, ìgbà yẹn gan lẹ máa lọ ṣe 2023 tẹ́ ẹ máa ń pariwo pé wọ́n lọ gbé. Ìgbà yẹn gan lẹ lọ ṣe 2023. Tó bá yẹ pé ẹ lẹ fẹ́ gbọ́, tó máa sọ pé ẹ Kóìkì sọ pé 2023 ìyẹn nìkan. Mo tẹ̀ ń gbọ́ ìyá kan tó ń sọ jágbajàgba. Ẹ jókòó sínú yàrá yín. At least èmi ṣáà, èmi ọmọ inú yín lọ́lé, mo lọ ṣe 6 months pẹ̀lú Ìgbòho. Ẹ̀yin náà lọ́lé, kẹ́ lọ bá wọn ṣe 6 months. Ẹ̀yin tẹ ní ìfẹ́ ìyá Onítìrí, ẹ̀yin náà lọ́lé, kẹ́ lọ dúró tì ìyá yẹn, kẹ́ lọ máa support ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé máa dúró lẹ́gbẹ̀ẹ́ lé wọn ni, kẹ́ máa bá wọn ṣọ́ security wọn. At least èmi wà nulẹ̀ pẹ̀lú Ìgbòho, ó dẹ̀ níṣẹ́ tí mo bá wọn ṣe nígbà tí mo wà mẹ́ for 6 months. Ẹ rò pé ẹnìkan lẹ nífẹ̀ẹ́ ni? Àwa náà nífẹ̀ẹ́ ìyá yẹn. Ẹ rò pé ẹnìkan lẹ nífẹ̀ẹ́ ìyá Onítìrí ni? Tẹ bá nífẹ̀ẹ́ wọn, ẹ lọ síbi tí wọ́n wà, kẹ́ lọ dúró tì wọ́n nígbà yẹn. Ẹ lọ dúró tì wọ́n náà. Tó yẹ pé ọ̀rọ̀ 2023 yẹn lẹ́sẹ̀ máa ń mẹ́nuba lẹ́ mẹ́nuba lẹ́ mẹ́nuba, ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ 2023. Kò sí láàrin àwọn leaders méjèèjì tí ọ̀rọ̀ yìí ò ní wọ 2023. Kódà bí bàbá Akíntóyè declare lẹ́nìí, wọ́n ò lè parí gbogbo ọ̀rọ̀ ìrìn àjò yẹn, ó sì máa wọ 2023 because dialogue sì máa wà láàrin méjì. Àṣírí lẹ́gbọ́n yẹn, kò ní sí dialogue. Dialogue máa wà, kò síbi tí kò tí ń sí dialogue. Dialogue kan ní pé àwa dúró lórí ìkọta dúró lé, àwọn ò ní dialogue bíi ti àwọn NADECO tó di pé wọ́n di èébú wọn lóde alágbádá nísìn tọ́ntọ́n agbádá. Ṣèbí Tinubu, ẹ̀yìn orí bó ṣe tínrín ni nígbà tó wà ní London, tó sá lọ fún Abacha, tábàtà fi pa àwọn àti Délé Mọ́mọ́dù. Kí ló ṣe tán nísìn? Òun náà ti jẹun sókè, ó ní èmi ló kàn. Saturday ní Ogun State ló ti máa bẹ̀rẹ̀, kò sí àní-àní mọ́ níbẹ̀. Ṣe platform eléyìí ń ṣe platform kìíní kò mo sọ fún yín pé mo hate Onítìrí. She's still on my contact and I still see her on the contact. Ṣe pẹ́yìn lẹ nífẹ̀ẹ́ ọ̀rìyá Onítìrí náà? Àwọ̀ nífẹ̀ẹ́ wọn. Ṣe ọ̀tá ọ̀tá ló jẹ́ fẹ́mi? À ń sọ̀rọ̀ nísìn pé in tó máa ṣàǹfààní fún gbogbo ìran Yorùbá nísìn pé ká jáde tán. Ẹ̀ ń sọ kábàkábà. Tí yàn bá fẹ́ travel lọ Nàìjíríà nísìn, tó o bá ní foreign passport, ṣe é rò pé gbogbo àtàwà níta la ní foreign passport ni? Ẹni tó fẹ́ lọ́lé nísìn, mọ̀ pé airline need the passport number fáwọn àtàlè wálé ní ẹ̀ o, àbẹ́ni tó ń fẹ́ travel jáde náà bí ó ní visa. Ṣé tàbá tẹ̀ máa ṣe, tàbá máa ṣe passport náà nísìn, which wọ́n ti fún wa ní gbogbo details yẹn. Àdúrà wa nísìn ni pé kí passport tẹ̀ jáde, ká tẹ̀ kọ́kọ́ fi destabilize gbogbo àgbáyé, kí gbogbo àwọn lọ gba passport. Èmi náà gba tèmi. Ṣèbí gbogbo bẹ́ẹ̀ náà gbogbo àti sọ̀rọ̀ passport yẹn ní bíbá. What we are saying is, wọ́n ní pyramid yẹn láti join lókè, ó sì wà láàrin méjì ni, kò dẹ̀ sí nǹkan tí kò látúnṣe. Tó bá sì mẹ́hẹ, kò matter. Àtayébáyé láti báyẹn ṣe rò pé ọ̀rọ̀ tá à ń sọ yìí nísìn, àtayébáyé ni wọ́n ní àwọn èèyàn kì í gbọ́ra wọn yé. Tẹ́ bá lọ wo àwọn history movie sẹ́yìn, àtayébáyé nìyẹn. Sọ pé ẹnu wọn tí àtayébáyé nìyẹn. But àdúrà tá à ń gbà ni pé kí wọ́n tètè kó má pẹ́ mọ́ nísìn, kó join together, kó ríra wọn bá sọ̀rọ̀. Fúlàní là ń bá jà, àbára wa jà. Mo máa ń sọ pé mo ò bá ọmọ APC jà, mo ò bá ọmọ PDP jà.
Mo tẹ̀ gbọ́ kan lánàá ní orí Instagram ló ń sọ òyìnbó tàtàtàtàtàtàtà, Tinubu ni o, kìíní kan. Mo kàn rẹ́rìn ni. Ṣebí ọ̀rẹ́ mi ọ̀tàtà tí ọ̀rẹ́ mi sì ni, ó sì wà lórí fóònù mi, Balógun Èkó. Àná nísìnyí ọ̀dà kó tuntun release fídíò mi ló dé fìlà Tinubu rẹpẹtẹ. Balógun Èkó, kí lẹ máa ṣe fún? Ṣe máa lọ́nà lẹ́gba níbi tó wà ní? Ṣe máa lọ́nà lẹ́gba ni? Ṣé kò kí n ṣe ọmọ Yorùbá ni? Ó ní Tinubu lòun fẹ́, ó ní òun fàtí kó òun ọ̀dẹ̀ fẹ́ Peter Obi, so Tinubu lòun fẹ́, òun prefer Tinubu than the two. N tó fẹ́ nìyẹn. Ó ti off comment section. Ẹ ti understand? So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, super rally gangan, rally pa jáde, kò ń ṣe jáde 1,000 people à ń sọ yìí o. It has to be in large numbers. Pyramid yẹn láti join, pyramid yẹn fẹ́ join, but nǹkan kọ́kọ́ ń da dúró láàrin méjì. Pyramid yẹn dẹ̀ gbọ́dọ̀ join. Tó bá join la máa form that energy. Ẹ kàn imagine pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n kàn jáde nísìn, kọ́kọ́ bá wa sọ̀rọ̀ for 5 minutes. Ẹ wo irú energy tó máa gbé lọ káàkiri gbogbo àgbáyé. Ìyẹn làwọn èèyàn ṣe ń sọ pé kíní ṣe ń dà báyìí, but àtayébáyé nìyẹn, kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. But àwọn ò ní wá dúró dè yẹn. Nígbà tí Ìgbòho dẹ̀ ti wá sọ pé ká jáde, ìyá Onítìrí ò condemn rally because she has never said anywhere tí mo gbọ́ sétí mi, because I listen to her. Whatever condemn, kódà wọ́n bí wọ́n ní the last one of our interview lórí sister wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ rally nǹkan, because àwọn èèyàn àwọn ní wótòwótò wòtòwótò, wọ́n fẹ́ cage, wọ́n fẹ́ box yá yẹn mọ́ ẹgbẹ́ kan pé ẹ rally nǹkan ṣàṣì máa ṣe rally. Ẹ wo bí ìyá yẹn ṣe sọ̀rọ̀ pé Ìgbòho ló ní rally. Ẹ̀bẹ̀ fẹ́ àwọn ẹ̀bẹ̀ àwọn kan náà lọ fẹ́ box ẹ̀ pé bí ìyá yẹn máa knock rally off. Mo rẹ̀ tí ìrìbí kankan tábàdẹ̀ pé bí kan wà tó sọ pé rally ò ní sí, ẹ jẹ́ ká gbọ́ kárí. So ẹ̀yin ṣe wá ń jáde tẹ́ wá ń condemn rally yẹn pé ẹ rally yẹn, ẹ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀wọ̀n kan, wọ́n fẹ́ fi ṣe kinní kan, kíni gbogbo nonsense yẹn? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè kúrò nu pálọ̀ yín, tẹ́ ẹ̀ lè kúrò nu yàrá yín. And we need this rally as much as anything else. Rally gan wà more important than anything. Kódà ó fẹ́ wà more important ju gbogbo ariwo tá a ti ń pa lọ láti the last 3 years. Rally gangan ló wà more important because ó máa ní effect. But one thing is, irọ́ là ń wá, à ń wá nǹkan tó dùn, à ń wá tó dùn tó dùn kìkìkìkìkìkì tó dùn. Ẹ ṣó ti dùn síbẹ̀ yẹn àbí? So this platform is not against any of our leaders, but we need to tell them that the pyramid needs to join. And they are not ọmọ kéékèèké kan ní gbogbo wọn. Ah, bàbá Koiki, ẹ ilé lè bá wa connect dot yẹn. Well, àwọn tí táwọn bá tọ́ mọ́ra wọn náà, ṣọmọ kéékèèké ni wọ́n ni. So he collected, kí lẹ́yìn tó ń sọ bẹ́ẹ̀, free to think. We need money. Ah, ẹ má dáwọ́ sí bíbẹ̀ yẹn mọ́ o. Gbòòs ṣé àpolówó òmìnira account ní bíbá yìí ni? Ẹ̀yin lẹ máa sọ fún àwọn èèyàn pé kó má dáwọ́ sórí central account. Ibi tó bá wọn olúkálukú ló lè dáwọ́ ẹ̀ sí náà. Méjèèjì la polówó ní bíbá yìí, àwọ̀ against ẹyọ kan. Ṣẹ̀ṣẹ̀ máa wá sọ nísìnyí pé àkọ́ má dáwọ́ sínú central account. Kí ló dé tó ṣe ní dáwọ́ sínú central account? A nílò owó nísìnyí tá a fẹ́ fi ṣe oríṣiríṣi tá a fẹ́ ṣe nísìnyí. Mo dẹ̀ dúpẹ́, mo ní package tá a send sílé, èmi kan mo ní, ọmọ Yorùbá ló ní. Mo pe gbogbo wa máa understand. Ẹ̀wọ̀n kémi ò níṣẹ́ lọ́wọ́, ẹ̀yin náà ni ẹ̀yin fi support wa. Ẹ̀gbọ́n wa kan wọ́n ti fún mi ní £50 nínú 250, a sì ní 200, a dẹ̀ fi sanwó yẹn léènì because ti send invoice sí mi. Mo bẹ̀ wá ní lára àwọn nǹkan tó máa lò tó máa wúlò fún wọn ní at least nǹkan kan tó wà níbẹ̀, defibrillator tó máa ń lò tíyàn bá lọ sí bíi commotion àbí nǹkan kan tó máa èèyàn kan ló rà, ṣẹ́ni tó ra nǹkan ní brand new máa tún ní kó fún mi lówó cargo. So kò dẹ́ ń ṣe kan yẹn nìkan with so many. Mo rẹ̀ fi nǹkan kan tó jẹ́ tèmi sínú ẹ̀. Kódà àwọn flag kéékèèké tí mo tún nílé, mo tún sáré gbàjọ sínú ẹ̀ pé kó lè máa lọ́lé.
So ẹ bẹ̀ yín, ẹ jẹ́ ká rí owó yẹn san lénìí. Mò ń bẹ̀ wá ní ẹ̀gbọ́n wa kan ti fún wa ní £50. Tówó yẹn bá tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ náà, ó máa wúlò fáwọn tó wà nílé ni. We need money. Èmi tí ń sọ yẹn ti pẹ́. Yíyan kan máa sọ fún yín pé à nídìí owó, ẹ má lọ dáwó síbì kan kìíní kan. Fine, ìwọ̀n kan tá a bá nínà la máa lò. So we are pleading with all our listeners, if you want to help us, we need to make that payment. At least mo gbọ́dọ̀ san 250 yẹn lénìí fáwọn cargo. Mo ṣáà ní sọ fún cargo pé ẹ Yorùbá Nation là ń ṣe, kọ́ má gbọ́wọ́ lọ́wọ́ wa. So but they send invoice to me so that we can make that payment. I'm gonna open my phone line. I know a lot of you have a lot to talk. I've said much of what I want to say for now. We are just 1 hour 18 minutes. Achi Osinle la ṣe ṣe Star Radio láàárọ̀ yìí. So yeah, mo ní Cash App. Bẹ́ẹ̀ ni mà, mo ní Cash App, ìyá wa JT. So ẹ má wá sí bíbá àtẹ bá sanwó yẹn sínú account, ẹ bá sọ sínú YouTube yẹn, àní rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Mo mọ̀ pé yẹn the end of the month or whatever tó bá sanwó yẹn, but owó tá mo need nísìn ìnà tí a lè rí gbà. So àwọn back end team á bá mi fi details síta. Ẹ ṣé gan ni. Tẹ bá fi sínú YouTube, ìyẹn máa di end of the month. Àwọn kan náà wọ́n gbọ́wọ́ YouTube, àwọn sanwó YouTube fẹ́mi, so mo lè máa ṣe wàhálà báyìí ká sọ pé à ní ìdówó. Tó bá sọ pé àwọn ò ní ìdówó, gadget látàn lẹ́ka papapapa báyìí nísìn. Ìgbà míì tó bá tí náà ẹ bá ṣẹ́jú páká nísìn, á jẹ́ pé mo ti top up nìyẹn. Ìlú yóò dẹ̀ ń ṣọ̀fẹ́ ní UK. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. There is nobody that is angry with any of our leaders, but my job is to continue to tell them that it is not too late. Let the pyramid join. Even if ìyàwó àbálẹ̀ lọ sí Benin Republic, let her make contact with whoever needs to make contact with. And I'm not going to allow anybody to speak on that issue of Ìyá Onítìrí. Rally la fi sọ̀rọ̀ lé lórí. Tó bá yẹ pé ọ̀rọ̀ Ìyá Onítìrí ló fi sọ, èmi nìkan mo ti ní privilege láti sọ̀rọ̀ lé lórí. I'm not gonna give room to that. Mo mọ̀ pé ẹni access láti ṣe yẹn lórí Yorùbá World Media lánàá. I will tolerate nonsense níbí báyìí. We don't abuse our leaders. They are all our leaders. We don't abuse them. Igboho has never told us, or me personally, that she's against her. So, and that's one thing you need to understand. So if anybody is saying anything otherwise, mo gbọ́ pé àwọn kan sọ pé Ìgbòho ò jáde láti condemn ẹ lára àwọn media wa kan, ìgbàbá ò jáde. Ẹ tẹ̀ rò pé àwọn gbogbo, ẹ máa ń rò pé gbogbo àwọn media la lè control ni. Ṣé fi pé gbogbo àwọn media gbogbo, ṣé èèyàn kan lè control èmi náà nísìnyí yàtọ̀ sí Ìgbòho nìkan àti Elédùmarè àti ìyá tó bí mi lọ́mọ àti ìyá Onítìrí àti bàbá Akíntóyè? Ẹ mọ̀ pé kò easy. Media tó ń sọ̀rọ̀ lórí platform ẹ̀, ẹ ní pé kí Ìgbòho lọ sọ fún. Tí Ìgbòho bá sọ fún, tó bá gbọ́n kọ́? Tí bàbá Akíntóyè bá sọ fún ọ, tó bá gbọ́n kọ́? Just like a lot of you were, I know a lot of you were angry with the Yoruba World Media. Ẹ bàbá Akíntóyè ò condemn wọn, but and I've told you yesterday, the Yoruba World Media will be there. Kò lè sẹ́ni tó lè parẹ́. Sometimes I'm not in and I'm in and out, but I'm still there. I'm a member because bí mo ṣe jẹ́ Koiki Media, mo tún gbọ́dọ̀ wà lábẹ́, because bí protection náà ní, ẹ mọ̀ pé protection ní gbogbo kí tí wàhálà bá ṣẹlẹ̀ nísìn. Ọlọ́run jẹ́ àrí wàhálà. Àwọn ìyá mi kan ní máa sọ bẹ́ẹ̀, but tí wàhálà bá ṣẹlẹ̀ nísìn, àrí gbogbo àwọn media tó máa jáde láti engage wa. I know there's been a lot. Àwọn tó wà nílé ti sọ pé àwọn bá wọn ṣe mọ́. Mo ti bá Lady K sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo ti bá bàbá Èkìtì sọ̀rọ̀ láàárọ̀ yìí. I speak to every one of them. Mo bá ọmọ Lucas sọ̀rọ̀ lánàá. So tí media kan bá wá sọ pé àwa agree pẹ̀lú super rally, that's fine, but ṣé ẹ̀yin ni ẹ máa agree àbí ẹ̀yin tẹ wà ń lé? Ẹ̀bẹ̀ ẹ̀yin tẹ wà ń lé ni. Èmi ò wá lé nísìn torí ẹ̀yin tẹ̀ ń bí mi nonsense country. Ṣé mo ní nonsense country? Ẹ̀yin tẹ̀ ń bí mi, Koiki, ṣé mo ń bọ̀ ń lé? I don't have to come back home because tí bá wálé, you know definitely that lára yín náà lọ́ máa ní kẹ́ wá lọ́nà ní oògùn àbí kẹ́ wá lọ fi nǹkan gba lára àbí bẹ́ẹ̀ kọ́. Ìwọ tó wó mi tó ní kí n máa bọ̀ ń lé nísìn, ìwọ náà máa wà lára àwọn tó máa rán wá. Ó lè gba bọ̀dì, kò sẹ́ni tó lè gba bọ̀dì, and I don't trust anybody. So pé mò ń bọ̀ nílé yẹn, ẹ tutù ẹ̀ dànù. I'm not coming home. Ibi tí èmi máa wà lélẹ̀ tá a máa ti bá yín operate ní máa ti ṣe tán nísìn. A máa ṣe Zoom link jáde tí ẹ máa lè lò níjọ́ Saturday. Ibikíbi tẹ bá wà, ẹ connect mọ́ Zoom yẹn, ẹ fún wa ní signal. Mo bá Gbẹ̀du sọ̀rọ̀ láàárọ̀ yìí náà, ẹ̀gbọ́n mi dáadáa, kọ́lọ́ bá ń dúró tì í. Mo bá ẹ̀gbọ́n mi náà sọ̀rọ̀ Heritage lánàá. So we are hoping that we can have our own small rally. I might not be on the ground, on the ìta bá máa ṣe rally níta, because I need to be inside the studio, and I'm sure you all understand why. Saturday, wọ́n máa ṣe rally ní Houston, so I need to be behind the scene, pushing things out.
And I'm sure you all understand what I mean by that. Mo kí gbogbo yín pátápátá láì yọ ẹnìkankan sílẹ̀. We don't care about the wàhálà media. Mo fi sọ wàhálà media lánàá ní ìgbà tí mo sọ̀rọ̀. Ọlọ́run níjà sì sọ ẹ tó bá ti ń sọ̀rọ̀, rally la fi sọ̀rọ̀ lé kó pọ̀. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń gbé call yẹn. Ẹ dẹ̀ bá ṣe ní kíákíá. So nọ́mbà yẹn náà ni nọ́mbà tó wà lórí screen yín, ẹni tó bá ti connect, location 419 ni. So tàbá ní tẹ́ olúkálukú náà fẹ́ béèrè, ẹ ní right láti béèrè. Ah, bàbá Kóìkì yẹn bẹ̀rẹ̀ parọ́ fún wa pé rally yẹn máa wá gbogbo gbogbo ilẹ̀ Yorùbá. I am following instruction. Mo sọ fún yín, instruction ní ká tẹ̀lé. So let's go straight to US with the first caller, and ẹ bá mute background, ká dẹ̀ bá ṣe ní kíákíá torí pé line yẹn máa busy láìpẹ́. Hello, caller.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàsán lọ́dọ̀ tiwa.
Yes sir, mo kàn fẹ́ má bínú, máa sọ̀rọ̀ mi ò, ṣùgbọ́n máa sọ nípa rally yẹn. Adúpẹ́ lọ́lọ́run pé rally yẹn lóòótọ́, I will know that before this the plan, mo pé game plan máa ń change because of where we are with. Mo nìkan tó máa kọ́ encourage everybody ni pé ẹ jẹ́ kí gbogbo èèyàn jáde sí rally. Kò sí bí a ṣe lè fẹ́ sọ pé a fẹ́ gba nǹkan lọ́wọ́ ìlú dáa ní fi ìhónú wa. Kò sí tá a bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ìlú pé nǹkan báyìí là ń lọ. Ìdí náà rèé torí pé gọ́ọ̀mẹ̀ntì gangan ò fẹ́ filẹ̀. So àwọn aláṣẹ kọ́kọ́ wá sọ fún wọn pé nǹkan tá a fẹ́ rí sọ. Ẹ má bínú, máa gbó, máa sọ̀rọ̀ díẹ̀ o, ẹ má bínú. Ọ̀rọ̀ tí màá kọ́ dẹ̀ sọ rè, because mo sọ̀rọ̀ bí ọmọ Yorùbá ni. Mo dẹ̀ wo, ẹ lè má fẹ́ kọ́ ni mo fẹ́ sọ yìí, ṣùgbọ́n this opportunity for me to say my mind. Ẹ má sọ mind bí ọmọ Yorùbá. Ṣe rí wọn kò ń ṣiṣẹ́ wa àtàwọn míì sọ, mo dẹ̀ listen sí many things táwọn míì gbọ́. Ẹ má bínú o. Ṣe rí àwọn míì sọ pé a fẹ́ gba, a fẹ́ reclaim ni. Ṣe rí, mo sọ̀rọ̀ gan, ẹ má jẹ́ ká tọrọ wá bì í. Báwo la ṣe fẹ́ kódà káwọn tó sọ pé wọ́n fẹ́ reclaim kó sọ process láti reclaim jáde? Ìyẹn ni mo kàn ń wò pé àwọn míì kàn ń sọ̀rọ̀ bóyá ẹ plan láti reclaim jáde. Rally yìí lè bí pé gbogbo láti fi òun náà, gọ́ọ̀mẹ̀ntì ò fẹ́ fi kíní ilẹ̀, kò fẹ́ fi kíní aláti kó sọ̀rọ̀ ìjà. We must come to a point gbogbo àgbáyé á mọ̀ pé àwọn kan ń sọ̀rọ̀ ní Nàìjíríà. Láìsí yẹn, à ń tọ́ra wa ní. Báwo kò lè fẹ́ gbàjọba? Àbáwò lè fẹ́ gbàjọba lọ́wọ́ ìjọba tó wà bẹ́ẹ̀ yẹn tó ọ̀fẹ́ fi nǹkan ẹ má jẹ́ ká pa oríṣiríṣi people assumption ti pọ̀ fún everybody nínú kìíní, and I look at everybody, kí ló ń ṣe, kí làwọn èèyàn ṣe iná, ṣé báwọn ṣe ń sọ̀rọ̀ orí pọ̀pọ̀ ló kà sọ tiẹ̀. Please, let's come together to get this thing. It truly is the aim for everybody láti gbà. Kò sọ̀rọ̀ ìjà ń bí kìíní. Ẹ fohùn ṣọ̀kan, ẹ put on the table and fix this thing. Can do it. Thank you, sir.
Ẹ ṣé gan ni, bàbá wa. Mo rí ìyá wa tí ó jẹ́ regular wa, mo ti rí pé ti san £50. Ẹ ṣé. Tówó yẹn bá jù bẹ́ẹ̀ lọ, a máa channel ẹ̀. Wọ́n ti fún mi ní eight coordinators yàtọ̀ sáwọn tí mo ní lọ́wọ́ tí wọ́n approve láti Benin Republic pé Mr Koiki, ẹ jọ̀ọ́, tí ẹ bá rí nǹkan kan tí ẹ jẹ́ ń lọ Miami láti ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, mò ń bọ̀, ẹ ní sùúrù síbẹ̀. Tá a bá rí nǹkan kan tí ẹ fẹ́ fi support wọn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a rí gbà kíákíá. Àwọn numbers yẹn wà níwájú mi báyìí ní gbogbo state ilẹ̀ Yorùbá, yàtọ̀ sáwọn tá a ti mọ̀ náà tẹ́lẹ̀ o. Ẹgbọ́n sókè láti Miami.
Koiki Media.
Ẹgbọ́n sókè, sir.
My brother.
Thank you.
Báwo ni?
Àlàáfíà.
O ti try ìpàdé mi, o ti pariwo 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 pariwo, ẹni tó bá dẹ̀ gbọ́ kò gbọ́ nìyẹn. Bàbá ti gba confirmation. Bàbá ti ní on the 17 ni, so it's up to us. Òun ni ẹ ti gbọ́ lẹ́nu bàbá lánàá yẹn. Bàbá ní on the 17, aago 10, that's it. Instruction ló ti sọ̀rọ̀, instruction ni, ẹ follow instruction and we have the right to come out. We all have to come out. Ìjẹ̀bú ni o, whatever, wọ́n ní Ìjẹ̀bú la máa ti bẹ̀rẹ̀. Okay, let's come out, follow instruction, that's it. Pàdé mi, máa bẹ́tò lọ́jọ́.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi láti Miami.
One love.
Ẹ adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa. Mo máa fi signal kan wọ̀nyí. Ẹ tó bá dẹ̀ fẹ́ join ní media wa, tó yẹ pé ẹ bá ti ní smartphone, add yín sórí Koiki Odùduwà, which you will then be able to help us tá bá ti ń ṣe rally lọ ní anywhere, àbí tẹ bá ní kankan. Mo fẹ́ sáré show wa ní nǹkan kan tó ń lọ lọ́wọ́ nísìn tí mò ń wò lórí screen. They are working very hard. Gbogbo àwọn ilé nísìn mọ̀ fún wọn lówó motorcycle kọ́rẹ́ epo síbẹ̀ pẹ̀lú epo tó wọ́n ní ìlú burúkú yẹn nísìn.
We are trying our best. We know ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni kò sí bá ṣe máa ṣe torí òní mi. Yes, èmi náà máa ń bínú, èèyàn lèmi náà náà. So tá bá wo.
Ẹ wo nǹkan, ẹ wo àwọn ẹranko yẹn, ẹ wo, ẹ wo, ẹ wo àmọ́ mi o. Ẹ bẹ́ẹ̀ léwu.
Àwọn tá a fún ní signal wa nìyẹn nísìn tí wọ́n ti di part of the Koiki Media. Àwọn ọ̀gbà owó internet lọ́wọ́ mi, gbàdúpẹ́ fún iṣẹ́ tó ń ṣe nísàlẹ̀. Ẹ jẹ́ ká padà sórí nọ́mbà yẹn. Ẹ̀rọ rẹ̀ ti ń pè, ẹ bá a ṣe hello caller. Ètò nìyẹn.
Ọ̀rọ̀ náà fún wa ṣe sọ. Ẹ jọ̀wọ́, ó kàn ní nǹkan kan tí mi kàn fẹ́ bí léèrè ni o. So ó ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lánàá. So kò yé èmi dáadáa. Mi dẹ̀ like wọ́n dẹ̀ ní oníbèrè òkè ìṣínà. So mo fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí sódà ká lè wà understandable. Sórí super rally tá a fẹ́ ṣe yìí, wọ́n ní super rally ní, so general, all over every place ní gbogbo Yorùbá ló ti máa wáyé. So ẹ wá sọ̀rọ̀ kan lánàá pé Ogun State, Ondo àbí something ló ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. So ṣé state rally láti wọ́n máa ṣe ni?
Àṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ẹ máa listen sí instruction ṣá?
Mo ń gbọ́ yín very well.
So instruction ni pé ká pàdé ní Ogun State, ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Whatever tẹ bá ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti overrule yẹn for now. Tó bá tún padà wá, tó bá sọ fún wa pé ó máa bẹ̀rẹ̀ ní gbogbo other state, we will tell you that, but for now the instruction is ká pàdé l'Ogun State.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí nísìnyí, ẹni everybody ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, kò sí.
A ṣàlàyé ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ program yìí nísìnyí ni.
Wọn kò tí ì pẹ́ tí mo
Ẹ so ẹ listen, ẹ lọ farabalẹ̀, màá láti kọ́ ti ẹ listen tẹ́lẹ̀. So ẹ ṣe join program ní now. Ẹ má bínú ẹ̀yin yẹn wa. Ẹni tó bá ti listen sí instruction, tó bá dẹ̀ ẹni tó bá wọ orí ètò ìbẹ́ bá ní sùúrù náà ni láti gbọ́. Tẹ́ bá dẹ̀ gbọ́ ìtasọ lánàá lórí Naija Voices, mo mọ̀ pé ẹlòmíì ò gbọ́, but ẹ ṣe sùúrù. Ara ìdí tá a ṣe jáde láàárọ̀ yìí nìyẹn, torí bíbá náà láti máa clarify àwọn nǹkan tí kò yé wa dáadáa. Ẹ jẹ́ n tún sọ again fáǹfààní tí ó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àwọn ọmọ wa kan ní ó wà nínú broadcast ẹ̀ ń wò lẹ́yìn yẹn. Ogun State lọ́nà tí máa bẹ̀rẹ̀. Ogun State ní rally máa ti bẹ̀rẹ̀. Kò bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ní ó máa bẹ̀rẹ̀ mọ́ tẹ́lẹ̀ pé gbogbo state ló máa activate. Wọ́n ní Ogun State, ká pàdé ní ìjọ Saturday. Instruction will follow. Ẹ ṣé gan ni. There's another £50, so ó dà pé £50 yẹn ó ti di méjì, kò sì yára kan náà send the WhatsApp sí mi, mo rí tó fún mi ní notification yẹn. Ẹ ṣé gan ni, mo appreciate it, and I will make that payment. Kódà tó bá pé gan lórí live show yìí, I make payment yẹn. Èyí tó bá dẹ̀ kù náà, a máa divert ẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, a fẹ́ fi jẹun kan, a máa divert ẹ̀ sí ìrìn àjò tó wà yìí, because we need a lot of money now to mobilize quickly to help our people. Ẹ fowó sórí central account. Tẹ́ bá yẹ pé òmìnira náà lẹ ṣe fi fowó sí, ẹ fowó síbẹ̀. Kò sí nǹkan tó ní kí nǹkan má fowó sí ibi tó bá ń wùyàn. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ media mi lẹ fẹ́ lọ fowó sí ni, tó bá dẹ̀ pé direct náà lẹ fẹ́ ṣe fáwọn èèyàn yín nílé, let's do it. But one thing is, lágbára Ọlọ́run, the rally start on Saturday. As ẹ ṣé gan ni ìyá wa Mrs. Kemi Fashola, mo rí message, thank you so much for the donation. Let me just say thank you. I'm sure probably she's watching. So ẹ jẹ́ ká rí owó yẹn san. Àwọn tó ra ọjà yẹn fún wa, a lè tún máa ní kọ́ fún wa lówó. So what I'm trying to explain is lórí ọ̀rọ̀ rally yẹn, let's listen that Ogun State lọ́ní ká ti pàdé interchange. Ẹ ṣé Ìgbòho ń bọ̀, ìyẹn ò sí nínú picture, ìyẹn ò sí nínú question tẹ́ fẹ́ béèrè. Tí Joe Biden bá ń bọ̀ ní UK gan, ó ń gbé mọ́tò tí ẹ̀ bọ̀ ni, kò rí láì lórí mọ́tò ti British, kò dẹ̀ ní fún yín ní gbogbo security details ẹ̀. Ṣé Joe Biden máa ń sọ gbogbo security details ẹ̀ tó bá ń bọ̀ ní UK? So ẹ jẹ́ ká wà sensitive now. Tí àwa ni ká jáde, ká jáde síta ní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So let's take the next caller. Yes, afẹ́kẹ́ béèrè béèrè, but ẹni tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa, bí a kẹ́ ṣì ní sùúrù náà, kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ, kẹ́ má kọ̀ já wọnú program. Bíbí ayé òun ṣe pé torí ẹ ráyè pè wọlé, kò ń ṣe gbogbo program náà lẹ kúkú ráyè pè wọlé tẹ́lẹ̀. Ẹ ló kọ́ là ń gbọ́ yín o. Ah, ìyẹn tẹ̀ ti lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí nọ́mbà tẹ́ mi lè pè sí, òun náà ló wà lójú òpó. A máa jáde ní Ogun State.
Ní àtijọ́ Saturday láti bẹ̀, more further instructions will follow. Yes, n tó sọ fún wa ni pé gbogbo wa máa jáde ní gbogbo state simultaneously. That is not coming as we have been told. Kò ní kankan tó wà skeptical, no, tó wà kò ṣe skeptical mo fẹ́ lò, because àwọn kan ní à kó má yẹ pé nǹkan kan wà níbẹ̀, àwọn alábòsí ló máa ń ronú bẹ́ẹ̀. We are fighting a big fight with a monster and you want us to put all our egg in one basket. So tá a bá tọ́ bá tẹ̀ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ jáde tán ní kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn, ó yẹ káwa ro tí ìbá nílà bá ń sọ pa nílà káyè ni, ó yẹ ká mọ̀ pé ó máa ní reason kan. Kò ń ṣe pé à ìtorí wọ́n ṣì ń push lọ ṣe tẹ̀ rọ́rọ̀ 2023 yẹn tẹ́ máa ń sọ̀rọ̀ yẹn, stupidity yín ló máa jẹ́ kẹ́ wọ́n wò mí báyìí o, wọ́n jókòó báyìí o, wọ́n ti ṣí fake account o, wọ́n wà báyìí lórí Facebook o, wọ́n wò mí báyìí o. Ẹ stupid, because mo sọ fún yín pé ẹ declaration gan tá a ṣe, kí n máa sọ pé tá a ṣe, because kí wọ́n pè ní lẹ́fẹ́ gbọ́ pé àbí pé ṣé Koiki ò sọ̀rọ̀ lórí ẹ̀, ṣé ó máa kó yín jáde kúrò nínú Nàìjíríà yìí ní 2022 yìí? Ẹ má yẹ ká parọ́ fúnra wa náà.
Hello, sir.
Ẹgbọ́n sókè ní kíákíá.
Ah, hello, sir. Yeah, inú mi dùn láti pè wọlé, mo kí yín kúṣẹ́.
Àwọn náà kí yín.
Mo fẹ́ ó ní nǹkan mo fẹ́ fún yín ní advice kan ni. Ah, ẹ̀yin àgbàlagbà,
Advice advice advice, ẹni sùúrù, advice náà ni advice tẹ bá fẹ́ fún wa yẹn, tí bá gbọ́ tán, ẹni sùúrù, mò ń gbọ́, ẹni sùúrù, màá gbọ́ advice yẹn, màá wá respond lé. Ẹ̀gbọ́n ọyẹ, ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
So advice mi náà ni wípé àkọ́kọ́ ni wípé Yorùbá máa ń sọ wípé èèyàn máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, èèyàn kì í wá ọ̀tá kún ọ̀tá. So látara wípé téèyàn bá pè wọlé bí irú máa tó pè wọlé lẹ́ẹ̀kan yẹn, tí ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, tẹ́ fi drop call yẹn. Èmi kàn advice yín ni pé at least bí mi kan ṣe wà yìí, tí n bá pè, téèyàn bá cut fún mi, ó máa ń dùn mí gan. The only thing ni pé ẹ jẹ́ ká agreement máa wáyé láàrin tó bá pè àti ẹ̀yin tẹ́ fẹ́ receive ká 1 minute ló máa fi sọ̀rọ̀ o, àbí 30 seconds ni o, ẹ aláyẹ̀ kó lo 30 seconds ẹ̀ kó fi bá yín sọ̀rọ̀. So that's àkọ́kọ́ nìyẹn. So mi wà ń bẹ ẹ fẹ́ fún mi ní ẹ fẹ́ béèrè question
Ẹ bá sọ, ẹ sọ tẹ fi sọ, à ń gbọ́ yín.
Ẹlẹ́kejì ni pé lórí ti super rally tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí, ó yẹ èmi nínú èròǹgbà tèmi, mo believe pé ó yẹ kẹ́ ẹ ṣe kankan so that a lè jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn èèyàn gan. So because wọ́n ní ẹ téèyàn bá rí èrò, térò bá pọ̀, ó máa ń fúnyàn ní ìwúrí, ibò kéèyàn máa jẹun gan sef, ó máa ń fúnyàn ní ìwúrí láti lè make movement. For instance, irú èmi tí mo bá yín sọ̀rọ̀ ń bá yín sìn, mi ò tí ì jẹun kan látàárọ̀ báyìí, but alẹ́kejì wa, mi ìníyàn kankan tó tún tó ní sàkánà ọ̀dọ̀ mi tó yẹ pé mo lè lọ bá gẹ́gẹ́ bí Yorùbá Nation pé ah, plan báà la ṣe ń plan, báà la ṣe máa make movement wá jọ on the 17 báyìí o. So mi unless máa ṣe lọ far distance bí a mo lọ sí Ìjẹ̀bú yẹn nìkan, bọ̀ pé tí n bá rí yàn ní surroundings mi dẹ́gẹ́, àbí èèyàn tó yẹ pé mo lè pè ní tòsí mi, àbí bí a ní community mi náà gbà hello, báwo ló ṣe ń gbáradì sílẹ̀ ọgbọ̀n ọkọ̀ báyẹn. So mo ní ibi tẹ́mi wà yìí, a ní ọ̀dọ́ pé àjọ ríra wa tá àjọ mọ́ra pé Yorùbá Nation, mo kàn máa ń bá wọn sọ̀rọ̀, mo kàn máa ń bá
Tẹ bá dé, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, máa end yín síbẹ̀ yẹn. Tẹ bá dé venue rally, ẹ pàdé àwọn tẹjọ jọra, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá ti dé ibi tẹ ti fi ṣe rally, ẹ àwọn tẹ máa pàdé níbẹ̀, àwọn tó jẹ́ the same view pẹ̀lú yín náà ni. That's all. So rally ò ń ṣe tí a ṣe máa sọ pé gbogbo wa gbọ́dọ̀ mọ́ra wa ká tó kúrò nílé. Tẹ bá dé inú rally, ẹ mọ́ra yín.
But ìyẹn máa fúnyàn ní strength láti lè make movement ni, because bí ìlú ṣe wà ń sìn, ìlú ò fi bẹ́ẹ̀ rọrùn normal.
Ìlú ò fi bẹ̀ rọrùn bíi ti báwo? Kò rọrùn bíi ti báwo?
As in ní kò as in mo láti get bóyá move láti lè make transport gan débi tá à ń lọ gan.
Ok.
But tó bá yẹ pé
Alright, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó sílé yín, ẹ má jáde, ẹ jókòó sílé, ẹ má lọ. Kò sí. Alright. Stupid questions all the time. We are not ready. You see, that's the problem. Tó bá jẹ́ pé bàbá ẹ̀ tó pè nísìn, wọ́n ní kó wá gba American visa láàárọ̀ la, a máa sọ fún wa pé òun lówó mọ́tò, àbí bẹ́ẹ̀ kọ́? So what they are saying now is kẹ́yìn diaspora, kẹ́ send owó mọ́tò wa ká tó máa lọ sí Ogun State o. Ẹ ní sùúrù títí tí rally máa fi dé àdúgbò yín. That's all I can say. Ṣẹ̀rí reason tí wọ́n ṣe sọ pé bí akí rally yẹn gan sẹ̀ kó wà ládùúgbò, ṣe ẹlòmíì ò lówó mọ́tò. Ẹ já lọ sí the next caller. Ẹ má bínú, a máa wà very blunt, so ẹni tó bá tẹ́ lọ́rùn kò ṣe dandan. Ẹgbọ́n sókè.
Hello, Mr. Koiki.
À ń gbọ́ yín.
Ẹ lẹ kó ètò sá.
Ètò nìyẹn.
Nípa rally tí ó ń bọ̀ ní Friday, Saturday tí a fẹ́ mú yìí.
Ọ̀rọ̀ yanjú mi fún gbogbo àwọn ọmọ Yorùbá ni pé kí a túyáyá, ká túyáyá, ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Nǹkan tí a ń fẹ́, tí a ti ń gbàdúrà láti bẹ̀rẹ̀ ọdún yìí, òun la ṣètúrí tó tẹ̀ wá lọ́wọ́ yìí. Ṣèbí date la ní pé kí bàbá fún wa, date la ní kí gbogbo wọn fún wa, a dẹ̀ tó ti rí date nísìnyí. Gbogbo àwọn modalities tí a ti form, gbogbo àwọn ideas tí a ti ní, gbogbo àwọn roles tí a ti promise gba máa take. Níwọ̀n ìgbà tó yẹ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wà lamẹ́ríkà tí mo lè wá sílé because of rally, táwọn ọ̀dà sì wálé because of rally, táwọn èèyàn wálé because of rally, ṣé òun wá ní pé àwọn tó tún wà lé ló fẹ́ máa complain ni? Ó dá mi lójú pé àwọn tó wà lé ò complain. And advice fún gbogbo àwọn Yorùbá tó mọ̀ ẹ́ pé àwọn ò níṣẹ́, àwọn ò róúnjẹ jẹ, àwọn ò ní security, àwọn ò ní àlàáfíà, kò sí future fún wọn, kò sí anything nípa àwọn fẹ́ secure future fún àwọn ọmọ wọn. Advice mi ni fún wọn ni pé kí gbogbo wọn bẹ̀ sí máa sọ fún àwọn ọ̀rẹ́ wọn nísìnyí pé ọjọ́ rally tí a ti ń sọ pé kí wọ́n dá fún wa, ọjọ́ ti pẹ́, wọ́n ti dá o. Ìjọ Saturday dẹ̀ ni kí olùkàkú túyáyá, kí wọ́n túyáyá, kí wọ́n jáde. Àdẹ̀mẹ́ pé látòkè wá, àwọn diaspora fìgbà kan fi wá sílẹ̀, àfi wọ́n sílẹ̀ nílé. Ó dá mi lójú pé ètò tó péye wà ńlẹ̀ ká jáde. Nǹkan tó yẹ ká máa sọ báyìí nìyẹn: mo fẹ́ jáde, mo fẹ́ di àdúgbò mi mú o, nǹkan báyìí báyìí mo ti pèsè sílẹ̀, ipa báyìí báyìí mo fẹ́ kó. Nǹkan tó yẹ kó máa pèsè orí ètò láti máa sọ báyìí nìyẹn. So mo ní láti gbà ẹ́ níyànjú náà ní. God bless you, Mr. Koiki. I love you so much. Hello.
For that island na black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see Igboho, just see Igboho. Igboho, wọ́n gbọ́ tí wà confused. The life is too much. The life is too much. The life is
Ẹ má bínú, as I'm sure you are aware that it's a very busy time for us. Let's take the next call and then we continue. Hello, caller.
Hello, sir.
À ń gbọ́ yín.
Ẹ kúṣẹ́, ẹ kú ètò náà.
Ètò nìyẹn.
Ẹ sà. Mo kàn fẹ́ very quick one. Mo kàn fẹ́ sọ àwọn nǹkan kan fẹ́ kí àwọn aráalé ní etí nípa kankan ni. Pé kànjọ pé ká jọ tó Ọlọ́run ká jáde fúnra nìyí gan. Torí kí ló ń pè é, nígbà ayé Jonathan, gbogbo wa la miss Yar'Adua. Nígbà ayé Buhari, gbogbo wa la miss Jonathan. Nǹkan tó bá fi lè mú wọn tí wọ́n fail ẹ̀ ní ta fail rally yìí, tó bá máa fi di 2023, a máa bẹ̀rẹ̀ sí miss Buhari. And nǹkan tó bá dẹ̀ fi lè mú wa miss Buhari, ó ti tán nìyẹn, ó ti tán. So opportunity kan tí gbogbo wa ní, ẹjọ́ tó rọ lọ́hùn, kí gbogbo wa ká jáde, ká kúkú parí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, ká jáde. Kò sí nǹkan tó kò sí. Àwọn àgbàlagbà sọ pé kò sí ikú tó máa gba kinní kan tó ní gbàgbọ́ lórí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jáde, ká jáde, ká mọ the next thing, the next line of action.
Ó dáa.
So ẹ jọ.
Okay, all right. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Àwọn northerners, wọ́n ní kó má kó oúnjẹ wá sí ilẹ̀ Ìgbò mọ́. Ó ti ń sẹ̀bọ̀ díẹ̀díẹ̀. Ṣe rí message Simon Ekpa. Biafra must go here and represent the movement. Northern groups declare sit at home. Wọ́n ní wọ́n ní gbóúnjẹ wá sílẹ̀ Ìgbò mọ́. Ó bá yẹ wọ́n ní gbóúnjẹ wá sílẹ̀ àwọn Yorùbá gan ọmọ tó bá yá débi tọ́rọ̀ dé. Ó yẹ gbóhùn sókè ní kíákíá, ń gbọ́ yín.
Ẹ kú kó lè dáa get me nísìn. So bí ọ̀rọ̀ tẹ̀ ń fún anybody now is kini fire to fire ní sìn, fire to fire ní sìn. Kò sáyè gbẹgbẹ tí mo lọ́wọ́ tẹ wà yìí, because ìgbà tó ń pariwo pé everybody bínú sí pé wọn ò tí ì declare mega rally, wọn ò tí ì sọ mega rally. Now ń sìn all is mega rally yìí sìn, ká tó wá sọ excuse kò yẹ ẹ́ sìn. Wọ́n lè tiẹ̀, wọn ò tí ì jẹun. Ẹ bá jẹun, wọ́n mọ̀ ni ọ̀nà abẹ́ jà ọ̀nà abẹ́ gba ìlú kákó tó kó ẹrú ó sórí pọ̀ òun sọ trash lẹ́nu ọ̀rẹ́ tó sọ yẹn. If you are a man tó bí ẹ̀ ṣe ń jẹ́ tó bọ́ oríṣẹ́ ń ta ẹ̀wọ̀n yìí pẹ̀lú pọ̀ta kò yẹ ẹ́ sìn. Ẹ fẹ́ gbà òmìnira láìsí pé omi ò tó ẹ gbé bàbá ṣiṣẹ́ lẹ́gbọ̀ọ́ ẹ̀kọ́ ló bí wọn ni pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní ìdìbò àṣẹ ẹ̀kọ́ ló bí wọn ni dábì lóhùn tó ọ̀wọ́n kò padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ alábọ̀ ìjọba Ni wá káwọn tí gbogbo tó ti kú dànù, káwọn tí kò sẹ́sẹ̀ yìí, wọ́n ní sí o, wọ́n ti declare ọ̀tọ̀ pé ní sí o, ọ̀sẹ̀ wọ́n sì kẹ̀kẹ́ bọ́ tà á sí wọ́n á tọ̀ ẹ̀ kí bẹ̀rẹ̀ sí state yẹ oṣù tọ́ tọ́tọ́tọ́ lọ́tọ́tọ́ Amẹ́ríkà fi hàn sí àárọ̀ àárọ̀ ọmọ máa fò débẹ̀. Wọ́n kò sí pé sọ̀rọ̀ pé kì í sìn ọ̀sọ̀ trash lẹ́nu sọ́kọ́ kì í anybody fire to fire, kò sí time Islam ẹni tó ready anybody ẹlẹ́mí tó ń pè lórí kí ni ìjà lẹ́ẹ̀ni o, ìmí ń pè lórí bedroom ẹni o ló sọ oṣù lẹ́nu wọn mọ àwọn ṣé sọ́kọ́ kì í sìn ẹ̀rí ojú tó ń sẹ̀ ẹ̀rí ń sìn ṣé àwọn ẹ̀yìn àwọn ọmọ orí tó kọ̀ ni ṣé àwọn ọmọ bẹ̀rẹ̀ ló lè tiẹ̀ ni wọ́n wà tí wọ́n ti ń kọ̀ sọ ní ọ̀nìkà fọ́tẹ̀ wọ́n á kọ̀ ọ́ sọ trash lẹ́nu ẹ̀ jẹ́ máa ṣiṣẹ́ tí ìrìnàjà rẹ̀
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá láì fẹ́ nìkankan sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí yé wa Ọlámilékan ikú palẹ̀mọ́. Ọlọ́run Elédùmarè, gbogbo ohun tí ó ń wù yín lọ́kàn, àwọn kankan ń wù àwọn kan lọ́kàn pé àwọn máa dá àwọn àrà kan, àrà tẹ́ fẹ́ dá yẹn, Ọlọ́run á jẹ́ kẹ́ lè dá dáadáa. Gbogbo àwọn náà la máa dára tó dáa o. Gbogbo pásítọ̀, gbogbo àfáà, gbogbo babaláwo, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo wa pátápátá là ń pè sí super rally láì yọ ẹnìkankan sílẹ̀. Ẹgbọ́n sókè ní kíákíá.
Yá, ẹ kú ètò. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àfi gbogbo àṣẹ.
Ìmọ̀ràn tèmi ni pé kò ní ìdìkan bẹ anybody láti jáde. Ìyà ń jẹ àwọn èèyàn, wọ́n máa jáde. That is my own take on this issue. Àwọn èèyàn máa jáde. Then àwọn tó ń form faction jerry, they are wọ́n make sense at all. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Tó bá jẹ́ Àgbẹ̀kọ̀yà òun ló ń form faction fún Ìgbòho, a máa gbọ́. Tó bá jẹ́ OPC ló ń form faction fún Ìgbòho, a máa gbọ́. Ṣé àwọn tí ò ní representative lórí ilẹ̀? Ah, the other time tí mo pè about 2 weeks, mo ní ẹni tí ò bá lọ́mọ ogun kò lẹ́nu ọ̀rọ̀ nípa struggle yìí. So ẹ jẹ́ má máa jẹ́ kí àwọn tí ò important ká máa make them look important. Àwọn tó ń sọ pé wọ́n kó wa lọ 2023, wọ́n tó yẹ sọ nǹkan táwọn náà fẹ́ ṣe. Wọ́n fẹ́ káwọn wà relevant nígbà tó bá fẹ́ form government. That is the only thing. Ẹni tí ó rí ọ̀rọ̀ ní ayé yìí, tó o bá ní followers, warriors alágbára lórí ilẹ̀, ó lẹ́nu ọ̀rọ̀. Ẹ jẹ́ àgbàgbé every other thing. Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè fún initiative láti bẹ̀rẹ̀. Ọtí Ìgbòho bá jáde pẹ̀lú àwọn èèyàn lẹ́yìn ẹ̀, pẹ̀lú àwọn alágbára, ẹ rò pé Yorùbá Nation adébí tó ti wà lónìí? Kò ní débẹ̀. So ẹ má jẹ́ ká dúró on the past pé àwọn kan sọ ọ̀rọ̀ 2023, bàbá Akíntóyè, àwọn form faction tí wọ́n fẹ́ wo nǹkan tá a fẹ́ ṣe. Kò sí nǹkan tí wọ́n fẹ́ offer.
Ẹ ṣé gan ni, Mr. Axgod. Ẹ má sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yẹn, gbọ́ mi. Thank you. Ẹ má sọ̀rọ̀ lọ.
The only thing tí wọ́n plan nílẹ̀ ni pé tó bá ti dìgbà tí everything bá ṣe tọ́lọ́ ń fún wa nílẹ̀ Yorùbá, káwọn náà ní ẹnu láti input to the government system.
Àmín.
That is the only strategy tí wọ́n ní nílẹ̀. Wọ́n pé wọ́n fẹ́ bá wa gba Yorùbá Nation, ẹni tí ò bá lọ́mọ ogun ò lè ṣe anything. Tí ní bá dìjà lọ́la, kí ni contribution tiwọn? Ṣé àwọn ìyá tó wà ní London àti Canada àti America, ṣé àwọn ìyá yẹn? Ok, nípa ti owó, wọ́n máa contribute, but ẹ má jẹ́ ká wà worked up, ẹ má jẹ́ ká máa wò, ká máa ka ọ̀rọ̀ wọn kún. No, kò sí ipa tó fẹ́ kó ní rally yìí. Jésù tọrọ tí Yorùbá Nation bá dé lọ́la, tí United Nations tó gbọ́rọ̀ kalẹ̀, ẹ wá rò pé a máa ti Gani Adams àti OPC kúrò? A lè tí wọ́n kúrò, torí tá a bá tì wọ́n kúrò, a máa jà kiri nílẹ̀ Yorùbá ni. What's the reason? Ó lọ́mọ ogun lẹ́yìn. The same thing, àwọn ẹgbẹ́ yòókù náà tó lọ́mọ ogun lẹ́yìn nílẹ̀. Ẹni tí ò bá ti lọ́mọ ogun.
Contribute financially. Ẹ máa bí tó lọ.
Ẹ ṣé gan ni. A kí gbogbo ọmọ Yorùbá pátápátá, a kí gbogbo àwọn ìyá lọ́jà, a kí gbogbo àwọn ọmọ ọmọ ọkọ Oòduà pé ní ìjọ Saturday yìí, lágbára Elédùmarè, inshallah, ní ti Jésù Kristi, ayẹyẹ Yorùbá Nation Super Rally ó máa bẹ̀rẹ̀. Lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ ọkàn ni pé ó máa activate ní gbogbo state, pé gbogbo ilẹ̀ Yorùbá pátá. Wọ́n ní amẹ́yẹbọ̀ lápò, wọ́n béèrè pé bóyá dúdú ni, bóyá funfun ni. We cannot put all our egg in one basket. Kò sígbà tí activation ò ní dé sí gbogbo state yẹn. So tó bá wá fi pé lọ́kùn ẹ pé ọmọ tó bá dé kò ní máa ready, fine. Tó bá yẹ pé òun sọ pé nígbà tó bá dé Kwara, àwọn kan tí ń pè mí láti Kwara pé bàbá Kóìkì, ẹnìyàn need anything, òun náà ní mọ́tò mẹ́fà ó fẹ́ fi máa kóyàn bọ̀. Mo rẹ̀ ti sọ àwọn nǹkan kan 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 fún tí a gbọ́dọ̀ máa sọ lórí bíbá. So different people will do different things, but ìtò ṣe kókó nísìn ni pé everybody input is important. Tó bá dẹ̀ fi pé nínú lílo kan máa ṣe tiẹ̀, àdúrà ni. But like I said, in UK, orígbà tí bá bá ẹ̀gbọ́n mi gbẹ̀dú sọ̀rọ̀ later la máa mọ̀ bóyá àwa tá a wà ní UK bá ti ṣe sọ, àwa náà máa jáde ní Saturday. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ ká máa múra sílẹ̀ pé at any time tá a bá ti sọ pé lágbo báyìí máa pàdé ní Trafalgar Square, ẹ jẹ́ ká mọ̀ pa máa wà níbẹ̀. Whether Koiki is there or not, tá a bá ti pèpè yẹn, you have to be there so that we can support our people back home. Ẹgbọ́n sókè ní kíákíá.
Ẹ kúṣẹ́ o, brother mi.
À ń gbọ́ yín.
Ọlọ́run á gbà fún wa o.
Àmín.
Ojú òní tiwa.
Àmín.
Ẹ̀kọ́ ìsọ̀ wọn yẹn wọ́n máa ń ṣe mistake yẹn kan. Wọ́n ní instruction ó wà very very important. Ọ̀tọ̀ ni bí wọ́n ṣe mú plan wá tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ tún sọ pé plan yẹn change. Ẹja tẹ̀lé bí wọ́n bá ṣe sọ. Wọ́n sọ pé àwọn tá náà tẹ̀lé ni ẹja tẹ̀lé bọ́ ṣe sọ because àwọn lọ́mọ nǹkan tí wọ́n rí. So ibi tó dẹ̀ máa end sí, wọ́n ní ẹ tó bá Ọlọ́run bá ló mọ wájú ọ̀rọ̀ tó dẹ̀ mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀. So ibi tó máa end sí, Ọlọ́run náà ló mọ̀ pé ibi ayọ̀dẹ̀ ló máa jáde fún wa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn information kan náà tó jáde pé ọ ní àwọn èèyàn burúkú yìí nígbà máa attack ní ọjọ́ Saturday yẹn. So kí àwọn ìgbà náà dẹ̀ ojú òní tiwa.
Àmín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ wà ní Malaysia, mo kí ìyá Kogi dáadáa, mo kí gbogbo àwọn èèyàn wa, mo kí emir, mo kí gbogbo bàbá wa láti orí bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, mo kí bàbá wa, àwọn professor professor tó wà nínú ìkànnì kankan, mo kí bàbá wa Báṣẹ̀gùn, mo kí gbogbo ìlànà ọmọ Oòduà, á kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC, mo kí gbogbo àwọn olólùfẹ́ wa, mo kí ìyá wa, àwọn ìyá wa tí àwọn àdúrà làwọn fi ń jà ojoojúmọ́, prayer, prayer. Bí nǹkan ṣe ń lọ yìí, Ọlọ́run jọ̀ọ́, a kí gbogbo yín pátápátá. It is an ongoing process. Bí Ọ̀túnba ṣe sọ ń bẹ̀ yẹn pé we can't bring plan to social media. Everybody wants me to be ó ti àti sọ the movie script nìyẹn. Tí bá jókòó sí wa pé ah, báyìí la ṣe máa ṣe, kò make sense lórí platform tèmi o. Èmi mọ́tẹ́ lòmí o, kò ń ṣe pé wọ́n sọ confam ni. DSS wà lórí ẹ̀ báyìí nísìn ní gbogbo 36 states tó ń wò. A dẹ̀ ti sọ date pa ń bọ̀, àgbéjà wá, ẹ̀tọ́ wa là ń bọ̀ fún. Ẹ̀tọ́ yẹn dẹ̀ máa di pé a gbọ́dọ̀ gbà ni. Ẹ nínú ẹ̀tọ́ yẹn, ó máa ní àwọn kan lára pé ah, kí ló ń ṣẹlẹ̀? Mò ń lọ Èkó, gbogbo ẹ ṣe block báyìí. We are being in danger, so ẹ jẹ́ ká understand it, and we will also be very very vigilant fáwọn èèyàn wa tí wọ́n ń lọ, but a lot of mobilization will be needed. Central account ló ń gba owó tó jẹ́ gbígì, but tẹ́ bá ṣe pé Kóìkì, ìwọ náà ó dà ń pò sọ pé òun ṣe fundraising, òmìnira account, mo ń bẹ̀rẹ̀ tó wà ń bẹ̀, mo ti rí ń bẹ̀, ṣe sùúrù. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ sì fi fowó sí, wọ́n ní ìdòwó níbẹ̀. Ìgbòho ò ní ká gbowó fún yàn kankan, Ìgbòho ò ní kí wọ́n á tọrọ owó. Koiki Media ló ń gbowó fún donation fún Super Rally. It has nothing to do with Òmìnira account. It has nothing to do with central account. It has nothing to do with any organization. Èmi gan fúnra mi, organization gangan lèmi. So tẹ́ bá support àwa náà lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ìtẹ́ fún wa ní ta fi gbà yẹn, Àti disburse ẹ̀. Mo sọ fún pé owó ní láti wà ní account, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Ẹ̀yin tẹ̀lé tí ń bá wa send owó pé Kóìkì òun ò ní di £250, tó bá jù bẹ́ẹ̀ lọ, ìyẹn tó bá fi ṣe ṣáà make sure pé ìrìnàjò yẹn lọ síwájú ni. Ẹgbọ́n sókè, ẹni tó ń pè wá, ẹ má bínú. Ojú òpó tẹ máa pè sí òun náà ní nọ́mbà tó wà lókè yẹn. Ẹ má try any other number, ànígbé. Ẹ ti wà lójú ojú ìlà. Mú kí yín, bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, bàbá.
Ẹ káàbọ̀ sà.
Ọlọ́run ní pé nípa.
Inshallah.
Èmi believe pé the right time has come for the all ọmọ ọkọ Yorùbá láti pé ká jáde ànídàá.
Network wọn, Nàìjíríà ṣe ṣòro fún wọn. Àgbọ́yín dáadáa, bàbá wa, bí a kẹ move díẹ̀. Àgbọ́yín, ó ń lọ ń bọ̀. Bí a kẹ́kọ̀ọ́ ra move díẹ̀ sí ọwọ́ kitchen, bí abẹ́ ní network wà. Àgbọ́yín mọ́ dáadáa. Ó yẹ, ẹgbọ́n sókè.
Mo ní the right time has come and the right message has come at the right time. Ká má fi ilẹ̀ mọ́. Kò ní dáa ká fi ilẹ̀ o, ó léwu o. Nǹkan tí a bá fẹ́ put in support, wọ́n ti fún wa ní date, wọ́n ti fún wa ní time, wọ́n ti fún wa ní venue. Kí ni a tún béèrè fún? Kí ni a tún fẹ́ kọ́ lọ́run tún ṣe fún wa? This is the right time and the right message has come from the right person tó lọ́run rántí wa. Gẹ́gẹ́ bí mi ṣe máa sọ pé àwa la máa gbára wálẹ̀ o. Gbogbo àwọn ayé kára pípé mítà, kára owó sórí ẹ̀, ká máa bẹ lọ́run pé kọ́lọ́run jẹ́ ó múná wá. Ṣé kò tí ì sú wa ni? Ṣé kò rẹ̀ wá ni? Ṣé kò sú wa ni? Wọ́n ní á jáde ká gbára wálẹ̀. Èèyàn kan tó ń béèrè ẹ, òun tí jẹun ẹ, kíní kan ṣe kíní kan, kíní ó kọ gbogbo yẹn pẹ̀pẹ́lẹ̀. If you are not ready, iwájúwájú lè rò máa ń bèrò ní tí wọ́n bá ti débẹ̀, wàá bá àwọn another person. Wọ́n ti ń sọ láti bí oṣù bíi 2 pé ẹ lọ aṣọ yín o, ẹ kó aṣọ yín síta o, ẹ fọ̀ o. Kí ni wọ́n tún fẹ́? Bàbá, nǹkan tèmi ní gẹ́gẹ́ bí mo ṣe ti get message yẹn lánàá, Ogun State has it lèmi wà. So bóyá màá message yín.
Ó dáa, no problem, no problem. All right, ẹ ṣé gan ni.
Bá rí àbí ọ̀nà wọn bá jìn.
Ó dáa. No problem. Ó dáa, Ọlọ́run àfọyín ṣe. Ẹ ṣé gan ni, bàbá wa, thank you so much. Mo ti take note orúkọ yín yẹn. Ẹ n tí máa ṣe ni pé màá send nọ́mbà bàbá wa lóko lódò sí yín ẹ, because àwọn lọ́mọ máa ṣe àwọn ètò kankan lọ, so kí ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Màá send nọ́mbà yín sí straight away nísìn. Ẹ ṣé gan ni, àwọn ní.
Ẹ má bínú ní láfikún.
Ah, network. All right, I'm going to let him go. I'll speak to him later. Also, we need to raise money. Money. We are not just going to be here talking, talking, talking. So, àwọn kan tí fún wa ní support láti UK. I think I can check my bank account and see how much ni a ti raise towards our luggage. Luggage tí máa send sílé, àwọn ẹrù yẹn a máa hand over fún wọn. Tá bá ti sanwó yẹn lé ní gan sef. Okay, so far, okay, 100 kan níbí, another 100. Wow, okay, so we have almost close to. Ẹ ṣé gan ni, ìyá wa Fáṣọlá àti ìyá wa Ológunjà. I hope Comfort, orúkọ yẹn máa fẹ́ avoid láti pe ìyá wa, bàbá Ògúnrìndé. Okay, so we have about 200. Okay, very good. Ó dà pé mummy wa kan náà, ìyá wa Adémọ́lá, ní àwọn máa bá mi ṣe nǹkan kan sórí Cash App. Ó dà pé ìlẹ̀ ti ṣe lé. Oh, okay, Azeez láti Miami. Okay, so we have raised 240 so far. Let's raise more money. The money that we will be raising after tá bá ti clear luggage, based on pé Ogun State is where we are moving to first. Mo ti bá bàbá wa Kábíyèsí Ọba Ògbóni Àbáláyé, mo rí wọn bá sọ̀rọ̀ láàárọ̀. I'll continue to speak with the team on the ground, but àwọn eight tó fún mi ní gbogbo state, Ni wọ́n ní Koiki, tí a bá rẹ́ni tó bá fẹ́ ṣe any kind of support, whether in anything, gbogbo nǹkan kan náà la fi sọ lórí social media, ẹ jẹ́ ká mọ̀ and I can connect you directly to them or you can come through us as well, whichever way. Let's continue putting our money because we will need to fund this as well láti support àwọn tó wà nílé. If we want to keep them to be there continuously, we have to also remember we have to fund it as well. Let's take the next caller quickly. Hello.
Hello, Mr. Koiki.
À ń gbọ́ yín, sir.
Hello, sir.
Ẹ tún.
Ẹ jọ, ẹ̀fẹ́ sọ̀rọ̀, èmi tẹ̀fẹ́ sọ̀rọ̀ kan ní sir. À ń bẹ̀rẹ̀ ọjọ́ ìsìn, Ọlọ́run bá aṣọ fún wa ní dèjì. Àwọn kan tó sọ wípé bóyá àwọn kan báwọn ṣe máa kóra àwọn débẹ̀. Ẹ bá sọ fún òun lè ráyè lọ kó jókòó sílẹ̀, ìyà tó ń jẹ́ kò sí tẹ́ lọ́rùn ni. À ń bẹ̀rẹ̀ dé pèsè jẹ́ fúkè kó lọ síbi kan kó dirẹ lámúrè kó gbọ̀nà rálì lọ. Ó ní òun sọ wípé òun bẹ̀rẹ̀ ẹnìkan tó máa gbé ẹ débẹ̀. Àwọn jókòó sílẹ̀, wọn máa lọ. Wọ́n lè lu wọ̀nyẹn, ó yẹ pé ìyá náà ó tẹ́ everybody lọ́rùn. Because ayé mi mo bá àwọn èèyàn wọ́n jọ wà so gullible to this extent. Wọ́n pè é kó jẹ́ ẹnìkan lè máa mú ẹ níbẹ̀. Ẹ jókòó sílẹ̀ ń gbà yẹn, ìyá yẹn ò tí ì jẹ́ tó rubbish. Àwọn ẹ máa tètè lọ jàre.
Wọ́n ní Koiki, wọ́n ní kí n ṣe sùúrù pẹ̀lú wọn, but it's a shame that a lot of you almost knock Ìgbòho out pé kò ní ṣe rally yẹn, pé rally yẹn ò ní wáyé. Ìgbòho dẹ̀ tó wá fún wa ní date. Ẹ tún béèrè pé ṣé Ìgbòho ń bọ̀? A tún béèrè ṣé tí Ìgbòho bá délé mi náà máa jáde, ṣé Koiki náà ń bọ̀ nílé? And because ẹ ló ń gbọ́ àwọn, mo sọ fún yín pé Bọ́lẹ̀ Kájà Media, and let me say this, gbogbo ẹ̀yin tí ẹ máa ti gbọ́ àwọn useless media, ẹ rò pé gbogbo alájọ ń ṣe self determination. Ṣe fi pé gbogbo alájọ ń ṣe self determination? Àwọn kan, fracas ti bà ayé wọn jẹ́. Fracas, fracas ni wọ́n ń ṣe. Èmi ò dẹ̀ ṣe fracas, a dẹ̀ ṣe fracas ní bíbá. So tó bá yẹ pé section ní fracas lẹ́ ń wá, tí ẹ máa gbọ́ àtàmọ́ àtàmọ̀ tí wọ́n máa join gbogbo ẹ̀, wọ́n ti fún Ìgbòho lówó, wọ́n ti ṣe this, àwọn láṣìírí Ìgbòho. Mo ìyá mi ní kí ẹ máa ṣe, mo fẹ́ fi èpè fi sọ tí mo fẹ́ sọ ni, àní kẹ́ gbé àṣírí náà jáde. Interchange níjọ́ Saturday, lágbára Ọlọ́run, níbẹ̀ ni àríyá máa ti bẹ̀rẹ̀. Ẹni bá lè supply ìlú lọ síbẹ̀, ẹni bá lè supply àwọn oríṣiríṣi tólúkálukú bá lè fi supply láti débẹ̀, ẹ jẹ́ ká tètè mọ̀. Àsìkò yóò ń ṣe, it needs a lot of mobilization, and those mobilization has to come from every one of us. We will continue to play our own part. We expect you to play yours as well. Once again, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Let's continue with our calls. We cannot allow any distraction. Àti náà fẹ́ rally. The rally is now been announced. Platform kan náà ti sọ ìyẹn kọ́ ló matter. Ìgbòho ti sọ̀rọ̀. None of our leaders have said there will not be a rally. So that rally is now out, and let us now continue to talk about it and prepare our mind. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni ìyàwó Adémọ́lá, stupid question ti pọ̀jù lẹ́ni, so but a gbọ́dọ̀ ṣe sùúrù díẹ̀ náà ni. Ẹgbẹ́ òsókè tó pè wá.
Ẹ ká sọ, Mr. Koiki.
À ń gbọ́ yín.
Ṣe rí wàhálà àwọn èèyàn wa pọ̀.
Ah, kí la máa ṣe sí báyìí?
Àwa yìí náà ni.
Àbí ká ó ti di sùúrù báyìí.
Wọ́n ti wá fún wa ní rally date sí i. A tún wá bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀. Àwọn míì gan wọ́n fẹ́ lè béèrè pé aṣọ wo ni olóyè fẹ́ wọ̀ jáde. Ẹ́ abiru wàhálà wo nìyẹn tó lọ ẹ má people all over the place, wèrè pọ̀ nínú Yorùbá sẹ́ ẹ wèrè pọ̀ nínú Yorùbá.
Àṣe wèrè ẹ báyìí ká lo language yẹn.
Gbogbo pálapàla òṣìwò nìyẹn ẹ ká jáde fúnra lè wá tó wá tó wàhálà àbá ìlú ọ̀dọ́ ẹ wo ọ̀rọ̀ àwọn èèyàn yẹn gan kódà.
A sì máa ẹ mọ̀ pé ìyàwó kan ti sọ lórí program rí pé a sì máa fẹ́ ẹlòmíì dénú Yorùbá Nation ni lọ́rọ̀ tó wà lẹ́yìn ìdọ̀, a sì máa fẹ́ ẹlòmíì dé bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé wọn ọmọ ẹgbẹ́ rally yẹn gangan ló máa prompt civil disobedience ní tí a máa bọ́ sí next stage of the movement.
Ah, Bí a kò yé wọn ni.
Àwọn èèyàn fọ́ ni o.
Ẹ mọ̀ pé àwọn èèyàn like the cheap, wọ́n like èyí tó easy jù, èyí tó easy jù la fẹ́ ẹ, èyí tó easy jù.
Tí a bá tiẹ̀ wá sọ pé nǹkan yìí ṣé bí Nàìjíríà yìí.
Àwọn èèyàn mọ̀ tó ń pè Nàìjíríà ní Nàìjíríà.
Ó dà yẹn pé àwọn èèyàn mọ̀ tún mọ̀ Nàìjíríà ṣáṣá.
Ó dáa.
Ẹ wo, ẹ bá wa mú ọjọ́ rójà rẹ sọ ẹ má
Lágbára Ọlọ́run. And ẹ má dẹ̀ wò pé àwa tí a wà níta, ìyá wa kan kódà máa ń gbádùn ìyá wa yẹn tó bá pè UK ń báyìí lọ́wọ́. Wọ́n ní tí Nigerian government bá bẹ̀rẹ̀ ẹni tí kò jẹ́ kó bẹ̀rẹ̀, àwa tá wà ní UK a gbọ́dọ̀ make sure pé a fi wọ́n lọ́rùn sílẹ̀. Kí ni mo sọ pé a fi wọ́n lọ́rùn sílẹ̀? So mo kí gbogbo àwa tí ẹ̀ ń gbọ́ wa. Account yẹn nìyẹn fún ẹ̀yin tẹ́ bá fi support wa. Ẹ jẹ́ ká fi owó síbẹ̀ láti fi ṣe support. À ń gbọ́ yẹn, gbóhùn sókè. A máa change colour background in a minute.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes, sir. Yeah. Ẹ káàsán sir, yes sir. Ẹ kú iṣẹ́ o. In fact, inú wa dùn fún ilé làwa wà tí inú wa dùn fún on the 17 tán fún wa yìí, inú wa dùn gan o.
Ọ̀dà.
But sir, kíní kan tí ò wá tí ò yé wa dáadáa ni mo ra fẹ́ béèrè sir. But tá a bá ti jáde ní 17 yẹn, àwọn ò wọlé mọ́. Tó ti yé yín sir, àwọn ò wọlé mọ́, bá ti jáde tá a máa fi gba ilẹ̀ wa. But gbàdọ́ tó wá fún ayé tó wá ṣe announcement kan tá a tún rí ní platform kan pé 22,
Lágbára Ọlọ́run. Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Because ẹ láti rántí pé kò ń ṣe gbogbo èèyàn ló máa wá láti Ọ̀yọ́ wá sí Ogun State. So the next move will take us into Ọ̀yọ́ State, but Ogun State will still remain.
Okay, sir.
Yeah. So activation ni ẹ mọ̀ pé tí nǹkan bá fi activate normally, bí wọ́n ṣe sọ tẹ́lẹ̀ ni pé gbogbo state tá bá tó bá pẹ́ announcement tó jáde pé gbogbo ilẹ̀ Yorùbá, rally bẹ̀rẹ̀, everybody will come out, but that has been slightly changed. So where we are right now is Ogun State, and from Ogun State it will link to Oyo State, it will link to as bó ṣe máa wá nìyẹn.
Because alẹ́ àná nípa ẹ, because mi ò lè parọ́ fún yín, àwọn world media mi ò gbọ́ wọn rí. But àná yẹn mo gbọ́ wọn. Mo dẹ̀ like nǹkan tó ń sọ, mo like 100%, mo fún wọn lánàá yẹn. So ìgbà tí bàbá àròpọ̀rẹ́ sọ̀rọ̀, ìgbà tẹ́lẹ̀ kan bẹ̀rẹ̀ question, bàbá àròpọ̀rẹ́ wá dá wọn lóhùn pé ah, even though Lagos State náà sọ yẹn, ọjọ́ Saturday tá a bá rí yàn bí 5 million tó bá jáde Lagos State, kẹ́rì drop everywhere.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rọra wọn lọ ní.
Ẹ mọ̀ pé n tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn understand the code intan sọ yìí. Ẹlòmíì fẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ pátápátá.
Ó máa máa rọra wọn lọ ní.
Wọ́n fẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní, kò lè work, kò lè work. Ẹ ṣé gan nìyá mi, ẹ ṣé gan nìyá wa, thank you so much. A gbọ́ àwọn ọmọ yín ti lọ sí school. Mú kí gbogbo alẹ́ nǹkan sí i ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Kò sí ibì kankan tí àwa máa jókòó síbí tí a máa condemn or criticize. Mr. Koiki, show them the picture of Seme in America from a line and joining each other. Gbogbo ẹ̀ náà la ṣe máa ráyè show. Ẹ má bínú, bàbá Ọláìwọlá ọ̀dà nípa ìtura láti pè. As we continue taking some of your questions, your concern, it is important. Everybody always has concern. Àtayébáyé nìyẹn. Ẹ já lọ sọ́dọ̀ ìyá wa tí mo lè ṣe ń sọ̀rọ̀ wọn náà lọ pé ẹ gbóhùn sókè. Ẹ mute background, ẹ ti wọlé.
Hello sir.
Hello.
Ẹ káàárọ̀ o, àkó ètò.
Ẹ káàsán ìyá wa, ẹ káàsán mi.
Adélẹ̀ lè rí láyọ̀ àtàlàfíà àwọn káàsán.
Àmín Jésù Kristi.
Ẹ má bínú o, èmi ò fẹ́ padà sí nǹkan téèyàn bá sọ bọ̀ tán kú tó láwọn ò tí jẹun látàárọ̀, wọn àdẹ̀ lówó mọ́tò. Wọ́n gún wọn sígbà tá a ṣe ti Abíọ́lá, ọjọ́ tábíọ́lá kú. Wọn sọ anybody lówó mọ́tò torí èmi wà Nàìjíríà gbà yẹn tẹ́lifọ̀dì fi jáde o. A dẹ̀ ń fi ẹsẹ̀ rìn láti ibìkan síbìkan síbìkan síbìkan. Wọn kì í pé èèyàn tó bá fẹ́ ṣe láwọn fún yàn lówó mọ́tò nílé, because ó dà pé kíní tá à ń ṣe yìí, bóyá wọ́n rò pé bí àwọn politician ni. Àwọn politician tó dẹ̀ ń lò yìí, wọn kì í fún yín lówó mọ́tò nínú ilé yín o. Ẹ kọ́kọ́ lọ yá owó mọ́tò. Tẹ bá débi tẹ ti fẹ́ lọ ṣe rally tán, wọ́n á wá fún yín ní ₦1,000. Wọ́n á fún yín ní pure water. Àwọn tó tiẹ̀ lọ sí Lagos tí wọ́n fún wọn ní nǹkan kan. Àwọn PDP ṣe làwọn yẹn ti gbéra wọn social media tó láwọn ò jẹ kankan, even pure water àwọn ò rí mu. Ẹ̀yin ọ̀dẹ̀ ní kẹ́ má jáde lọ́la o. Ṣẹ́ni one thing tí mo notice ni pé ó dẹ̀ fáwọn èèyàn understand nǹkan tá à ń ṣe, bí àwọn rò pé politician ni wá. Gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe pẹ̀lú love ni. Pé à ń send owó sílé, à ń fún yín ní nǹkan. Mr. Koiki jókòó síbẹ̀ yẹn, wọ́n sọ pé ẹ ká ṣe bá ká ṣàwo. Ìfẹ́ ta ní ni o. Ìyà ọjà àwọn tó wà nílùú òyìnbó o. Ẹ̀yin tẹ́ ẹ wà ń lé olọ́fẹ́ ta, ẹ̀yin tí ẹ̀yin tẹ́bi ń pa yẹn, Ẹ better kẹ́ gbé ibi yín lọ ọbẹ̀ yẹn kan ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé yes, ìyà ń jẹ yín, ẹ rówó mọ́tò, ẹ dẹ̀ wá níbẹ̀ lẹ ṣe sọ̀rọ̀ rí àgbàlagbà ní ẹ̀ kì í ṣọmọ kékeré. Ṣọwọ́ yẹ kí ẹ wà kẹ́yìn má ṣiṣẹ́ lọ́wọ́, kẹ́ máa retí ẹ̀ kó fún yín lówó mọ́tò ní èjì yín. From 18 years, ó yẹ kí ẹ ti lè máa ṣe part time job tó bá wà ní uni, kó ti máa ṣe part time job, kó ti máa ṣe gbogbo ẹ̀ pọ̀ gbogbo ẹ̀. Kò sétò fún àwọn kan wá dìde ẹ̀ẹ́dẹ̀ gbogbo ń tẹ̀lé sọ pé ẹ Ìgbòho, Ìgbòho, ṣé wọ́n máa pínra wọn sọ́nà state mẹ́fà tán fún yín ni out of 36 states? Ìgbòho máa divide into six, torí ẹlòmíì akọ ẹlòmíì àbúyá. I just don't understand bóyá ìyá yẹn ni ò jẹ́ kó rí yín pé ni o, bóyá kò dẹ̀ ń ṣe ìyàtọ̀ láwọn míì náà tó wá lórí ibùmí náà wọ́n á pè wá sọ jargons. Mo sorry o. Àwọn ẹ̀fẹ̀ máa ẹ̀sọ́ ṣé bí òun tó dìde, ṣé bí ń pa ni? Ebi ò pa máa yìí. Ó sójú tí bá rántí wọn báyìí, mi máa ń jábọ́ lójú mi ni pé Ọlọ́run ní wọn ní kábàámọ̀ nǹkan tó ń ṣe, because nǹkan tó ń ṣe pọ̀. Nígbà téèyàn sacrifice, tó mú ẹ̀mí rẹ̀, tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, instead of ike wa máa worship ẹ̀bẹ̀ ṣe worship Jésù, tẹ́ ẹ̀ worship Ànábì. Nobody do that. Ẹ tún máa sọ̀rọ̀ àlùfànṣá ni. Ẹ ìjọ kan náà máa bẹ̀rẹ̀. Ṣé tó bá bẹ̀rẹ̀ gbogbo six state, ṣé gbogbo yín lẹ máa jáde pọ̀ ní àbí kí ló ń ṣe àwọn èèyàn? Nǹkan máa ń bẹ̀rẹ̀ bí nǹkan kan ló máa ń trigger nǹkan. Ẹgbọ́n tó bá yẹ ní ẹ àwọn kò mọ̀rọ̀ sọ, wọ́n sọ̀rọ̀ bàbá gbàtẹ́ bá sọ̀rọ̀ náà bí ìgbà torí ń dùn yín. Ṣé ẹni ara gbogbo wa ó lè lọ kẹ́ tó bá wà lórí program kó náà sọ̀rọ̀? Ṣé rò pé wọn àníṣẹ́ náà fi ń ṣe nǹkan tó ń ṣe ni? Tẹ bá fẹ́ pè sórí fóònù, ẹ ronú kẹ́ tó pè. Kó ṣe dandan kéèyàn pè sórí program. Ẹ lè máa discourage àwọn èèyàn. À ń pariwo, à ń fẹ́ date, date ti dé. Ẹ tún sọ pé ẹ lówó mọ́tò, ebi ń pa yín látàárọ̀. Ṣé a máa tún fún yín lówó oúnjẹ nù yàrá ni? Ah, Ọlọ́run àkọsí yín nù. Ẹ bá má jáde, ẹ̀yin lẹ́nu ìṣòro. Orí ń dùn, orí ń ta yín. Nonsense. Wọ́n
Ah, ìyá mi, má bínú mu láti jẹ́ kí ẹ lọ. Mi rí pé tí ń bínú, ẹ̀dẹ̀ ń bínú báyìí, mo tẹ̀ rò pé ah, tẹ bá pè é fún mi ní ah, ìyá ẹ̀ bínú lénìí. Ẹ̀ ṣe rí ní tí mọ́mì wa sọ lẹ́ẹ̀kan, we understand páwọn tó tẹ wà ní long distance, pé bí a fair enough. I think we should be able to get 1 million people l'Ogun State if we are serious. 1 million people ó yẹ kó lè jáde ní Ogun State fúnra rẹ̀ tó bá yẹ pé a serious. Tí 1 million bá dẹ̀ ti ń jáde l'Ogun State, a ti ń send the signal sí ẹ̀yin state tó kù. Ẹ ló kọ́lá ẹgbọ́n sókè.
Yà, ẹ káàsán sá, ẹ kú tó. Ẹ mo gbádùn yín o. Wàláì, Ọlọ́run bẹ níta lọ́jọ́ mi, á jẹ́ kó dára fún yín lágbára Ọlọ́run. Ẹ nǹkan kan tí mi náà fẹ́ sọ lórí tó wà nílẹ̀ yìí ni wípé tí wọ́n bá ti di ọjọ́ yẹn, ẹ no going back ni o. Ẹ dákun, ẹ bá sọ fún gbogbo àwọn èèyàn, ẹ bá sọ fún gbogbo wọn pátápátá, k'everybody máa gbọ́. Torí ó lè jẹ́ pé gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, ó lè jẹ́ pé àwọn bí àwọn ará bíbà yìí, àwọn náà máa fẹ́ gbé ọwọ́ jọ̀ yẹ kí wọ́n gbé. Torí irú tá a fẹ́ gbé yìí kì í ṣe tẹ́nìkan mọ̀ tó pé àwọn ti dé o, wọ́n ti mẹ́nìkan bẹ̀ wọn, kì í ṣe o. Níbi tí wọ́n bá ti wọlé tiwa la, káwa náà gbórí wọbẹ̀ ni. Tó ẹni tí wọ́n bá gbòmìnira, èèyàn kì í sọ, èèyàn kì í ro irú gbogbo nǹkan báyẹn. Tó nǹkan kan tí mo dẹ̀ tó fẹ́ sọ fún yín ni wípé bí mi ṣe wà yìí, mi understand bí wọ́n ti máa ń send owó sínú àwọn account tẹ máa ń send yẹn. Tó bá ti pé ti ètò ẹ̀ bá lè send wa tó jẹ́ ti tiwantiwa tó bá wà tó ẹni tí màá send account yẹn sí ẹsẹ̀ yìí tó máa send owó sí ọwọ́ àní ẹsẹ̀ yẹn tó wà pẹ̀lú mi báyìí báyìí báyìí. Màá pè ní ẹsẹ̀ wọn máa send owó yẹn sí.
A ṣiṣẹ́ lé lórí ọ̀dà, a ṣiṣẹ́ lé lórí. Ẹ ṣé gan ni bàbá wa Ọ̀sẹ́ni.
Ẹ bá mi send ẹ̀ wá kí n tètè send ẹ̀ sóńtẹ̀ kọ́ send ẹ̀, ẹ máa rí láìpẹ́ yìí.
Ọ̀dà, ẹ ṣé gan ni, thank you so much.
Ẹ dákun, ẹ tètè.
Ẹ ṣé gan ni, ẹ jẹ́ àlọ́ báyìí náà, mò ń bọ̀.
For that island are black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see go, just see go. Igbo, one got you are confused. The life is too much. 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 Jagamo, Jagamo, let's go. For that island are black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see go, just see go. Igbo, one got.
Blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The life is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Jẹ́ ká let's go. For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The life is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Jẹ́ ká let's go. For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The life is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Jẹ́ ká let's go.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí i níbi tí ẹ ti ń gbọ́ wá, tí ẹ ti ń wò wá lórí ìkànnì tọ̀dọ̀ tiwa níbí, níbi tí a ti ń sọ fún gbogbo àgbáyé pé our right must be respected from this weekend. Lágbára Ọlọ́run, our right to self-determination must be respected, and that is the reason why we are coming out. We will continue to allow the international community to understand that just as bí àwọn ọmọ ìlú wọn náà ṣe ní right níta, àwa náà ní right láti jáde. In tó bá mú ọmọ òyìnbó tó ń jáde fún protest rally káàkiri gbogbo àgbáyé, ó ti di dandan pé kí àwa náà jáde. Let's go straight to the next call quickly. Hello, caller. Okay, we're just gonna let that go. We try again. Once again, mo kí ọmọdé, mo kí àgbàlagbà as we continue our discussion. The most important thing is the rally, and the date has been set. It is now entirely up to us to activate. Hello, caller.
Hello, ẹ kúrọ̀lẹ́ sir.
Àgbọ̀yìn.
Yes, sir. Ọ̀rọ̀ tí ẹ sọ ni mo fẹ́ dá sí, torí mo pèèyàn kan ní Nàìjà, kì í ṣàbúrò mi tí mo send voice, mo ti sọ fún yẹ̀yẹ́, sọ pé kò sí problem, pé àwọn wà nílẹ̀, pé kò sí problem. So wá níyàn kan tí mo wá sọ fún, torí ẹni ẹ ń doubt pé àwọn tó ń ṣe Yorùbá wọn ti dá ìdá wọn sọ̀rọ̀ mọ́. Mo ní pé kó má worry, pé wọ́n ń sọ̀rọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ó wá sọ fún mi pé ṣé ẹ̀yin Mr. Quick, pé ṣẹ́yìn bọ̀ ń lé? Mo wá sọ pé kí ni ó kan Mr. Quick pé tán bá wálé, tán bá wálé, pé kí ló kàn pé ṣé Mr. Quick sọ fún ẹ pé Nàìjíríà náà bí àwọn ọmọ wọn sí ni, àbí àwọn ń gbé ní Nàìjíríà? Mo ní ṣé Mr. Quick ló ń ra epo ní 230 per litre? Ṣé Mr. Quick ló ní wọ́n sọ pé wọ́n lówó tán máa kò síṣẹ́, kò sẹ́ni tẹ̀? Mo ní ẹ̀yin lẹ máa jáde fúnra ara yín, tẹ́ dúró pé kíyàn kan wá kó tó di pé máa jáde. Ẹ̀yin tí nǹkan ń ṣe ló yẹ kẹ́ ẹ bọ́ síta. Mo ní àwọn tó wà l'abroad, mo ní wọn ò ní problem. Mo ní but wọ́n rò nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjà pé àwọn èèyàn wa tó wà nílé, bí wọ́n ṣe ń jìyà, bórí ṣe ń ta wọ́n, wípé nǹkan tó ká gbogbo wa lára nìyẹn tá a fi dìde. Mo ní nǹkan táwọn tó wà l'abroad ń ṣe, ṣé àwọn ẹ̀yin tẹ wà ní Nàìjíríà, mo ní ṣé ẹ lè ṣe? Mo ní nísìnyí tẹ bá sọ pé kí gbogbo àwọn tó wà l'abroad pé kán máa bọ̀ nílé, mo ní nísìnyí tẹ bá bọ́ síta, mo ní ṣe báwọn èèyàn kan náà máa provide oúnjẹ tẹ máa máa jẹ níta tẹ bá wà. Mo nígbà tí gbogbo àwọn tó bá wà l'abroad tó bá wálé, ṣé ẹ̀yin tẹ wà ní Nàìjíríà, iṣẹ́ tẹ ń ṣe dà tẹ fẹ́ fi bọ́ra yín? Mo ní ṣe báwọn tó wà l'abroad náà máa máa send owó táwọn èèyàn máa fi jẹun, ṣe everything. Mo ní ẹ dúró pé káwọn tó wà l'abroad. Mo ní àkàìmọye àwọn tó wà l'abroad tó ti dé Nàìjíríà ní bí mo ṣe ń sọ̀rọ̀ ní different different country. Mo ní ṣé tán bá ń lọlé, mo ní ṣé wọ́n máa máa ṣe fídíò pé àwọn tí ń lọlé o, àwọn tí ń lọlé fún rally o? Mo ní wọn ò lè ṣe bẹ́ẹ̀. Mo ní sọ, mo ní ẹ bọ́ síta, ẹ bọ́ síta pé nǹkan tá a fi lè gbára wa sílẹ̀ lélẹ̀. Then ìyàwó Onítìrí náà, wọ́n dẹ̀ ti sọ pé rally ló kù.
Wọ́n sọ bí kan tó bá ṣe program kan, máa wo gbogbo program wọn, kò síbi tó ti condemn rally. Ẹ máa rí pé àwọn tó ń sọ nǹkan bí ìyẹn, bí àwọn ọmọ kan tó ń ṣe, bí àwọn olóṣèlú ni wọ́n á bí ọ̀pọ̀. So rally ni wọ́n sọ pé rally ni wọ́n dẹ̀ sọ pé bàbá olóyè Sunday Igboho, gbogbo àwọn náà máa lead rally yẹn, wọ́n sọ. Àfi tá a bá fẹ́ borí ọ náà mọ́ra. So ẹ kó ètò sà.
Ẹ ṣé gan ni, ìyá wa, thank you so much. Yes, the only major thing tí ó wà lórí table nísìn òun ni kí gbogbo wa tí a ti ń gbáradì ní gbogbo state náà ni rally máa ti wáyé, but to start the rally, it's gonna go into Ogun State, but kò sí state tí rally ò ní padà dọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù sí i and wait for instructions. Hello, caller.
Hey, hello, Mr. Koiki. Ẹ pé tó.
Ètò nìyẹn.
Ah, inú wa dùn gan. Inú tèmi nìkan kọ́ ló dùn o. Àwọn ọmọ Oòduà náà fẹ́ àwọn ìgbà tó fẹ́ kí yín náà kẹ̀kẹ́ kọ́kọ́ fẹ́ kí yín náà. Ọ̀yà.
Hello, Mr. Koiki.
Hello, àwọn ọmọ.
Rally yẹn o, Ọlọ́run á dúró tì yín o.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan ni.
Daddy náà fún yín o.
Àdúpẹ́ fọlọ́run, thank you so much.
Hello, Mr. Koiki.
Hello, sir.
Ah, ẹ wo, inú wa dùn gan, inú wa dùn gan, inú wa dùn gan. Appreciate. Àtàwọn tí mo ti gbọ́ ẹ bá gbogbo àwọn èèyàn mi tó wà nínú ọ̀dún ti pè wọ́n. Mo ti ní ẹsẹ̀ yín lé, ẹsẹ̀ yín alẹ́lé, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọ̀dà.
Ní o gbogbo tí àwọn tó yẹ ká ti sọ fún àti sọ fún wọn.
Ọ̀dà.
And again, àwọn èèyàn wa tó tún wá ń sọ̀rọ̀ pé nípa wọn. Ìyà tó ń jẹ yín tí wọ́n tẹ́ bí pa yín náà la fẹ́ gbà lọ́wọ́ yín, náà fẹ́ gbà fún yín padà yìí. Lẹ́yìn ọ̀rọ̀ sáàdì ni ó bí àjẹ yín náà fẹ́ gbà, náà fẹ́ gbé yín lọ padà, náà kẹ́ lọ pé yín padà ẹ̀ tún wá fi pa yín.
What?
Àwọn tó fi àjẹ yín, nǹkan tó fi àjẹ yín, òun náà fẹ́ gbà fún yín padà yẹn. Oúnjẹ tó ti gbà lẹ́nu yín náà fẹ́ gbà fún yín padà yẹn, wá lébi ń pa yín. Ẹ má lọ bẹ̀ fúnra yín, lọ gbóúnjẹ padà fúnra yín ni. Ẹ wá lébi ń pa yín.
Ọ̀dà. Ọlọ́run kó wa yọ.
Wọ́n ní bọ́jẹ́ wíwọ́, bọ́jẹ́ fífà, ẹ máa fà á máa jọ débẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Rally yóò ṣe rally èèyàn kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ṣe rally family, kò ṣe inú ilé, kò ṣe rally family, kò ṣe politician lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ìlú wa la fẹ́ gbà padà, a fẹ́ gbà lu wa padà ní adébí láti ṣe rally yẹn.
Bẹ́ẹ̀ni.
Rally yẹn ló máa gbé wa jáde ibi tá ló máa gbé wa jáde síta. Òun ló máa gbé ká rílẹ̀ wa gbà.
Lágbára Ọlọ́run.
A fẹ́ claim ilẹ̀ wa padà ní àdúrà àgọ́sí bá fẹ́ lọ gba.
Àwa la nílẹ̀. Bẹ́ẹ̀ni.
Gbogbo state nìkan ni.
Bẹ́ẹ̀ni.
Àgọ́sí kò sí bá fẹ́ lọ jà fún. Àjà fún kò state. Àjà fún Ìjẹ̀bú Òde, àjà fún Abẹ́òkúta, àjà fún Ìpẹ́rù. Ìlú Nàìjíríà Yorùbá ọba general la fẹ́ jà fún.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ claim ilẹ̀ wa ni. Bàbá mi wọ́n dẹ̀ ti gbé àwọn tó jẹ́ tèmi náà tó wà ní gbogbo ojú ogun ẹ̀, gbogbo wọn mo ti àjọ connect àti sọ̀rọ̀.
Ó dà. No problem, ẹ ṣé gan ni.
Àtàwọn tó wà lọ́dọ̀ ìlàláàfin àtijọ́ sọ̀rọ̀ àti connect.
Ó dà.
Àwọn àtẹ̀kọ́ àwọn àtàjà ń yẹ mo ti mọ bí tí mo ti ń kà àtàjà mo ti pè.
Mọ̀mọ́ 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 mọ̀mọ́. Ọlọ́run bá ń dúró ti gbogbo wa lágbára Ọlọ́run, àníṣe lásán. Ẹ ṣé gan ni. Thank you so much.
Ọlọ́run tó ti wá tó ti bàbá wa olóyè Ìgbòho.
Àmín, àmín.
Bàbá wa jẹ́ kí Ọlọ́run tó ti Tẹ́ ń gbé ohun asáfẹ́fẹ́, tẹ́ ń gbójú yín jáde, tẹ́ ń jẹ́ káwọn yẹn mọ tó ń lọ ń ta.
Àmín Ọlọ́run.
Ọlọ́run máa bá a dó tì àtàwọn ẹ̀wọ̀n yín àtẹ̀bí yín àtìyàwó yín àti mọ́mí yín, anybody tó tẹ́ tó tán mọ́ yín tó súnmọ́ yín, gbogbo èso ara yín.
Ẹ ṣé gan ni. Àmín.
Ọ̀gá bá a dárúkọ wọn.
Inshallah. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ jẹ́ ká gbọ́ ìyẹn audio tí bàbá wa tí a fi bá wọn sọ̀rọ̀ lánàá, à ń bọ̀.
Sunday Adéyẹmọ Ìgbòho ti wà lórí ìlà tí wọ́n máa fi àǹfààní kékeré láti fi bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ láti orí Star Radio UK, ìyẹn radio station tó ń polongo fún gbogbo ọmọ Yorùbá tí à ń lò nílùú London. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa, kẹ bá wa kí gbogbo àwọn aráalé tó ń gbọ́ wa.
Kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kẹ́ brother, mo kẹ́ sister mi ní orílẹ̀ ní gbogbo àgbáyé, níbikíbi tí gbogbo ọmọ Yorùbá bá wà. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní dójú tì wá. Adéjọ délé lérí láyọ̀ láṣẹ Ọlọ́run. Ẹnìkan kan ní jábọ́, gbogbo ilẹ̀ máa kéré oko délé láṣẹ Ọlọ́run. Ẹ tẹ̀lé wálé náà, àjọ délé lérí láṣẹ Ọlọ́run, ojú ò ní tì wá. Mo ń fi àsìkò yìí, opportunity kékeré tí mo ní yìí, mo fi ń ṣàlàyé fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tó yẹ pé a nífẹ̀ẹ́ òmìnira, a dẹ̀ fẹ́ orílẹ̀-èdè wa ní kíákíá, ìpè ìkan náà ní gbogbo wa, a nídìí àti bára wa jà. Àwa Yorùbá la ní kọkùnrin oréjò kóbìnrin ọpa kéjò má ti lọ ni o. Mo ń fi àsìkò yìí bẹ̀ wá, ẹ má jẹ́ ká bára wa jà, ká síra wa lọ́kàn, kájọ jáde, kájọ béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà. Àwọn Àyàn àbáyẹn jà àdẹ̀sí kankan, kò sí kankan tá a ṣe. Ohun tá a sọ fún ìjọba Nàìjíríà ni pé enough is enough, a fẹ́ òmìnira. Pípa tó ń pa wá, tó ń jí wa gbé, tí wọ́n ń ba dúkìá wa jẹ́, ó ti tó. Àwọn bàbá wo lè lóko, wọn lè lódò. Ohun tá à ń béèrè lọ́wọ́ Nàìjíríà rè tí wọ́n ní ká mórí wá, ká wá gbàdí. Àwa dẹ̀ ń sọ fún wọn pé sẹ́ ọmọ ọkọ Yorùbá ni wá, òmìnira là ń fẹ́, àwọn bá yẹn jà, àbẹ́ni kankan jà. So mo fi àsìkò yìí rọgbẹ media wa kí gbogbo ọjọ́ panupọ̀, kájọ fọwọ́sowọ́pọ̀, ìkan náà gbogbo wa. Ẹ má jẹ́ ká bára wa jẹ́, ẹ má jẹ́ ká búra wa, ẹ má jẹ́ ká bára wa jẹ́ mọ́ àdéhùn gbogbo nǹkan báyẹn. Àsìkò yà nídìí ẹ má jẹ́ kéèdì mú wa, èdè òní dì wá, ayọ̀dẹ̀ nílẹ̀ òní yọ̀ wá, ẹ wàhálà wa ò ní gbé. Ẹ jẹ́ ká ro gbogbo ẹ̀jẹ̀ àwọn tó ti lọ, táwọn ìjọba mùjẹmùjẹ ti padànù lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ jọ, ẹ dákun, ẹ jẹ́ ká ro gbogbo àwọn wàhálà tí gbogbo ìnáwó tí gbogbo ti ná, ẹ ti náwó, ẹ ti nára. Ẹ jẹ́ ká wo ìdúróṣinṣin gbogbo wa. Ẹ má jẹ́ ká bára wa jẹ́, ẹ má jẹ́ ká bára wa jẹ́ mọ́, nǹkan kan náà gbogbo wa. Ẹ jọ, mo fọlọ́n bẹ̀. So rally máa bẹ̀rẹ̀ nípa ẹ gbogbo ọmọ kọ́ Yorùbá tẹ́lẹ̀ ti ṣe tán, ẹ sì ready àti gbòmìnira yín. Ọ̀sán tó mẹ́rin kankan lọ́wọ́, ìkan náà gbogbo wa. Ẹ jẹ́ gbogbo ọjọ́ jáde pọ̀ láti on the 17 ní rally ti máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu. So àtọmọdé àtàgbà, mo rọ̀ wá, ẹ jẹ́ ká jáde o, ká túyá ká túyáyà láti béèrè fẹ́tọ̀ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan, bàbá wa.
Sunday Ìgbòho.
Well, òun ni àtúnjọ gbọ́ ní látẹnu bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà. A máa fi àwọn ibi tí wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ rally lágbàáyé, a máa fi wọ̀n wá láìpẹ́ yìí. Ẹ jẹ́ ká tún gba call bí méjì sí, then I will stop the call so that I can show us some of those videos as well. Hello, caller.
Ẹ káàkùn.
À ń gbọ́ yín o.
Àkú oríire ni ó ní láti bẹ̀rẹ̀ láti èdè lọ àwọn ọmọ Yorùbá. Lórí àtẹ̀ní láti gbọ́ ní ìjọba kúkí ló ń gbáradì. Mo ti pe àwọn èèyàn mi lóríṣiríṣi, ẹ lọ múra lẹ̀. Lu àwọn náà tó tẹ̀wá tó tẹ̀kọ̀ lédè àlọ́lé àjọṣe ni. Tó àbúrò mi kọ́tẹ́ wáyé máa fẹ́ bá yín sọ̀rọ̀ láti yọ wẹ́lẹ́ máa fẹ́ bá yín sọ̀rọ̀, kò rí yín bá sọ̀rọ̀.
Ok. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Yes sir, orúkọ mi ni Akínsọ̀lá Ayọ̀mídé láti ìlú Ondo State, but Bahrain mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ tí pẹ́ tí mo ti máa ń wo ètò yìí bọ̀, but mi ò rí kẹ́ dé ìlú Ìdànrè àbí kán ṣe rally yẹn ní ìlú Ìdànrè.
Ẹ taba tó bá yẹ pé bá ti sponsor wa ni, àwọn ọmọ yẹn á ti lọ́bẹ̀. Sponsorship náà ni, ẹ má bínú.
Sir, mi ò bínú sir. Àwọn náà ń retí wa, à ń gbètò bá ṣe máa wálé láti wá darapọ̀ mọ́ yín, gbogbo ṣe máa lọ síwájú.
Ọlọ́run àbádẹ̀ fún wa ṣe, á fún gbogbo wa ṣe lágbára Ọlọ́run, agbára Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé gan ni, thank you so much, ẹ ṣé gan ni. A kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ó láwọn àwòrán kọ̀ọ̀kan tí mo fẹ́ fi wọ̀n wá ni, àwọn ni mò ń prepare lẹ́yìn nígbà tí wọ́n pa George Floyd. Ṣe rí crowd, nǹkan pè ní crowd, gbogbo àgbáyé ló máa ń bẹ̀rù ẹ̀, ló máa ń sá fún gbogbo nǹkan pè ní crowd. Ẹ ṣe sùúrù gbọ́n ẹ tẹ́ ń pè. Ẹ jẹ́ ká wo àwọn àwòrán kéékèèké tí a fẹ́ fi wọ̀n wáyìí. Ṣe rí nǹkan pè ní crowd, kò sẹ́ni náà ní country kan lágbàáyé tó lè withstand it when you get the right numbers. Numbers yìí náà dẹ̀ láti ń sọ fún gbogbo wa pé tí a bá push out number yẹn síta, kò sí bí ìlú kan ṣe máa sọ pé, "Ah, kí ló ń ṣe níbẹ̀ yẹn?" Tó máa ní báwo ni tiwa ṣe jẹ́. And nobody, bí ṣe sọ, is coming to help anybody. Àwa la máa help ara wa láti lè gbára wa sílẹ̀ bí a ti ṣe ń sọ kúrò nínú oko ẹrú. Live broadcast lẹ́ ń wò ìfáǹfààní ẹni tó bá ṣe darapọ̀ mọ́ wa. Àgbà kọ́ ọ̀mọ́ for now, ẹ ṣe sùúrù. I have few things that I want to show us.
Hello.
And Mrs. Kara Smith, welcome to the program.
Thank you.
May I say how delighted we are to be on Passion. We look forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time. We are so happy to be here.
Thank you. Mr. Harold Smith was a young, bright and principled Oxford University graduate who was recruited by the Colonial Office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class.
Àfihàn sílẹ̀ for now. Gbogbo ọ̀rọ̀ tí Britain pa fún wa òun ló lọ yẹn.
Number one, let's go and look at the 10 biggest protests in the history. Láwọn ibi tí gatherings èrò ti jáde 10 ní gbogbo àgbáyé. And let's go through it one at a time. One of the biggest protests on earth, this is 1970. Picture 10 wò yìí. Let me see if I can increase it a little bit. 1970 òun lélẹ̀. So kò ń ṣàwa la máa kọ́kọ́ ṣe tá à ń ṣe yìí. 1970, nobody comes to help anybody. Ìwọ ló máa sọ fún àgbáyé pé no, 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 enough is enough. So tí a bá rí gbogbo èrò tó bá jáde báyìí, ẹ wo the kind of effect tó máa ní. 1970. Some of the biggest protests in the history have been devised in changing unjust laws, holding government to account, and more. Some protests have attracted so many people to the street they have become turning point in the world. Ǹjẹ́ àwa náà máa make tiwa a turning point tó máa lọ sí history book, àbí a kàn máa máa pera wa pé ńbọ́lẹ́wà yín ò tí ì dé ni, bí àṣà àwọn tó ń béèrè owó mọ́tò? We understand the condition in Nigeria, but ìjà òmìnira, olúkálukú máa wá bó ṣe máa dé ibi tí a ti máa gba òmìnira wa. Òmìnira ń ṣe tó ń gbà lórí social media. Òmìnira, it has to be physically felt. Gbogbo àwọn tó ń sọ pé kọ́ ọ́n gba referendum, tí a bá ríru crowd báyìí, tá a bá ríru crowd báyìí, ó tẹ̀lé má dìjà, torí pé gọ́ọ̀mẹ̀ntì gan mọ̀ pé, ah, ọmọ, we need to pull the crowd. Àgbà call mọ́ for now, so ẹ̀yin tẹ́ ń try láti pè so that kẹ́ má sọ pé àgbé call yín. Let me see. So àwọn reason táwọn èèyàn dẹ̀ ṣe ń jáde ni pé just to make the government accountable. This is a whole family took part in a farm protest ní àwọn ìlú kan náà lélẹ̀, India. In the early December 2021, tens of thousands of farmers in India who had been protesting against planned change to laws around their produce agreed to go home. It brought to an end demonstration that had seen around 250 million people take to the street, according to the Business and Human Rights Resources Center. Moríyà tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ imagine 250 million people. So mo pè ń follow conversation tí à ń bá lọ yìí. I will have seen to money. Eléyìí, the government of Modi had been forced to clamp down after 18 months of action. The proposed law would have relaxed rules around the sales, pricing and storage of farm produce. Torí farm produce làwọn lè ṣe shut down. Over 250 million workers went on strike in support of the farmers. 250 million workers went on strike. Black Lives Matter, gbogbo wa la rántí Black Lives Matter. Yorùbá Life Matter òun la fẹ́ gbé jáde nísìn. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa tẹ̀ kọ́kọ́ jáde kí gbogbo àgbáyé náà tó wá sọ pé, "Ah ah, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?" Kí Germany jáde, kí Italy jáde, kó bẹ̀rẹ̀ sí support wa. But nígbà táwa gan bá jáde, báwo lẹ ṣe ń wá ìrànlọ́wọ́? This is why we are saying the coming out is the key to allow us to get out of Nigeria. Ẹni tó ń sọ pé volume yẹn bí a system ti yín ni, I'm not sure there is nothing wrong with the volume. Let me see. Bí a phone tẹ̀ ń lò àbí device yín, bí a can come out and come back in, because there's nothing wrong with the volume and the volume is very perfect. Let's continue to support the platform, as we say, for our own support tí a máa lè fi ràn àwọn èèyàn wa lọ́wọ́. The more support we can see, you can screenshot that and make any donation. This has no link to anybody. This is just Koiki Media saying, should we get support, we would also be able to support our people back home with whatever that we have. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àyìn tí ẹ ti ń fún wa ní support tá a máa fi clear ẹrù tí a send sílé. I make payment yẹn.
I think I might be doing that in just about a few minutes so that a lè rẹ́rù yẹn gbà, a lè wúlò fún àwọn kan tí a fẹ́ lò fún. Black Lives Matter, ó replicate káàkiri gbogbo àgbáyé nígbà tí wọ́n kọ̀ pa èèyàn àti gọ́ọ̀mẹ̀ntì ti tẹ́lẹ̀. Ǹjẹ́ gbogbo ọmọ Yorùbá máa jáde àbí a ṣì ń wí àtàwí àtàmọ̀? Tá a bá ń sọ àtàwí àtàmọ̀, á jẹ́ pé a serious nìyẹn. But tá a bá sọ pé a serious, the responsibility of a Yoruba nation is possible. It is very, very possible if only we all come out in our hundreds, millions. In the middle of the coronavirus pandemic, the murder of one man, ẹgbọ́n ọkùnrin kan péré, báwọn náà ṣe kọ́ sí bíbá nìyẹn, led to the mass protest that quickly spread around the world. Ẹ̀yin ò mọ̀ pé agbára tẹ̀yin bá fún wa ló máa replicate lọ sí gbogbo àgbáyé. Agbára wo ni mò ń sọ? Nígbà tẹ́yin náà bá jáde ní kíákíá, ó lè replicate ní ìjọ ṣé Saturday lẹ́yìn máa jáde, tó wọ́n máa fi di Sunday, ẹ rí i pé UK máa gbé, Australia máa gbé, Germany máa gbé. But tẹ́yìn ò bá jáde, tẹ́yìn sọ pé yẹn à ń dúró de bàbá Ìgbòho, à ń dúró de Kóìkì, à ń dúró de ìyá Onítìrí, à ń dúró de bàbá Akíntóyè, àìtírí yín o, ibo lẹ wà, ibo lẹ wà o, a jẹ́ pé àìtí serious. So ìyẹn mo ṣe lọ mú àwọn information ní kẹ́ lè rántí pé nǹkan kan ní àgbáyé need. Ara dẹ̀ ń kan gbogbo àgbáyé gan nísìnyí. Wàláì, ara ń kan àwọn tó wà lágbàáyé. So àwọn náà ń wá opportunity láti jáde síta láti sọ fún ìjọba wọn pé, ah ah, ṣé ẹ̀rí tó ń lọ ní Ogun State ni, ẹ̀rí tó ń lọ ní ilẹ̀ Yorùbá ni? But táwa ò bá jáde, a jẹ́ pé àìtí ṣetán. Ìntẹ́kọ̀fẹ́ ni pé ká máa pariwo Yorùbá Nation lórí social media. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹni tó bá fẹ́ ṣe support fún platform wa, those are the details, voluntary as I say. Kò ṣe ìtẹ̀ fi sí bẹ́ẹ̀ tí kò ní ṣe wúlò fún ìrìn àjò yìí. Gbogbo àwọn coordinators pátápátá, oríṣiríṣi ti pè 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 pè, and we keep saying tabari support, we will do whatever we can do. Let's continue as well. Eléyìí ni a lè sọ pé organizer told media that the crowd at the Washington DC march was double the number of the people who attended the presidential inauguration. Èrò tá à ń sọ leléyìí o, èrò, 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 crowd. Tí ẹ bá ní crowd, á jẹ́ pé we are still not there. Ẹ má yẹ kí èèyàn kan fool yín pé a kàn máa gba Yorùbá Nation just like that. We need to come out in our numbers. When retired lawyer Teresa Shook put out a Facebook call, ẹ gbọ́, èèyàn kan péré ó pè ní Facebook call to action following the victory of Donald Trump in 2016 presidential race, she began a chain of events that would lead to the biggest one-day protest in the U.S. history. The biggest protest in the history of America. "We have to march," she wrote on Pursuit Nation, a private group, ló ti sọ, of Hillary Clinton supporter. The day after Trump's inauguration, over half a million people did just that in Washington, D.C. They were joined by millions across the U.S. State kan ló ti bẹ̀rẹ̀, ó dẹ̀ replicate lọ sí the other state. Ẹ jẹ́ ká wo, this is Australia, where November 20 last year, they also had what we can call a peaceful protest. Ara ta ṣe ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn, ṣe rí drone images, ṣe rí báwọn èèyàn lórúkálukú, ẹni tó ń ṣe picnic, àwa máa lùlù. Kò ń ṣe pé dandan ni pé gathering kan gbogbo àmà wà, but within the perimeters tá a bá wà, we lock down everywhere. In terms of èèyàn lélẹ́yìí o, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń ríran? Àwa kọ́ la máa show image yẹn mọ́. Ẹ rí i pé àwọn àgbáyé wọ́n máa bẹ̀rẹ̀ sí rán àwọn journalist wọn kó máa bọ̀ nísàlẹ̀ láti wá capture Gbogbo nǹkan ẹ̀rí ẹ̀rí, everywhere ṣe block. Mọ́tò mélòó ló fẹ́ kọjá? Èèyàn mélòó lọ́lọ́pàá fẹ́ pa? Èèyàn mélòó ni sójà fẹ́ kó jáde kúrò ní títì báyìí? Ẹ̀yin náà wòran. Ara tá à ń sọ fún yín nìyẹn o. Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Kóìkì ẹ wọ́n máa pa gbogbo wa, ẹ má tì wá síta, and so on and so forth. Ẹ mọ̀ ń bọ̀, ẹ máa wò yẹn lọ. Let me release the audio. Take more calls while we are watching these images tí à ń rí. New Zealand òun lẹ̀ ń wò níwájú wa yìí. Tá a bá ń sọ fún gbogbo wa pé our right to self-determination, kò ń ṣe pé a kàn ń pariwo lórí social media, it has to be felt. Ẹ̀yin náà wòran. This is the kind of what we asking our people. Àwọn tó wà civilized gan, wọ́n ń jáde láti béèrè fẹ́tọ̀ wọn. Ẹ wo títì bó ṣe parẹ́. Ìntàn sọ fáwọn èèyàn lélẹ́yìí o pé ó ti di dandan pé ká jáde, and it is important we do so this coming Saturday. +44 7404405917 is the number. We open the phone line again briefly. The donation keeps coming. Tá bá ti sanwó ẹrù tán, whatever is left, a tún fi ṣe some other things as quickly as possible. But I'm going to make the payment now because I believe we have more than enough now to clear our debt, gbèsè tá a jẹ fún àwọn tó bá wa gbẹ́rù lọ́lé. And tá bá dẹ̀ ti gbẹ́rù yẹn, ẹ kúkú ti mọ̀, a máa fi fídíò wọ̀nyí láti confirm pé lótìtọ́ lódodo àwọn ò ní sọ̀rọ̀ ká má múṣẹ. Mo sọ fún yín pé flag ńlá máa délé, ó délé. Kódà bàbá wa kan tó bá wa ṣẹyọ kan, ìyẹn náà ti wà ní state kan. So a lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ support fún ìrànlọ́wọ́ lórí flag. We couldn't have done it without your support. Ẹ̀yin lẹ jẹ́ kó ṣeé ṣe o, kò ń ṣe àwa, torí pé tí kò bá sẹ́yìn kò lè sí àwa. Ẹ̀yin lẹ jẹ́ kí ó ṣeé ṣe. So I'm just about to make the payment as we promised that we would do on a live show. So tá bá rẹ̀ tó sì fi pè láti ní àwọn ìbéèrè bíi méjì mẹ́ta, but àwọn ìbéèrè, ẹ jẹ́ kó wà very very sensitive, ẹ fún ní sensitive, kó wà very straightforward. À ń gbọ́ yín ní kíákíá láti látòrí ilé.
Látòrí ilé kí n máa yà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa jáde láti lọ sí mega rally. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because ẹ̀tọ́ wa la fẹ́ jà fún, orílẹ̀-èdè wa la fẹ́ gbà. Wọ́n ṣe ká ṣe wa máa béèrè owó mọ́tò wípé ẹ báwo ṣe máa béèrè owó mọ́tò? Ẹ̀tọ́ wa la fẹ́ jà fún, ọmọ ọmọ wa lọ́ máa gbádùn gbogbo kínní. Ẹ jẹ́ ká jáde ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, ní ọ̀tún, ní òsì, ní àríwá, ìwọ̀ oòrùn, ẹ jáde ká lọ fún mega rally. Kí gbogbo wa jáde tán pátápátá, ká jáde ká gba ẹ̀tọ́ wa, ká jà fún orílẹ̀-èdè wa. Ẹ jọ̀ọ́, láti ọ̀la èmi ti dóhùn lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run màá dé ọ̀hún ní ọ̀la.
Inshallah. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni. Ẹni tó bá dẹ̀ níbì kan tí àwọn èèyàn wá lè sùn sí mọ́jú fáwọn tó ń darí bọ̀ láti ọ̀nà tó jìn títí tá a máa fi wọnú agbami lọ níjọ́ Saturday, ẹ kàn sí wa, ẹ kàn sí wa, ẹ sọ pé Kóìkì báyìí báyìí báyìí. Ẹ ní láti sọ̀rọ̀ lórí live show fún wa. Lẹ́ẹ̀kan sí, mò ń kí gbogbo àwọn èèyàn wa. Ẹ wo èrò, èrò lélẹ́yìí o, wọ̀ fún yàn kankan lówó o, a ní kankan tán torí ẹ̀ jáde. Ẹ jẹ́ kí a gbọ́ látẹnu bàbá wa Bishop Adesina. Ẹ gbóhùn sókè, bàbá wa.
Ẹ kúṣẹ́ o.
Àwa ni ẹ sà.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Now, fún àwọn ènìyàn wa tí wọ́n ní doubt mind, àtàwọn èèyàn wa ní ìtàn ń béèrè wípé ẹ Ṣe sọ tẹ́lẹ̀, ṣèbọn náà fẹ́ ṣe Simon, I want to clarify. Tí òjò bá ti ṣú, tó bá ti ń rọ̀, kò sẹ́ni tó máa ń explain for anybody wípé jápa or lọ gbọ́ umbrella. You know what to do. You should know what to do. Wọ́n ní ó máa bẹ̀rẹ̀ lógùn State o, kò bẹ̀rẹ̀ lógùn State o. Wọ́n ti declare date. Date yẹn, oníkálukú ibi tó wà, wọ́n ti sọ fún ẹ wípé cover your territory ni. Ẹ gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní máa láti street to street yẹn, bẹ̀rẹ̀ sí flag ti wà lọ́wọ́ everybody. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ẹ máa generate níta, ẹ máa generate níta. Táwọn bàbá wa chief tán bá dógùn State, ó máa boom right níbẹ̀ yẹn. Látògùn State, state tó bá tún kàn á tún débẹ̀. Wọ́n máa bá àwọn èèyàn ready ní, kò ṣe báwọn ló máa débẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbá àwọn èèyàn dìde. So ó yẹ kẹ́ ó ti yé gbogbo everybody. So kò ń ṣe pé bàbá ló máa débẹ̀ lẹ́sẹ̀ṣẹ̀ máa dìde. Ẹ ti dìde already. Then ibi tán bá fi sílẹ̀, kò ń ṣe pé bọ́n ṣe fi ibẹ̀ sílẹ̀, ibẹ̀ á wá tún di wẹ́lò. Ibẹ̀ yẹn, ó dàbí pé ibi tán fi kerosene sí ni àbí petrol tó jóná gbù, ó máa máa jó lọ ni. So the next place ló tún náà tún máa lọ ignite. So ó yẹ kó ti yé everybody. This is not the time to argue about nǹkan tá a sọ tẹ́lẹ̀ àbí nǹkan tá a sọ. Nǹkan tá a sọ tẹ́lẹ̀ náà la dúró lórí ẹ̀. System of operation òun ni wọ́n á fi tó yín létí. So people should understand and obey instruction. Stay in your territory, stay in your area. Àwọn tó fẹ́ kán wá bá wọn níbi tán wà, wọ́n máa wá bá wọn. Ìwọ tó jẹ́ pé you are supporters, wọn ò sí lára àwọn tán ní kó wá, stay in your area. Tó bá ti dé area ẹ, gbogbo ẹ̀ á gbiná jẹ. Ìwọ gan wà ẹnu á lè tọrọ wípé àá àṣẹ Yorùbá Nation kò ń ṣe kan tẹ́ máa ṣe tó máa end. Ó bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn lọ ni, kò ń ṣe pé aṣẹ léde ó máa wá end gbà níṣe lọ́la mọ́. Ó continue títí táwọn fi pa, títí tí táwọn ọlọ́pàá, army, gbogbo anything tó jẹ́ Nàìjíríà máa kúrò lórí ilẹ̀ wa tó máa lọ ni. So òun náà ṣe fún yín láyè wípé ẹ lọ prepare, ẹ lọ prepare. So now preparation yẹn ní sí ó ti full now. So àwa fẹ́ kẹ́ jáde wọ́n ṣe dé ibẹ̀ pẹ̀lú preparation tẹ prepare, a fẹ́ rí now. So that's it. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan ni. Thank you so much, Bishop. Bishop máa ń ṣe a lot of analysis tó pọ̀ dáadáa fún wa. Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ lára àwọn tí wọ́n sì tún pè wá. Àwòrán tẹ̀ ń wò níwájú yín, àwọn tó ń protest náà nígbà tí wọ́n pa George Floyd ní Black Lives Matter, Yorùbá Life Matter ló wà ń bẹ̀ nísìnyí. Ẹgbọ́n sókè, bàbá tó ń pè. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa o. Mo lè confirm pé a ti make ẹni sùúrù àṣà láti dúpẹ́ fáwọn èèyàn wa. Ẹni sùúrù UK lélẹ́yìí níṣẹ́ rí àwọn èèyàn bó ṣe jáde. Ẹ wà surprise fáwọn èèyàn máa jáde tó máa support wa, bọ̀tẹ́yìn ò bá gbé ọ̀nà ọmọ tó gbé pa ẹ wá ń dúró káwọn nǹkan tó wà níta. Àwọn òyìnbó ò ní kọ́kọ́ jáde nígbà tó ọ̀bá rẹ̀yìn kẹ́ jáde. Báwo lẹ ṣe expect kí Black Lives Matter jáde fún yín nísìn nígbà tí wọ́n bá ń pa yín, àbí nígbà táyìn ò bá ti jáde? Àwa la kọ́kọ́ gbọ́dọ̀ jáde. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ support wa àti make payment yẹ. Èyí tó bá dẹ̀ kù nísìn, a máa fi ṣe kí ni activation ni lórí ìrìn àjò yìí náà ni. Thank you so much. Ẹgbọ́n sókè, bàbá tó ń pè. À ń gbọ́ yín. Ẹ káàsán.
Nǹkan tí ìmọ̀ràn tó tí wọ́n lè tó fẹ́ fún àwọn èèyàn wa tó wà nílé tó jáde. Bẹ́ẹ̀ni, àwọn bẹ́ẹ̀ ni máa ń sọ gbogbo àwọn tó ń pàṣẹ náà máa ń wù ú, tó ń lu wa. Tó bá jọmọ Yorùbá nínú wọn tó jọmọ káàró òjìrì tó ṣọ́ra sí àwọn ìwà láti bá yẹn kọjá. Ṣùgbọ́n tó wọ́n bá wa jà, a máa defend ara wa. That's the most important. So táwọn èèyàn wá jáde, tó máa jẹ́ kí inú rẹ̀ tó lè gbó padà dáadáa, táwọn èèyàn ò ní pé no, something is happening in Nigeria right now. So but táwọn èèyàn bá jáde, ará àtàlẹ̀ wá jà fún wa, ara máa fẹ́ jà fún wa. Tàbá yìí tó bá pàtàkì wá jà fún wa, ara wa ni. Wọ́n mo sì rántí wọ́n ti ọdún díẹ̀ lọ́gbà 2011 fún wa ní China, tí àwọn ọmọ China tó fi àwọn ọlọ́pàá China wọ́n gbá ẹ̀, wọ́n sì gbé sẹ́nu mọ́tò sílẹ̀ yẹn. Bàbá gbé sẹ́nu mọ́tò sílẹ̀ yẹn, tó wà ní China wọ́n láti tó aṣọ má ti rally. Tó fẹ́ 4 days ní ọ̀sẹ̀ tó bẹ́ẹ̀ náà àti 4 days. Tó ń gbé sábà tí wọ́n ti wọ́n ní outside country láì káàkiri ìpínlẹ̀ rẹ̀ wà.
Ẹ ṣé gan ni. Line yẹn wá a little bit kò clear dáadáa, but a gbọ́ nǹkan tẹ́ sọ. Láti Ghana lẹ ti ń pè wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nínú sound àwọn Black Lives Matter yìí.
Lo que pasó con él allá, esto reactivó nuevamente en la población y los movimientos negros de Colombia.
Àwọn Colombia nìyẹn. Èèyàn kan kì í jáde láti wá gbèjà yín tí àwa fúnra wa gan ọba ṣí ọkàn wa pé a fẹ́ lọ lótìtọ́ lódodo. A sì ń sọ̀rọ̀ lórí àwọn rally tó ti wáyé, protest tó ti wáyé ní àgbáyé. Ká tó lọ sí the next caller tó wà lórí line, Rome lẹ́ ń wò yìí ní 2003, millions of people, ẹ máa gbọ́, march in over 600 cities. Bàbá wa Bishop Adesina ìjọ, city mélòó làwọn máa ní nílẹ̀ Yorùbá? Tàbá náà fẹ́ jáde ní Ogun State, ó jẹ́ kí gbogbo àti àwà ní other state náà mọ̀ pé ìgbáradì wa kò jẹ́ kí a máa fi ṣeré. Ẹgbọ́n sókè tó ń pè wá.
Ẹ akúdédé àsìkò yìí, sà.
Àwa nìyẹn.
Mo fẹ́ sọ pé congratulations o fún gbogbo wa pátápátápátá. Lọ́wọ́ báyìí, mo báwọn kankan ti pè, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bóyá wọ́n lọ wájú lọ sẹ́yìn. At this point, níbi tọ́lọ̀ gbé wa dé lónìí, it is a point of no return, sir. So we should be congratulating ourselves, ready to take steps, and the last bridge láti cross yẹn. Ọlọ́run ti mú wa rí kọjá o. A ti rí kọjá Red Sea o. No going back ní sir. No going back.
No going back.
Point of no return.
Ọ̀dà.
There is no much tó yẹ kẹ́ ẹ sọ, sir. We should allow you to sit down and take strategic help. That's all we need from you, sir. That's all we need.
Ọ̀dà.
The leadership think tank. That's all. We shouldn't bother you pẹ̀lú mo fẹ́ lọ Koiki lọ Nàìjíríà. That's not the àti kọjá fèsì yẹn tipẹ́tipẹ́, sir.
Ok, ẹ ṣé gan ni sir.
We are congratulating you and the entire leadership. Is our only prayer ní pé, sir, ẹ jẹ́ kí gbogbo leadership wa ṣera wọn lọ́kàn.
Lágbára Ọlọ́run.
You don't have problem with followership. Kí leadership wa kan ṣera wọn ní ọyọ̀ kan. That's all. Àti Ọlọ́run ti wá bí kí o ká kàn lọ bí kí.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, sir.
Thank you so very much.
Thank you so much. Ẹ ṣé gan ni, daddy wa. Thank you so much. Ẹ ṣé gan ni. Gbogbo yẹn náà ni à ń plan báyìí nísìnyí. Àwọn kan ti fi ọ̀rọ̀ síwájú. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀ tán. Lẹ́ẹ̀kan sí, mo máa ṣe ìdúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn wa pé tá a bá ti ń pè yín lórí platform yìí, a ti san owó ẹrù tí a fi ránṣẹ́ sílé. Ẹrù náà, probability ó wà pé a máa rí àwòrán ẹ̀. Ó pẹ́ jù, tá a bá rí lénìí, a rí lọ́la. Wá ṣe fídíò fún mi, wá fi ránṣẹ́. Nígbà tí gbogbo yín kúkú ti mọ̀ pé Kóìkì ìgbà tó wọ̀ tẹ̀ ṣiṣẹ́, níbo la ti fẹ́ kó rí owó tí o máa fi sọ fún wa pé o fẹ́ bá wa sanwó ẹrù iṣẹ́ tí wọ́n ti ń ṣe níbí? Àwa máa yọ owó tiwa jáde. Ọlọ́run adé túbọ̀ máa bùkún sí gbogbo ẹ̀yin tí ẹ̀ náwó sí wa. Èyí tó wá kù lórí ẹ̀, àtúnṣe kí ni àmọ́ bá ṣe máa fi ṣe lára nǹkan tí ó máa ṣe wúlò fún àwọn èèyàn wa nílé ní Ogun State. But tíwọ náà bá wò pé, ah, èmi náà máa ṣe nǹkan kan, ẹ̀ communicate pẹ̀lú àwọn èèyàn yín nílé. A ṣì ń gba call, ìmọ̀ràn, advice, question. Ṣé state yẹn nìkan ni? Àti sọ pé kò ń ṣe state yẹn nìkan, but ibẹ̀ lọ́nà ti máa bẹ̀rẹ̀. But bí Bishop Adesina ṣe sọ̀rọ̀ nígbà tí wọ́n ti sọ pé a ti mú date, ó jẹ́ kí gbogbo wa náà mọ̀ pé àwa gbọ́dọ̀ kọ́kọ́ jáde tán. Nígbà tá a bá jáde tán, ẹ má kí ọ̀kan sọ fún mi pé wọ́n ń tì wá síwájú, wọ́n ń tì wá síwájú. Àwòrán ẹ̀ ni mo fi ń wọ̀nyí níta yìí. Eléyìí tá à ń wò lọ́wọ́, mò ń bẹ̀ tó wà, mo ti gbé yín, ẹ mute background yẹn pátápátá. Ẹ ti wọlé already, ẹ má tún gbọ́ ètò wọn lọ́dọ̀ yín. 2003, òun làwòrán tẹ̀ ń wò lẹ́yìn mi nígbà tí àwọn èèyàn jáde against plan by the US President George Bush nígbà tó fẹ́ lọ invade Iraq. Èmi náà bá wọn jáde ní UK ní bíbáyìí, mo ti wà ní bíbáyìí. Mo sọ fún yín pé 98 mo dé ìlú yìí. Kí ni àbábọ̀ Iraq tó lọ yẹn nísìn? Òfútù fẹ́ tẹ̀ ni. Ẹgbọ́n sókè tó ń pè wá. À ń gbọ́ yín, sà.
Ẹ kí ètò sá.
Ètò nìyẹn.
Inú mi dùn gan-an bọ́n ṣe fà, inú mi dùn gan-an gan-an. Ìdẹ̀kú iṣẹ́ takuntakun náà, ọlọ́ba wà pẹ̀lú yín wà.
Àmín.
Ní agbára Ọlọ́run, ẹ̀rí fọmọ ṣe iṣẹ́ orúkọ Jésù.
Àmín.
Ìfàṣẹ́ rí ọ̀rọ̀ àwọn èèyàn èèyàn lèèyàn máa jẹ́. Èmi credit bàbá wa Sunday Igboho, nítorí pé kò sẹ́ni tó lè ṣe wọn, kò sí ẹni náà, because àwọn gbogbo ọlọ́run fi ṣe yẹn rán, because a ti gbọ́ káàkiri lọ́wọ́ láwọn Òjíṣẹ́ pé òkè òun ni òun pé so kí láwọn tó fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ kókè ọjọ́ òní rẹ̀ rally, ọjọ́ òní date, ọjọ́ òní. Ìgbà tí wọ́n tó wá pa ní date sí, wọ́n tó wá ń béèrè àwọn nǹkan míì tó yẹ ká máa béèrè. Kò yẹ káwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ọdún wọ́n lè jẹ́ pé kí ni pé ènìyàn máa jẹ́ títí láíláí, because èèyàn lèèyàn máa jẹ́. Kò sí bó ṣe máa ṣe. Ìgbà tí Jésù kan wà nílé ayé kan sẹ̀, wọ́n sọ̀rọ̀ ní sí ká má sọ pé kí ni bẹ̀tẹ̀. Mo lè dúró pé bàbá wa Sunday Igboho náà, àwọn náà wọ́n jẹ́ ẹni ẹ̀mí. Gbogbo tó ń ṣe, wọ́n fi àpẹẹrẹ pé àwọn ọ̀gán ní leader. So ìfà bí mo ṣe wà, inú mi dùn gan pé gbàgbà bí mo ṣe gbọ́ kúrò nípa lánàá tí mo ṣe rí àrùn náà ti gba àwọn ẹ̀yẹ ìpín pé inú mi lè dùn pé yes, ọlọ́ba pé àwa ti ready pé ìlú wa wà ẹ̀rí ilẹ̀ wa máa gbà ló lágbà ọlọ́.
Àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣé gan ni, thank you so much. Mo fẹ́ lọ mú fídíò àwòrán ti Rome ní 2003. Millions of people gathered in Rome. Mo ń try láti kò ń ṣàwa nìkan là ń protest. Ẹ báyìí kí wọ́n parọ́ fún yín. Ẹ jẹ́ kí n tún fi àwòrán yìí wọ̀nyí lórí WION. Àdúrà wa ni pé lágbára Elédùmarè, platform yìí, àwọn kan ti ní Kóìkì contact wọn, but ẹ mọ̀ pé gbogbo àwọn media yìí náà, tá a bá send message sí wọn, kò ń ṣe gbogbo wọn náà lọ máa ń respond lẹ́sẹ̀kẹsẹ̀. But àdúrà tiwa ni pé nígbà tá a bá ti bẹ̀rẹ̀ rìn àjò ní Saturday, irú platform yìí, they have about 7.1 million subscribers. Àwọn náà ti wà bíi more than CNN ni wọ́n, and they are very very honest. Kò dàbí àwọn BBC àtàwọn other platform. This is one of the video I picked up from them, and this was one year ago. Thousand protests against extension of COVID health pass. Àwa kọ́ la máa kọ́kọ́ protest, àwa kọ́ la máa kọ́kọ́ jáde rally. Gbogbo àgbáyé ni wọ́n máa ń ṣerú ẹ̀. Eléyìí táwa fẹ́ ṣe, our right to self-determination, òun là ń béèrè fún. Ẹ jẹ́ a jọ wo fídíò yìí together.
To Rome, Italy, thousands of demonstrators, including members of far-right groups, took to the streets of the Italian capital on Saturday to protest against government's extension of COVID health.
Ṣé gbọ́, protest against government. Our protest against the government, we are rallying against our right to self-determination. Àjáde pàfẹ́ pààyàn, àjáde pààlọ́ bọ́mọ Yorùbá kankan jà, àfi jalè o. Ẹni bá mọ̀ pé ó lè ló fẹ́ jà, tá a bá mú ẹ nínú ground yẹn, á jẹ́ pé ìtọ́jú ẹ bá rí ni o. Má wàá bẹ̀ wá jalè o, má wàá bẹ̀ wá dabẹ̀rú o.
Pass system to all workplaces. Demonstrators clashed with riot police near the Italian parliament to denounce government's latest measures. Police used water cannons and tear gas to disperse the mob, while several protesters were later detained following the clashes. One group of protesters tried to break through police lines to reach Prime Minister Mario Draghi's city center office, while a separate group tried to smash their way into the headquarters of Italy's main trade union office. The certification in Italy, known as a Green Pass, takes effect on October 15 and applies to public and private workplaces. The measures are the first by
Flag àní kò sí àtẹ ní flag, ẹ̀ tún béèrè aṣọ, aṣọ kẹ̀. Ntẹ́ olúkálukú bá nílé ni kó wọ̀ jáde.
A major European economy requiring proof of vaccination or a
Just because of COVID lásán lélẹ́yìí, people come out ní gbogbo àgbáyé ni. Àwa náà ní right yẹn, kò lè sẹ́ni tó lè gba right yẹn kúrò lọ́wọ́ wa. Hello, caller.
Mr. Koiki, mo kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àwa pẹ̀lú gbogbo àṣà.
Ẹ a dúpẹ́ gan fún gbogbo iṣẹ́ takuntakun tí ẹ ti ṣe, everything. I understand. So ìdùnnú ńlá lè jẹ́. But ọ̀rọ̀ tí mo kàn fẹ́ béèrè òun ni wípé ní time ní ọjọ́ Saturday yẹn, ní time táwọn èèyàn bá ti péjọ tí wọ́n ti wà nínú rally yẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Ǹjẹ́ a lè supply wọn ní bóyá bí food stuff tàbí ká sọ fún bóyá bí bakery kan kí wọ́n bake bread?
Because àwọn yẹn wà very very because of the, I mean, I don't doubt you because of anything, but people are very concerned lórí ọ̀rọ̀ oúnjẹ. So what I would suggest in that situation is ẹ jẹ́ ká tètè mọ this particular person tí ó fi bá wa ṣe ọ̀rọ̀ bakery yẹn, so that ẹ jẹ́ kémi mọ ẹni yẹn, ẹ fún mi ní details wọn. Ṣé individual person ló máa bake ẹ̀ àbí just any other bakery, so that a lè line ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa nílé. We are not, I mean, I know people are very skeptical, but we are not. We believe that àwọn tó wà níta, which you are, you just want people to be fed on the ground, and we will appreciate that. So what I'm gonna do is mo ti mú nọ́mbà yín síta báyìí, so any help Tó bá dẹ̀ jẹ́ pé ẹni Mr. Koiki ní fún yín lówó, but a ṣàfẹ́ fún yín lóúnjẹ náà ni. There is always a way around it as well. Kò ń ṣe owó náà ní gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́. We expect people to do different things to support. We are still less than 48 hours and we can push a lot of things. So mo ti kọ nọ́mbà yín, ẹ má dárúkọ yín, màá pè yín immediately after the program. But ẹ bá ní nǹkan mi tẹ́tú fẹ́ sọ, ẹ bá wa gbé sókè ká gbọ́ sà.
Okay, anyway, nǹkan tí mo kàn fẹ́ béèrè nìyẹn torí kò sí nǹkan mi tàbí fẹ́ sọ wọ́n ti pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́.
Okay, all right. Àdúpẹ́ fọlọ́run.
That's all.
All right, so màá bá yín sọ̀rọ̀ so that màá lè fún yín ní àwọn tí ó jẹ́ coordinator wa, bàbá wa Abdulaziz Alokolodo, so that gbogbo ètò tí ẹ bá máa ṣe fún wa á lè dọ́dọ̀ wọn náà. So màá send message sí yín. Ẹ ṣé gan ni sir. So kò ń ṣe dandan pé ẹ máa tẹ̀ get èmi, tẹ bá ti get àwọn, ẹ ti get èmi náà nìyẹn. Ẹ ṣé gan ni o, we appreciate. Thank you so much. Ẹ ṣé gan ni. And yes, we need people to supply so many things on the ground to help the people there. Omi, this and that. I know people are skeptical about the food poison and all that, but I don't believe that anybody would do such crime. But again, ilé ayé tá à ń gbé kò sí. Kódà ẹ mọ̀ pé l'Amẹ́ríkà yìí tá à ń gbé l'Amẹ́ríkà, nǹkan bẹ l'Amẹ́ríkà yẹn o. Ní on the 8th of December, èèyàn kan wọ Uber, ó dẹ̀ pa. Ah, kí ló ṣẹlẹ̀ ní àwọn àgbáyé tá à ń gbé nísìnyí? I don't even understand. Ó wọ. Then there's another guy to commit suicide, 40 years old. Ọ̀nà máa wà lórí Ellen Show. Èmi ò tẹ́ ẹ̀ mọ́, mo kàn dárúkọ ẹ̀ lánàá ni, but later ni wife mi sọ fún mi, mo ń bọ̀ ẹ̀gbọ́n mi tó ń pè àbẹ̀ tó wà lórí line pé ó máa ń play, is a DJ. Ó kúrò nínú ilé ẹ̀, ìyà ò jẹ́, ebi ò pa, ṣàmà ni wọ́n sàsí láti Áfíríkà ní àbí báwo, kò tẹ̀ yé mi. Ó dẹ̀ jáde nínú ilé ẹ̀, ó dẹ̀ lọ fìbọn parẹ́ níbi tẹ́lómi wá bó ṣe fẹ́ dé Amẹ́ríkà láàárọ̀ yìí. Ẹgbọ́n sókè ẹ̀ tó ń pè wá. Hello.
Hello, ẹ káàsán.
À ń gbọ́ yín o.
Yà á kí ẹ takuntakun.
Àwa ni ẹ sà.
Ìmọ̀ràn tí mo fẹ́ mú wá ni pé kí àwọn èèyàn wa kí wọ́n jáde, kí wọ́n jáde, kí wọ́n jáde tọkàntọkàn. Ọlọ́run ó sì fún wa ṣe. Ẹ wo ìlú kan bẹ ní láfíríkà wa ń bẹ̀ yẹn, Burkina Faso ń bẹ̀ yẹn. Ẹ̀ẹ̀mejì ni wọ́n lé president kó lórí ìjọba láàrin ọdún kan.
Mo rántí. Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run ọba kó kún wa lọ́wọ́, kí wọ́n dẹ́kun, kí wọ́n jáde, kí wọ́n jáde torí crowd gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Agbára gidi ni o, kò tí agbára tó tó kí ní yẹn o.
It was December 9th.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín, ẹ ṣé gan ni.
Ọlọ́run á fún wa ṣe.
Lágbára Ọlọ́run, àmín, ẹ ṣé gan ni bàbá wa, thank you. Again, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Àwọn fídíò tá a fi wọ̀nyí láti jẹ́ kẹ́ mọ̀ pé kò ń ṣàwa la máa kọ́kọ́ jáde irú ẹ̀ eléyìí. Half a million people protest, keep up the pressure despite a graft law repeal. This was 5 years ago video la fẹ́ wò yìí. So people come out. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo eléyìí just for 2 minutes ká tó tún gba call sí i. Àwa kọ́ la máa kọ́kọ́ ṣerú ẹ̀. Romania lélẹ̀, half a million protesters keep up the pressure. A gbọ́dọ̀ keep pressure yẹn ni. Tá a bá keep pressure yẹn, well, and we are not negotiating. Kò ń ṣe pé àwa jáde, àwọn leader kan wá lọ negotiate ẹ. No, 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 that is not going to happen. So ẹ má dẹ̀ kẹ́ anybody máa ṣe audio kankan àbí kọ́ máa ṣe fídíò kan kọ́ máa sọ fún wa pé yẹn pé wọ́n fi kó wa lọ sóko 2023 ni. Like I said, those are just nonsense and stupid conversation.
Romanians hit the streets to call on their communist government to do something about food shortages.
Ṣẹ̀gbọ́, communist government pé kó ṣe nǹkan lórí ọ̀rọ̀ oúnjẹ. Ṣé ìjáde wa gan nísìnyí, tó bá pẹ́ àtẹ̀ṣe Yorùbá Nation, ṣé kò jẹ́ ká jáde ká máa bínú pé ebi ń pa àwọn èèyàn wa nílé? Ṣé ebi ń pa Ìgbòho ni? Ṣé Ìgbòho lebi ń pa? Ṣé bàbá Akíntóyè lebi ń pa? Ṣé ìyá Onítìrí lebi ń pa? Èmi àti yín lebi ń pa, because èmi ni mo mọ ẹni tó ń jábọ́ lápò mi láti fi ránṣẹ́ sílé fáwọn family wa to keep them going. Èmi yàn kan ló pè lórí program nísìnyí tó sọ pé tóun ò bá rí owó mọ́tò, òun ò lè, òun ò tẹ̀ tí ì rówó oúnjẹ. Ẹ já gbọ́ fídíò lẹ́ẹ̀kan sí i.
But what started as peaceful protests against the government quickly degenerated as security forces were ordered by President Nicolae Ceaușescu to shoot at demonstrators.
Ṣe gbọ́, wèrè wà, gọ́ọ̀mẹ̀ntì wèrè wà, wọ́n shoot, but ìyẹn dífá, but gọ́ọ̀mẹ̀ntì yẹn máa ó máa padà wọlé ni. Gọ́ọ̀mẹ̀ntì tó bá ti gbé weapon tó ń yìnbọn fáráàlú, àwọn ìlú kan wà tí wọ́n ò ní gbà pé no, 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 this is not possible.
Even if some of the government are backing them, àwọn ìlú kan nígbà fún wọn.
Of the series of popular uprisings in Europe that year, Romania's revolution was the bloodiest.
Ẹ wòran. Ẹ wòran, ẹ wo èrò ẹ̀yìn èèyàn wa.
Nearly 30 years later, Romanians are
Ṣẹ̀gbọ́n, 30 years later, ẹ kọ́kọ́ mú wa lọ sí 30 years before ní 2017. Ẹ wo èrò ẹ̀yin wá dúró nísìn, àwa náà wá Ìgbòho, à ń wá Ìgbòho kó wá yanjú problem tó wà ńlẹ̀. Ẹ já gbá grandma sọ̀rọ̀. Hello, grandma. Ah, ah. Àwa nìyẹn. Àwa nìyẹn. Àwa nìyẹn.
Ohun tá a ti retí láti yẹjọ́ èyí, Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, jáde síta. Wọ́n jáde síta kẹjà fẹ́ tọ́jú. Ẹni tó jáde tó ní kẹ́ má jáde pé wọ́n á pa yín, ẹ má dá lóhùn o, ẹ má dúró o. Comfort zone ẹ̀ ló wà níbi tó ti ń taná 24/7. Comfort zone ẹ̀ ló wà níbi tó ti ń dóúnjẹ ẹ̀mẹ́rin òjò tó ń dóúnjẹ sọnù nínú fíríjì. Comfort zone ẹ̀ ló wà níbi tó ti ń lo ojú ọ̀nà tó yọ̀ kòlòlò. Ẹ̀yìn ni ìyá ń jẹ nílé, ẹ jáde síta. Kò sẹ́ni tá a pa yín, kò sẹ́ni kan tá a pa yín. Ìyá onítìtì yóò rẹ́ nìyẹn níṣẹ́. Ọjọ́ tí ìyá onítìrí ti kílẹ̀ òun fúnra rẹ̀ ṣàlàyé lọ́jọ́ yẹn pé olóyè kò ń fi nílẹ̀ ìjà ti jáde síta láti ṣe mega rally. Ìyá onítìrí yóò rẹ́ nìyẹn kó lọ discourage mega rally wa. Kí gbogbo yín jáde, kí kálukú jàfẹ́tọ́ ẹ̀, kí kálukú jàfẹ́tọ́ ẹ̀. Wá ṣàfọ̀rọ̀ mi, mi ò lè wá kú òde joyè ilé bàbá ẹ̀. Kò sẹ́ni tá a pa lára yín. Ẹ má jẹ́ ká dẹ̀rù bà yín. Ẹ jáde síta, ẹ jáde kẹgbà ògo yín, ògo yín táwọn olóṣèlú ti dìmọ́lẹ̀. Ẹ jáde síta kẹgbà lọ́wọ́ wọn. Kò sẹ́ni tá a pa yín o. Òun mo ní kí n sọ fún yín, kí gbogbo yín jáde ká jàfẹ́tọ́ wa, ká gba ògo wa, ká gba orílẹ̀-èdè wa, ká máa gbádùn. Ìta bá ti dálẹ̀ kan yìí, gbádùn ayérayé ni. Kò sẹ́ni tá a jìyà mọ́ nílẹ̀ Yorùbá. Kò sọ́mọ tí ò ní lọ sí mọ́tò, kò sọ́mọ tí ò ní ríṣẹ́, kò sọ́mọ tá graduate tí ò ní ríṣẹ́ mọ́. Tá bá ti lè rọ́jú lẹ́ẹ̀kan yìí, ká já lẹ́ẹ̀kan yìí, ká gba nǹkan ìní wa lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn Fúlàní ló ń gaba lérí gbogbo nǹkan tá a ní nílẹ̀ Yorùbá tán jẹ́ ká rí lò. Ẹ jẹ́ gba nǹkan wa lọ́wọ́ wọn. Ẹ ṣé o, bàbá mi Kóìkí.
Ẹ ṣé gan ni.
Lágbára lọ, gbogbo ẹ̀yin tó bá ń jáde síta fún rally, kò sẹ́nì kankan tó máa pa lára yín. Gbogbo ọmọ tí àkàrà bá ti kó wọnú epo ló ń kó jáde. Gbogbo ọmọ tí olóyè Ìgbòho bá ti kó jáde sí rally pàápàá látún kó jáde níbẹ̀. Kò sẹ́ni ẹ̀mí ẹnikẹ́ni ò ní sọnù sí, ẹ̀mí ò ní sọnù, ẹ̀mí ò ní sọnù, ẹ̀mí ọmọdé ò ní sọnù, ẹ̀mí àgbà ò ní sọnù. Ọlọ́run á gba gbogbo ògo, Ọlọ́run á darapọ̀ mọ́ ìrìnàjò rally yẹn. Á bá wa bẹ̀rẹ̀, á bá wa ṣe láàárín, á bá wa parí ẹ̀. Ẹ ṣé o, bàbá mi, ẹ kú ètò.
Ètò ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣé o dà.
Bucharest òun lẹ́ ń wò yìí. Àníṣe àwa kọ́ la máa kọ́kọ́ ṣerú ẹ̀. Ẹ má yẹ kọ́ dẹ́rù bà yín. Mo máa ń sọ pé Bọ́lẹ̀ Kájà Media la máa dẹ́rù bà yín. We expect everybody láti change DP wọn sí nation flag wa. Gbogbo ẹni tó bá ní Facebook account, tó ní YouTube account, kó ní kinní kan, ẹ change DP yẹn. Yàtọ̀ sáwọn tó yẹ pé tá a bá lọ change ẹ̀ nísìn, ó lè get, everybody can get confused pé ibo ni Kóìkì wà, àwọn ò rí Kóìkì mọ́. So difficult fúnra wa láti change àwọn DP yẹn. But lórí status wa, I might also update that as well. But gbogbo everybody, ẹ change DP yín. This is not the time for joke. Ẹ ṣé gan, ìyá wa Yẹni. In fact, MOA said the declaration favours CSI because we are no more Nigeria, so there is no right to arrest him. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ wo èrò tá à ń sọ lélẹ́yìí o. Ẹ wo èrò, ẹ jẹ́ release audio yẹn. Kọ́lọ́n jẹ́ kíró èrò báyìí kó jáde ní gbogbo ilẹ̀ Yorùbá, kẹwàá wo ohun tí ó máa ṣẹlẹ̀ lágbàáyé. Meeting point interchange láti máa pàdé ní aago 10 gbáko. Gbogbo ẹni tó bá lè dé Ogun State ní àtọ̀la, ẹ tètè máa débẹ̀. Ẹ ló kọ́là. À ń gbọ́ yín o. Àwa nìyẹn. Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ náà ni pé tí ọmọ tó pọ̀ tán nísìnyí tí wọ́n sọ ní pé káwọn èèyàn bọ́ síta, ká má jẹ́ ká bẹ̀rù. Ṣé ọ̀rọ̀ sáà lèmi sọ fẹ́ kẹ́ bàbá kẹ́ polówó yẹn tó dábàá yẹn máa sọ fún wa pé máa pa wọ́n o, tá a bọ́ta àmì pa wọ́n, ọlọ́pàá pa wọ́n o. Ẹ sọ báwọn yẹn kò sí ẹ̀ka tó pẹ́ nìkan kan wọn ò tó bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ sáà lèmi sọ jẹ́ káwọn èèyàn bá ní ẹ̀ lẹ́ẹ̀tì àwọn èèyàn tó káwọn èèyàn lè jáde dáadáa.
Ó dà.
So ẹjọ́ òun náà bẹ́ẹ̀ ni.
Ok.
Wọ́n á máa sọ, wọ́n á máa sọ̀rọ̀ oríṣiríṣi pé àmọ́ fún máa pa yẹn.
Àmì ọ̀páyà bàbá ọ̀páyà ẹ̀jẹ̀ kan irọ́ náà irọ́ ni àgbáyé ní òfin tó di àgbáyé mú sọ ẹjọ́ òfin náà bẹ̀rẹ̀ sọ fáwọn èèyàn. Ọlọ́run fi àjẹ wá o.
Àmín.
Àjàyí la máa já o.
Àmín.
Ọlọ́run á gba Oòduà Nation, Ọlọ́run gbà fún wa o.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Òun náà ni gbogbo akókó tí ń wò yìí, protest in Romania. Ẹ kò ń ṣàwàlà máa kọ́kọ́ ṣerú ẹ̀. Ẹ jẹ́ á tún gbọ́ díẹ̀ níbí báyìí.
Have condemned a government decision to decriminalise some misconduct offences in one of the biggest demonstrations since the 1989 revolution.
Ṣé gbọ́, one of the biggest protests since the revolution. Àwọn ọ̀dẹ̀ ṣe revolution, ẹ̀tọ́ wa làwa ń béèrè fún. Ẹ̀tọ́ ni Ìgbòho ń béèrè fún, ẹ̀tọ́ ni Ìyá Onítìrí ń béèrè fún, ẹ̀tọ́ ni Bàbá Akíntóyè, ẹ̀tọ́ ni gbogbo àwọn leaders, ẹ̀tọ́ ni gbogbo wa ń béèrè fún. Kò síyàn kankan tó ń tìyàn kan pé ẹ jáde, kíyàn kan jókòó sínú yàrá ẹ̀ kó máa sọ fún yín pé ẹ kò lè ṣeé ṣe. Kò sí nǹkan tó ṣeé ṣe, irọ́ ni.
Hello.
Ẹ̀gbọ́n sókè.
Hello, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run wa pẹ̀lú yín. Kí ni mo fẹ́ sọ yìí, mo ti sọ ẹ́ tẹ́lẹ̀, but ìbọ̀tọ́lọ́ dẹ̀ tún ní pé owó kí ni aṣojú wa ṣẹ́rí. Ẹjọ́ sà, mo fẹ́ kí tabali kọ́ọ̀nù hashtag tó yẹ pé ní mímọ́ yẹ kí tábà fẹ́ fi ṣe rally yẹn, kí Twitter gan mọ̀ pé àwọn kan wà níbì kan, wọ́n ṣe rally níbì kan, tó gbogbo èèyàn kó kán ṣe kí ni hashtag yẹn, so wọ́n á lè fi flood kí ni traffic, so àwọn èèyàn tó bá jí ìbò àbá àwọn tí ò ṣe ìbò àbá àwọn tó wà lágbàáyé wọ́n á mọ̀ pé kankan ń ṣẹlẹ̀. So ẹjọ́ sá, tó bá lè kàn orúkọ tá a lè lo hashtag tá a lè rhyme ara mi yé pé àwọn kan sọ gbá, àwọn kan sọ wo orúkọ ẹ̀ láti rhyme, so lórí whether orí Twitter, lórí Facebook, lórí ní tìṣà kó yà yà hashtag, so a lè rhyme orúkọ yà lè mọ̀ pé kankan ṣẹlẹ̀ níbì kan.
Ó dáa.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ jẹ́ ká tún wo irú ìpàdé tá a ṣe yìí ní last year. We need more than this in September, in Saturday.
For that island na black, navy blue check. Jagamo, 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 Jagamo. Just see Igboho, just see Igboho. Igboho, wọ́n gbọ́ tí wà confused. The life is too much. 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 Jagamo, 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 let's go.
So níjọ́ Saturday, we need everyone to be out. Gbogbo àwọn tó bá dẹ̀ fẹ́ jáde náà ní other state wọn, you are more than welcome to do so. Kò sí nǹkan kankan tó ń dá yàn kankan dúró, but the meeting point to kickstart the rally is going to be Interchange ní ìjọ Saturday. Ẹ má yẹ kí àwọn tó jókòó sínú yàrá wọn tí wọ́n fún yín ní gbogbo àwọn explanation yìí. Rally láti rí tó ń ṣe níta yìí. Yes, a mọ̀ pé Nàìjíríà yàtọ̀, but àwọn ìlú kan náà wà brutal, wọ́n brutal ju Nàìjíríà lọ. And let's go back to this one tá à ń wò lọ níbí báyìí. So ẹ má rò pé Nàìjíríà nìkan ni ìlú tó ní skọ́n lórí. Àwọn ìlú kan náà wà tó wà brutal. Romania lélẹ̀, gbogbo àwọn eléyìí náà tó jáde yìí, àwọn náà wọ́n òmìnira ní. So bí àwa náà ṣe ń wá òmìnira làwọn eléyìí náà wà. So ẹ jẹ́ ká máa fi àwọn hashtag kan síta, ká wá wo èwo la máa lò nínú ẹ̀. Màá máa kọ sílẹ̀ tí bá ṣe ń rí wọn, gbogbo wa máa wá agree lórí platform yìí tó bá yẹ pé ìyẹn ni ká lò. So ẹ jẹ́ ká máa fi oríṣiríṣi hashtag síta, àwa decide lé lórí èwo ni ká jẹ́ kó jẹ́. Kò ń ṣe dandan ni pé tí platform mi bá wá tó wá náà wọn ò fẹ́ yẹn, kò matter, but at least àwa ṣe kí ni à á lò yẹn lórí platform tiwa fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa. So ẹ máa mú àwọn hashtag yẹn wá, à á gbé yẹ̀wò láàrin ara wa. Ẹ jẹ́ ká tún gbọ́ fídíò yìí sí lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí lórí ètò yìí. A lè confirm pé a ti sanwó ẹrù tí a sọ pé a fi sanwó ẹ̀. Any other money tó bá wọlé nísìn, it will just be for support towards the rally, and we need a lot, not small money, especially if we want to get it running for the first 24 hours. Ó wà very, very important, and I'm sure you know that the expectation is high. Ẹ fowó sínú central account, ẹ fowó sínú òmìnira account, ẹ support Koiki Media. Ẹ tá bá rí ₦2 million, àmọ́ tá a máa fi ṣe tó jẹ́ pé at least níjọ́ Saturday yẹn, àwọn èèyàn á mọ̀ pé no be wasa, and that's why we are showing that account details frequently. Ẹ tó bá ti rí, ẹ capture ibi tó bá convenient, ẹ send owó sínú ẹ̀, and we can start mobilizing latest by ọ̀la, ó pẹ́ jù Gbogbo nǹkan tá a bá fẹ́ fi ránṣẹ́ sí wọn, kódà bẹ́ẹ̀ ni bá ṣe possible gan, aago 2 ṣe lù ní bíbáyìí ni, aago 3 lù lọ́hùn ni. So we need to mobilize it quickly lọ sí state yẹn láti fi ràn wọ́n lọ́wọ́. And this is just our own platform. We expect all organizations to be doing the same thing. Mo dúpẹ́ lọ́wọ́, mo tẹ̀ ní láti béèrè pé ṣé ìlànà US wọ́n fi nǹkan kan ránṣẹ́ sí wa, a lè mention ẹ̀ lórí live show nísìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ ìlànà United States of America chapter láti orí ẹgbẹ́ wọn tó jẹ́ ẹni tó ń lead wọn. A dúpẹ́ lọ́wọ́ yín. We expect every organization. Eléyìí ń ṣe pé a gbọ́dọ̀ fold ọwọ́ wa báyìí nísìn ká ready fúnṣẹ́. Ẹ jẹ́ ká wo fídíò yìí lẹ́ẹ̀kan sí i.
Protesters in Bucharest have condemned a government decision to decriminalise some misconduct offences in one of the biggest demonstrations since the 1989 revolution. Tens of thousands of angry Romanians claim the passing of an emergency decree on Tuesday will allow corrupt politicians to escape justice.
It's an incredible manifestation of disappointment from these people who feel that they've been cheated, that they've been deceived by the government. The socialist government came to power only one month ago and in one month managed to have 100,000 people, unprecedented since the revolution, on the streets against it.
Critics say the change in the law will reverse Romania's anti corruption fight that has drawn widespread praise internationally.
Je n'ai jamais osé penser.
I never dared to think that this was possible. I've always thought there was some logic, some common sense that would
Ṣe gbọ́, ṣe rí nígbà tá a bá jáde ní activation àwọn àgbáyé máa dá sí. Tá a bá jáde, àgbáyé ò dá sí anything.
lead to a valid law. But when I saw what happened, I knew I was wrong.
Vu ce que s'est passé, je me suis trompé.
Some are calling for the new Social Democrat government of Prime Minister Sorin Grindeanu to resign, while others just want the decree to be repealed.
No, we don't want the government to quit because they promised a lot of things to their voters and a lot of ambition things, and we would like to see that.
Clashes broke out at one point, but these have been largely blamed on football hooligans joining the protests. The government has defended its actions, which also include pardons for some criminals, saying the changes will ease prison
Wọ́n òun ni a fi ń wọ̀nyí látẹ̀kọ́ yẹn, so láti fi jẹ́ kí ẹ mọ̀ pé ní sùúrù pé ní àgbáyé bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run. Ẹ báyìí kí nǹkan fúlù yín, òmìnira ń ṣe tán máa gbé báyọ̀ lórí table. Ẹ mute tẹ́ tún gbọ́ lẹ́yìn yẹn, there's something playing at the background, ẹ jọ.
Hello, hello. Ẹ gbọ́, Koiki?
À ń gbọ́ yín.
Hello, mo kí àwọn brother yìí tó wà ń Warri ló ń pè lọ́wọ́ yìí.
Ok.
Hello.
À ń gbọ́ yín.
Let me I just speak Pidgin. I be na Warri na me, I be Yoruba from Warri.
Okay.
You understand?
Okay.
We be Itsekiri from Warri.
Okay.
See, bros, I no go lie you. I no go lie you. We dey vex for Yoruba side. I dey tell you true. We dey vex seriously. If I tell you say our people don ready, people feel say because say they be minority, they no come, e no be say they no.
They no ready.
Okay, now they dey wait. If Yoruba can put this together, bros, forget, everybody ready. I just tell you the truth. I just say may I cause it's always why they watch your program. They think they vex me seriously. Then they fuck up well. They need to put themselves together, both our leader, everybody. You understand me now?
Wow.
When some people they do all those, I dey watch about that program. Those people said, if once they ready, everybody ready. Not let anybody deceive you. People ready. Nobody want take that country come Nigeria. I dey tell you true. You understand me? You know, say person wey be leader, na people dey look up to. Anything make dem call am, if dem not born that, they call us born bastard. I dey tell you true. Believe me.
Wow.
No be say people just dey look, people ready. No be say na play. Nigeria government no get level as they dey there, so make I just tell you true, bros. Nigeria no get level from here to here. They go bring that country down between 24 hours. I dey tell you the reality. No be say na your mouth. If na lie, make dem try am. You understand me now?
I dey feel you, my brother. I dey feel you.
These people, they are ready. I tell, believe me, Warri, Ughelli, all those territories wey they see so. There are people that are ready. They are ready. Go tell them, they watch. If you say people no dey watch, people dey watch. All the thing one they do, people dey watch, bros. I tell you reality. If they born out, if the thing really play, if you not play for the full country, na lie. Everybody know say Fulani na the enemy when everybody get. So everybody want control. But how they want to start and I be the matter.
Na the matter.
The leaders wey Wey Nigeria go.
Thank you so much. Thank you.
Yeah, believe that. Bros, abeg o, abeg o, we ready o, no be play o, we no play o, seriously o, we ready, we ready. Na real, na reality I dey tell you so. We dey watch everything wey dey play. No be say people no dey watch. People dey underground, dem dey watch wetin dey play.
Okay. All right. Thank you so much. Thank you. God bless you as well. Wow. Those are our people from Warri wey they don talk as well. As I cite every one of you, I greet you. A júbà gbogbo àwọn èèyàn wa pátápátá. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin doctors wa, ẹ̀yin nurses. Let us prepare our mind for eventualities. But the most important thing is a lè wà lórí social media nìkan. We have to be on the ground. Our impact has to also be reflecting on the ground. And that is the reason why I am saying that we need to come out. I need the audio ìsọnù, I need the video ìsọnù. None of the leaders is going to do anything if we don't come out. We need to come out and our followers, our gangan ni. So, and that's all I can say. If you are not comfortable with what we have said, well, there's nothing we can do to you. You have the right not to be comfortable with it. Comfortable with everything is not a must. And that is something that we need to understand. We will fight till the last man standing. We're going to be ending the program in just about a few minutes because we've done 3 hours, 20 minutes. But we'll try and see if we come back later on. You know, as you know, there's still a lot of things that needs to be done behind the scene where people wants to call, people wants to say, "Koiki, 20 bags of water, níbo ni ká send owó yẹn sí, níbo ni ká lọ drop omi yẹn sí," or this and that. Please, where are we going to start from? Ogun State. Láti Ogun State ní interchange ní aago 10 àárọ̀. Our media will be on the ground to do what they do best. I'm going to be sending out a Zoom link later on today. The Zoom link will start from Saturday, where you will be able to join for those of you on the ground, and then you can send us. Well, the way you can be part of the publicity, I don't know whether you're on the ground or you're outside, is to make use of your platform as well. You know, take our videos and put it on your platform if you can. Oh, yes, we've been telling people that we need the Twitter to be activated. Very, very important. I mean, we are live on Twitter, Tabatinlo Software. We are live on two Twitter accounts, Koiki Media and Olayomi Koiki. We need to now increase the hashtag. I know there's a lot of hashtag that has gone through the comment section, but if everybody, I mean, I see African Confidential on Twitter. I see Bashiru Ìyá wa náà, Pastor Ade Sonya. She's always on the Twitter. She takes information and put it there. Everybody has a responsibility. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ṣé Ìgbòho question yẹn is a stupid question to be asking. Ṣé tí Joe Biden bá ń lọ káàkiri, ṣé gbogbo nǹkan lẹ máa ń mọ̀? So all this ṣé Ìgbòho ń bọ̀ yẹn is not necessary. So if that is the question you have been asked to come and ask us here, is a time waster, and we are not interested in that. The most important thing is that everybody needs to be on the ground, especially those of us. I mean, Ogun State alone, kí ni population Ogun State? Ẹ jẹ́ ká tẹ̀sáré wo kí ni total population Ogun State. Let me check on Google. Mo kí àwọn ìyàwó, mo kí àwọn ọmọ wa, mo kí àwọn mọ̀lẹ́bí tó dúró tì wá pẹ̀lú gbogbo ẹ̀yin Ogun State population. So the population in Ogun State is 3.7 million. So if on Saturday, yeah, you have the right to take our videos, download it, and then put it on your platform. Share it, copy it. If Tabari, at least on Saturday, If Ogun State, Ogun State nìkan lélẹ́yìí, kò ń ṣe pé ẹ̀yin tí other state o, Ogun State alone is 3.7 million. So if we say 500,000 bá jáde nínú Ogun State nìkan, 500,000, that is a kickstart. So I'm just picking some of your comments. Àgbà kọ́ mi, má bínú. So I'm just picking comments that is coming through. Yeah, gbogbo ẹ̀yin tẹ́ ń send the audio. I haven't got the time to listen to all this audio, especially now that we're going to be busy. So if you're sending all these big, big, big audio, especially forwarded audio, Mr. Koiki, ẹ lọ gbọ́n kan táwọn kan sọ lórí ọ̀rọ̀ super rally. I don't think you want to send me such at the moment. And I've seen a lot of people that have been doing that in the last 24 hours. We are not interested in such kind of audio. Everybody agrees that the only one option to tell the world is for us to be out in our numbers. So if 500,000 bá jáde níjọ́ Saturday or half a 250,000, I don't know. I mean, why can't we get all the 3 million out? Ká tó sọ pé 1 million bá tẹ̀lé lóṣèlú. Ṣé gbogbo àwọn 3 million tó wà lógùn State, 3.7 million ló máa jáde? I mean, ṣé gbogbo àwọn 3.7 million ló ń support olóṣèlú lógùn State? Tá bá dẹ̀ sọ pé interchange, the moment we have said is Ogun State, activation is all the state in Ogun State and all the surroundings. So that means interchange is just where we want everybody to come. Does not mean that if you think that you can pull 5, 10,000 people in your own local government, why not? Tó bá yẹ pé èèyàn ni ẹni lówó mọ́tò tẹ́ máa fi dé interchange, activate from Saturday is the question. Nọ́mbà wa ló wà lókè yẹn, so gbogbo question tẹ́ ń béèrè ẹ̀bí nọ́mbà wa nìyẹn. So let us all remember that it is now up to us. I will be coming back. Ẹ jẹ́ kí n lọ relax and then I'll come back. We should prepare for everything. Ogun State has 3.7 million. Can 1 million people be out? 1 million people out on Saturday. It will have ripple effect quickly to Lagos and all the other surroundings. So àníri jù bẹ́ẹ̀ lọ ní wákàtí. Gbogbo ẹ tó bá sì fẹ́ support movement yẹn on Koiki Media, one more time, you can screenshot that. That is where you can put your support so that we can also, especially, mobilize whatever based on what we have. The most important thing is to make sure that we can keep our people alive throughout the period of this rally. My name is Olami Koiki, and I say thank you so much to everyone that have joined us. I'll be back again later on. I might tell my team, maybe they might come out before me. It's just 2 o'clock. I'm meant to have a meeting with them as well. It's going to be a lot of work on our side. We hope, rather than everybody trying to pull it down, we should all use every media opportunity to broadcast the message out. That is what everybody should be thinking of. Kò ṣe pé a fẹ́ pull ọ̀rọ̀ rally yẹn down. It is not going to work. So it's as simple as that. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ẹni tó bá dẹ̀ faramọ́ rally, èyí tẹ́ bá faramọ́, ẹ faramọ́ náà ni. But rally, àwa faramọ́, and we will give it everything. All the energy to need, we will push it into it. So my name is Olami Koiki. Have a very good afternoon, and the rest of you that are watching, enjoy the rest of the day. On Instagram, àtẹ̀kẹ́ ìtawà lórí MixLR, mo kí gbogbo yín o.
Àní rí jù bẹ́ẹ̀ lọ. Bye for now. Mo one time one ni o, and here we go.
For that island are black. Navy blue check. Jagama. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The life is too much. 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 Jagama. Jagama. Let's go.
Ọmọ Oòduà. Ọmọ àdúrà, ọmọ àdúrà, ọmọ àdúrà. Yorùbá nation yìí gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ní.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.